Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wà lọ́lọ́gún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ọ̀pọ̀ ọmọ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni, Olódù tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo, àṣẹ tèdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní í jẹ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí Tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn, kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
A very good morning and a welcome to another enlightenment, another awareness. As so many media platforms are talking across the globe, as so many of us are asking questions and bringing the conscious awareness of what is happening, not just to humanity, but what is also likely to happen if every one of us refuse to say something. A lot of people might not understand why we are doing what we are doing, but some individuals might understand. I say good morning and welcome to a very beautiful Friday morning where we will be looking at the awareness, crime against humanity, and why the reason for the Yoruba people across the world. A lot of people might say it's not all the Yorubas that wants to leave the contraction that we call Nigeria. Nigeria is a contraction. Nigeria that is not going to work for you. It is one of the country in the world that you wake up every morning, what if it's fún ìlú yẹn? A lot of people will say, "Why do you want to curse it?" We were never Nigerians until the colonial master came and, as history will say, distorted what we had before as people. We were comfortable. We were learned. We've been doing businesses. We've been doing so many things. We've been traveling around the world. I welcome you to the 21st day of August 2020. The time is coming up to exactly 9 minutes past 7 a.m. here in London, and my name has not changed. The name still remains the same, a very proud Yoruba man. I will use all the energy that I have, regardless of whatever anybody thinks. I will use my time, I will use my own time and my energy to make sure I tell the world the atrocities that is being committed by the Nigerian government. You might not like the way I say it sometimes. Sometimes you might be comparing the reality to the physical being. A lot of people get carried away and leave the main problem that we have, who are the enemies. The enemies that we know also have people that they work with. They have them in Yorubas, they have them in Igbo. And likewise, we know that some enemies are also operating among the Fulanis. One thing we can always tell people is you cannot hold people or the humanity for too long. It doesn't matter how long the evil that has been committed to those people in Nigeria. But one day, something will stop it. And this is what we have all started. I say good morning and welcome. And we will continue to be strong. Ẹni tó bá ní àní dé òun là ní bá. Your wish will always be that this man should not wake up the next day, just like the other presenters across board. You will pray, and those prayers against us evil will not touch us.
Because we are doing what is right for not just humanity, but what is right for the Yoruba people. And I would do everything within my own knowledge to bring them onto the table and we can debate them. People will ask you, "Are you sure pé a máa gba ilẹ̀ Odùduwà yìí?" All you need to just tell them is the crime that is committed every day will allow us to get it, because the bloodshed that is shed every day. Before I came on board, I was having a bit of technical glitch. That's why we couldn't start at exactly 6:30. I was already up. I've been up since 5 without the alarm, because I know this is the best thing we can do to save those that are crying for help. Ìdí tá a ṣe máa máa pariwo, tá a máa máa sọ̀rọ̀ ni pé àwọn tó wà ní Nàìjíríà, tẹ́rù ń bà wọ́n nítorí ìjọba burúkú tó wà níbẹ̀ nísìn, ìjọba tí kò ní ṣàǹfààní fún ẹ̀ ní kúure. Gbogbo yín pátápátá, ògùn ló máa pa gbogbo yín látòkè délẹ̀, látòkè délẹ̀ pátápátá, àfi tí àwọn tó jẹ́ Yorùbá nù wọn bá padà sílé. Tó o bá padà sílé, wọ́n máa bógun lọ ni pátápátá ni. Ẹ̀ ní ṣàǹfààní. Àwọn náà ní kó má ṣépè fún gbogbo yín, àwọn náà ní kó má ṣépè. Inú àwẹ̀ ni gbogbo wa wà lẹ́nu. I hope you are all doing the fasting as we all said. Today is 21st Friday and the first day of our fasting. A máa ma ṣépè fún wọn ní nínú àwẹ̀. Mo ti fẹnu kan anything. Every day you wake up is sad news. Before I came on board, I just received a call where a man that should not have died have literally died after they've spent 500,000 naira because they could not get a COVID-19 test. Ẹ ní ṣàǹfààní gbogbo yín pátápátá, ẹ máa kú tọmọtọmọ ni, ẹ máa kú tọmọtọmọ ni, gbogbo yín pátápátá lẹ máa kú tọmọtọmọ. Aisha Buhari traveled to Dubai. Did she traveled? Did Aisha Buhari traveled because she's not feeling well, or ó lọ ṣe shopping fún ọmọ ẹ̀ tó fi ṣe wedding? Ó máa kú ni, ọmọ ẹ̀ náà máa kú pẹ̀lú ẹ̀ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ní kò má ṣe pé fún wọn. Did she traveled? Because if the intelligence that we are getting is she flew to Dubai to do shopping for the upcoming wedding of her daughter, ó máa kú ni, ọmọ ẹ̀yàn náà ní ṣàǹfààní. Bí ọmọ ọlọ́mọ ṣe ṣàǹfààní, lọ́mọ tiẹ̀ náà ní ṣàǹfààní. We are fully back. Ẹ máa máa wish lọ́kàn yín pé bọ̀bọ́ yẹn kò ní dìde. Ẹ máa máa wish lọ́kàn yín ni. Evil tẹ́ ń commit lójoojúmọ́, ẹ máa máa wish nínú ọkàn yín pé ẹni yìí kò ní dìde láàárọ̀. Aisha Buhari tó ní pé ó lọ fún medical trip, I'm just getting intelligent that pé ọmọ ẹ̀ kan fi ṣe wedding láìpẹ́. Ìwọ wá gbéra, ó lọ Dubai, ọmọ ọlọ́mọ wa ń jìyà, ara ilé ò gbádùn, ọmọ kékeré ò gbádùn, ẹ̀yin gan ní gbádùn látòkè délẹ̀. Aisha Buhari ni mo fẹ́ focus lé láàárọ̀ yìí, torí pé abiyamọ lòun náà, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá dẹ̀ jẹ́ pé abiyamọ tòótọ́ ni, ìwọ wá fẹ́ sọ àwọn ọmọ tiẹ̀ kó máa gbádùn, kíyà jẹ ọmọ ọlọ́mọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa máa wish lọ́kàn yín ni pé kò ní dìde. Ẹ wá sọ gbogbo ọmọ ọlọ́mọ di arúnlẹ̀. Ìwọ wá lọ Dubai, ó lọ ń ṣe shopping trip fún ọmọ ẹ tó fẹ́ ṣèyàwó. I just received a call just before I came on air that another person have died because of the negligence of that shit old country called Nigeria. That we've lost another person that they could have saved after they've spent close to 500,000 naira. 500,000 naira. Wọ́n nítorí pé wọ́n ò lè rí test COVID-19 ṣe. Let me start my Mix LR. We're live on Facebook back. If you want to watch it on Facebook, we are back with Koiki Media Oduduwa page, where you can be able to watch it for the benefit of those that we are told might be struggling to watch us on YouTube and other platforms. We are streaming on different platforms. Take opportunity And share them so that more people will get to know why we must leave that flipping contraction. I don't want to use the F word because I have a lot of children that are watching. But wọ́n máa ṣe jàǹbá fúnra wọn ni. Jàǹbá tí ẹ ṣe fún ọmọ káàárọ̀ òjìrè ó ti tó. I say good morning to those that have joined us. I'm just want to start my Mix LR. Mix LR is for those that are not even having any social media. They can just go in there, it's like a plug-in and they can listen. Mo kí gbogbo àwọn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ lórí YouTube. So we're starting the Mix LR, which, like I said, gives us 3 hours every day.
Here's a YouTube result.
Ǹbẹ̀ iṣẹ́ ṣe tó bá bẹ̀yàn ni a máa ń jẹ́. I say good morning, and I said, and I hope you all remember that we are in fasting mode this morning. We've been announcing it so that kò má tún sọ pé o ò gbọ́ pé wọ́n náà máa gbàwẹ̀ láàárọ̀ yìí. Tó bá dẹ̀ ti fi oúnjẹ kan ẹnu, kò tí ì late, you can just cut it. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ká fi ṣe kínní, torí pé kínní èyí tí a fẹ́ gbà lọ́wọ́ àwọn oníjàmbá yìí, àwọn náà ti ṣiṣẹ́ ibi lóríṣiríṣi. Ẹ bá rò pé wọ́n ṣoògùn, ẹ fi pé gbogbo àwọn tí à ń bá dì yìí wọ́n ṣoògùn, ọ̀ ẹ fi pé wọ́n ò dé nǹkan kan mọ́lẹ̀ tí làákàyè àwọn tó wà nílé ta fi ń sọ pé Oòduà la fẹ́ ṣe tẹ́lómi sọ̀rọ̀ Nàìjíríà. Ẹ rí i pé làákàyè wọn, their faculty of thinking, ó ti wà derail. Ṣẹ́rẹ́yìn tẹ̀ ń jẹ màálù nílé, ẹ jẹ́ máa careful, ẹ jẹ́ stop màálù jíjẹ nílé. Màálù tí ẹ̀ ń jẹ nílé, àwọn tó wà ní Nàìjíríà là ń bá sọ̀rọ̀. Ẹ máa sọ fún àwọn family yín to stop eating the cow. We still gonna have a whole topic broadcast on that, but this morning my focus is on Aisha Buhari. Aisha Buhari that we were told traveled to Dubai on a medical trip. Was it a real medical trip? Let's play the anthem. Then we start the broadcast. We get the three people that will lead us in prayer this morning. We will use the prayer to break the chain. Ẹ máa máa wúro lọ́kàn pé gbogbo tá à ń ṣe yìí, wọ́n fẹ́ tó dákẹ́, ẹnu fẹ́ tó ro wọ́n. But what you don't understand is we will take you all to ICC, International Criminal Court. If you don't know what that is, we are preparing. We won't tell you which person we are already preparing, but job is already ongoing. If you have not signed the petition, I wonder what you need to sign more than that petition and the poll. Èmi ò mọ̀ tẹ́ tó fẹ́ sign jù yẹn lọ, èyí tí a fẹ́ kúrò nínú oko ẹrú. Petition and poll, if you don't know what that means, we will be telling you at the moment. We need everybody to go and sign those petition and poll. It is very, very important. Let's lead the prayer this morning. About mute it, about mute the background delay, please.
Mo ti ẹ̀ ti kúrò ńbẹ̀.
Ọ̀yá, ẹgbẹ́ra ńlẹ̀.
Ah, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọba aláṣẹ láyé, aláṣẹ lọ́run, àràgbá yamuyamu gbọ́nra jìgìdẹrù ṣìkànnà, ọba tí ń jèmi ni má ṣe bẹ̀rù, ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́, ẹlẹ́dàá ọ̀run òun ayé, bàbá tí ń jẹ́ bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, agbẹ́yìnga lówùúrọ̀ yà ṣe yín lọ́ba, agbẹ́yìnga olùẹ̀gbà ọpẹ́ wa o.
Mímọ́. Mímọ́. Àmín.
Ayérayé náà, àwọn ọ̀run ẹ̀ máa gba ẹ̀yìn wa.
Àmín.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àlàáfíà, oore ọ̀fẹ́ pé ẹ mú wa sùn lánàá, ẹ tún mú wa jí lówùúrọ̀ yìí nínú àlàáfíà. Agbẹ́yìnga, ẹ gba ọpẹ́ wa o.
Àmín.
Bàbá, àwa rè níwájú yín ò tó ṣe ẹlẹ́ṣẹ̀. Bàbá, ní gbogbo ọ̀nà tá a ti gbàdẹ́ṣẹ̀ mójú ògo yín bínú, àjogúnbá ìṣẹ́ gbogbo ni ọ̀rọ̀ lọ́rọ̀ lérò níṣe ni, bàbá, ẹ dáríjì wa o. Ẹlẹ́dàá ayé, a béèrè fún agbára ẹ̀mí mọ́, torí pé láìsí ẹ̀mí mọ́, òfo ni ènìyàn. Bàbá, agbára ẹ̀mí mọ́ rẹ tí yóò máa tọ́ wa sọ́nà, tí yóò mú wa ṣàṣeyè, tí yóò mú wa ṣàṣeyege nínú ìrìn àjò tá à ń rìn lọ́wọ́lọ́wọ́ ẹ̀, bàbá, ẹ gbé wọ̀ wá o. Ayérayé, lówùúrọ̀ yìí, a wá pa ohùn pọ̀ gẹ́gẹ́ bí ọmọ rẹ, ọmọ Odùduwà pátápátá, ọmọ ọkọ Odùduwà pátápátá, pa ohùn pọ̀ lówùúrọ̀. Bàbá, ó yá, gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa o. Bàbá, láì jẹ láì mu lónìí la wá síwájú rẹ, a wá kúnlẹ̀ àsunkún sí Ọlọ́run fún láti gbà wá. Bàbá, Ọwọ́, torí pé ó sọ wípé ọwọ́ rẹ kò kúrú láti gbà wá, etí rẹ kò sì wúwo láti gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Bàbá, ó yẹ gbà wá o. Olúwa, ẹ gbà wá nínú kẹ̀kọ́ àwọn pẹyẹpẹyẹ. Bàbá wa rè lówùúrọ̀ yìí, ẹlẹ́dàá ọ̀run ayé, gbogbo ọ̀tá ilẹ̀ ọmọ Odùduwà pátápátá, gbé wọn lé yín lọ́wọ́. Ẹlẹ́dàá ọ̀run wáyé, Olúwa bàbá, lórúkọ Jésù, ó yá máa lù wọ́n ní pàṣán ìbínú rẹ. Ẹlẹ́dàá, máa lù wọ́n ní pàṣán ìbínú rẹ. Tí ilé tó kó wọn gbogbo, ó yá máa lù wọ́n ní pàṣán ìbínú rẹ. Oko ìbànújẹ́ kó bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀ wọ́n lọ. Gbogbo àwọn tán náà wọ́n fẹ́ kó wa lẹ́rú, tán náà wọ́n fẹ́ kó wa lẹ́rú, tán náà àwọn ò fẹ́ ká nísìnyí, gbogbo àwọn tó ń pa àwọn ènìyàn káàkiri, tó ń pa àwọn ènìyàn rẹ kiri, bàbá, lónìí lórúkọ Jésù, Olúwa, bí ọjọ́ òní bá ti ń wọ̀, lórúkọ Jésù, jẹ́ kó máa bá ọjọ́ wọ̀. Mo ní lórúkọ Jésù, bí ọjọ́ òní bá ti ń wọ̀, lórúkọ Jésù, mo ní jẹ́ kí wọ́n máa bá ọjọ́ wọ̀. Àti gbogbo eléyìí pátápátápátá tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, èyí tí wọ́n ní ọmọ ilẹ̀ yìí lára, tí wọ́n ní àwọn ọmọ Odùduwà lára, lónìí lórúkọ Jésù, Olúwa, má jẹ́ ó dìde nínú àìsàn náà. Mo ní jẹ́ kó bá àìsàn náà lọ. Mo ní bí ọjọ́ òní ti ń wọ̀, gbogbo wọn tó wà lórí àìsàn báyìí báyìí, lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Mo ní bí ọjọ́ òní bá ti ń wọ̀ ni mo ní jẹ́ kó máa bá ọjọ́ wọ̀. Lórúkọ Jésù, mo pa á láṣẹ, mo ní jẹ́ kó máa bá ọjọ́ wọ̀. Mo ní lórúkọ Jésù, jẹ́ kó máa bá ọjọ́ wọ̀. Ayérayé, mo ní jẹ́ kó máa bá ọjọ́ wọ̀. Ẹlẹ́dàá ọ̀run wáyé, agbé ilẹ̀ Odùduwà lé ọ lọ́wọ́. October 1st dọwọ́ rẹ̀, torí pé wọ́n lọ́ba tó mọ gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ayérayé nínú àwọn ọ̀run, lórúkọ Jésù, mo pa á láṣẹ, bàbá, ó yá rìn ọjọ́ náà kọjá. Bàbá, torí pọ̀ wọ́n nìkan ló mọ bí ọjọ́ náà ti rí. Bàbá, ẹlẹ́dàá ọ̀run ayé, mo ní kó rin ọjọ́ náà kọjá lórúkọ Jésù. Àbá rí gbogbo iṣẹ́ ibi kíṣẹ́ ibi tí wọ́n ti ṣe sílẹ̀ nítorí ọjọ́ náà, bàbá, lónìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa bà á jẹ́. Mo ní ẹ̀jẹ̀ Jésù máa bà á jẹ́. Ẹ̀jẹ̀ Jésù, mo ní kó máa bà á jẹ́ lẹ́ẹ̀kan sí. Bàbá Ọlọ́run wọn ayé, October 1st dọwọ́ rẹ̀, èyí tá a fẹ́ ṣe protest àti rally, bàbá, lórúkọ Jésù, mo ní kó gba gbogbo ògo lọ́jọ́ náà. Bàbá, mo ní kó ṣíwájú wa lọ́jọ́ náà, mo ní kó kẹ́yìn wa lọ́jọ́ náà lórúkọ Jésù. Mo ní kó gbogbo ilẹ̀ pátápátá, gbogbo ilẹ̀ Odùduwà pátápátá, ẹ̀jẹ̀ Jésù, mo ní mo fi ró ní agbára ní ọ̀la tí wákàtí ìlọ títí ọjọ́ náà. Ẹ̀jẹ̀ Jésù, mo ní mo fi ró gbogbo ilẹ̀ náà ní agbára. Mo ní gbogbo tá a bá rí iṣẹ́ ibi kíṣẹ́ ibi tá a ti ṣe sínú olẹ̀ ni, sínú omi ni, sára igi ni, sínú afẹ́fẹ́ ni, nítorí ọjọ́ náà, bàbá, lónìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, mo ní kó máa bà á jẹ́. Mo ní lórúkọ Jésù, bàbá, tí wọ́n á jẹ́ pé physically náà fẹ́ gbé wa, ẹlẹ́dàá dà wọ́n lédèrú. Olúwa dà wọ́n lédèrú, kó da ọ̀nà wọn rú, dà wọ́n lédèrú. Àìrójú àráyè, ó yá gbé lé wọn lọ́wọ́. Àìrójú àráyè, mo ní kó gbé lé wọn lọ́wọ́. Ayérayé nínú àwọn ọ̀run, bàbá, lónìí lórúkọ Jésù, mo ní bí ilẹ̀ ti lanu bó ti pé Kórà, Dátánì àti Àbírámù mi, gbogbo ọ̀tá Mósè, lónìí lórúkọ Jésù, mo pa á láṣẹ, mo ní ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ọ̀tá ọmọ ilẹ̀ Odùduwà mi lórúkọ Jésù. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ọmọ ọ̀tá ilẹ̀ Odùduwà mi lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Bàbá, ìwọ lọba tó gba àwọn bẹ́rù mẹ́ta nínú iná ìléru, ìwọ lọba tó gba Dáníẹ́lì là nínú ihò kìnìún, ìwọ lọba tó gba Dáfídì là lọ́wọ́ ọ̀tá rẹ̀. Bàbá, lónìí lórúkọ Jésù, ó yá gbà wá tilétilé, gbà wá tọmọtọkọ lórúkọ Jésù, ẹbí tará lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Bàbá, ẹlẹ́dàá àwọn ọ̀wọ́ ayé, Olúwa, Gòláyàtì ó dìde láti fi àwọn ọmọ Ísírẹ́lì ṣe yẹ̀yẹ́ wípé ta ni Ọlọ́run tó fẹ́ gbà wọ́n. Dáfídì dìde, ó ní òun ti ṣetán láti kojú ẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé Gòláyàtì ó wá pẹ̀lú ìgbéraga, ṣùgbọ́n Dáfídì sọ pé òun wá pẹ̀lú orúkọ Ọlọ́run, òun wá bá jà pẹ̀lú orúkọ Ọlọ́run. Ó sì ja ogun náà, ó ṣẹ́ ogun náà. Ìwọ lọba tó fún Dáfídì lágbára tó fi borí Gòláyàtì. Bàbá, lónìí lórúkọ Jésù, gbogbo òmìrán tó dúró bíi Gòláyàtì lórí ọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Odùduwà lónìí lórúkọ Jésù, ó yá, bó ti mìíràn tó bẹ́ẹ̀ náà ni kó ṣe wálẹ̀ tó lórúkọ Jésù. Mo ní kó máa wálẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Bó o ti gbé Dáfídì borí Gòláyàtì lónìí lórúkọ Jésù, Olú ẹlẹ́dàá àwọn ayé, gbogbo àwọn ọmọ ilẹ̀ Odùduwà pátápátá, ọmọ ọkọ ilẹ̀ Odùduwà, lórúkọ Jésù, ó yá gbé wa borí gbogbo Gòláyàtì ògùn ayé wa lórúkọ Jésù. Mo ní kó gbé wa borí gbogbo ogun Gòláyàtì tó dúró tó lóun ò ní jẹ́ àlọ, gbogbo ogun Fáráò tó dúró tó lóun ò ní jẹ́ àlọ lónìí lórúkọ Jésù, ó yá, Olúwa, pa wọ́n lẹ́nu mọ́. Ẹlẹ́dàá, pa wọ́n lẹ́nu mọ́, kò gbàgbára lọ́wọ́ wọn. Ó yá, mú wa kọjá. Bàbá, ìwọ lọ́ba tó mú àwọn Ísírẹ́lì kọjá nínú òkun nígbà tí òkun wá wà níwájú ogun Fáráò sì ń bẹ lẹ́yìn ìwọ Ọlọ́run sọ wípé ìwọ ni bàbá, ó sì la ọ̀nà fún wọn níbi tí ọ̀nà kò sí. Bàbá, lónìí lórúkọ Jésù, gbogbo ibi tí àwọn ọ̀tá wa ti rò pé kò sọ́nà fún wa, ó yá, mú wa lànà kọjá. Olúwa, lànà kó mú wa kọjá. Olúwa, lànà kó mú wa kọjá. Bàbá, gbogbo ibi tó yẹ kí awareness ilẹ̀ Odùduwà agitation ìdé, ó yá bàbá, ó yá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní rìn kọjá. Ọba tó nílẹ̀, ó yá, rìn ilẹ̀ rẹ kọjá. Ọba tó nílẹ̀, ọba tó ní ayé àti ọ̀run, ó yá, rìn ilẹ̀ rẹ kọjá. Awareness Odùduwà agitation, bàbá, lórúkọ Jésù, mo ní kó bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri gbogbo Àgbáyé. Mo ní bó bá ti ń rìn káàkiri gbogbo àgbáyé, kó máa ṣí iye àwọn ènìyàn. Mo ní kí iye àwọn ènìyàn kó máa ṣí. Mo ní gbogbo àwọn ọmọ Odùduwà tá a ti ṣe ibi sí lára nípa ohun tí à ń jẹ ni, nípa ohun tí à ń mu ni. Ó bàbá ẹlẹ́dàá ọ̀run ayé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti gbà wọlé sí wa lára, nípa ọjà wọn títà, nípa èso jíjẹ ni, nípa ohun ọ̀gbìn wọn ni, nípa ti màálù ni, gbogbo iṣẹ́ ibi kíṣẹ́ ibi tí wọ́n ti ṣe gba ohun tí à ń jẹ, èyí tó ti ra wá níyè, èyí tí kò fẹ́ ká dìde lọ́gán wípé a ní láti gba ilẹ̀ tó wa lónìí lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ ibi náà tá a ti ṣe sí wa lára lónìí, ẹ̀jẹ̀ Jésù, mo ní kó máa pa gbogbo ẹ̀rún lónìí. Olúwa, mo ní ẹ̀jẹ̀ Jésù kó máa pa gbogbo ẹ̀rún lónìí. Olúwa, ó yá, ṣí wa níyè. Mo ní àgbàdẹ́sì, mo ní kó bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri gbogbo àgbáyé. Bó bá ti ń lọ káàkiri gbogbo àgbáyé, mo ní iyì àwọn ọmọ Odùduwà nílé lóko, níbikíbi tí a bá wà, torí pé afẹ́fẹ́ kì í fẹ́ kó má kàn gbogbo lára. Mo ní lórúkọ Jésù, mo ní iye wọn kó bẹ̀rẹ̀ sí ní ṣí báyìí. Mo ní kí iye wọn bẹ̀rẹ̀ sí ní ṣí, kí wọ́n mọ̀ pé ah, ilé ti tó lọ, a ní láti gba ẹ̀tọ́ wa. Ẹlẹ́dàá, jẹ́wọ́ agbára rẹ̀. Bàbá wa fi Ọláyọmí Kóìkí àtàwọn tó kù wọn lé yín lọ́wọ́. Ẹlẹ́dàá ọ̀run ayé, Olúwa, ró wọn ní agbára, agbára tí ò ṣe é mú fún ọ̀tá. Ó yá, bẹ̀rẹ̀ sí ní ró wọn, ó yá, bẹ̀rẹ̀ sí ní ró wọn tọmọ tọkọ tẹbí tará àwọn gbogbo lórúkọ Jésù. Ìjì ayé ò gbọdọ̀ gbé wọn lọ. Gbogbo àwọn tí ẹ̀yàn Ọlọ́run tí wọ́n ń lò nípasẹ̀ owó láti ran iṣẹ́ yìí lọ́wọ́ lórúkọ Jésù, Olúwa, má jẹ́ ó kábàámọ̀. Ẹlẹ́dàá, má jẹ́ ó kábàámọ̀ bí wọ́n ti ń mú un jáde lórúkọ Jésù. Jẹ́ kó máa, Olúwa máa fi ọ̀pọ̀ rọ́pò fún wọn, torí pé àbùdí ni tó lókun, àbùdí ni tó lọ́sà lórúkọ Jésù. Mo ní bí wọ́n bá ti ń mú, jẹ́ kí wọ́n máa, Olúwa máa fọ̀pọ̀ rọ́pò fún wọn lórúkọ Jésù. Máa fọ̀pọ̀ rọ́pò fún wọn. Ẹlẹ́dàá, máa fọ̀pọ̀ rọ́pò fún wọn. Wọ́n ní lórúkọ Jésù, mo gbàdúrà fún ìṣọ̀kan lórí ilẹ̀ Odùduwà lórúkọ Jésù. Níbikíbi tí a ti mú ìṣọ̀kan náà lọ pamọ́ sí lónìí lórúkọ Jésù, ọwọ́ ọ̀tún Olúwa ti ṣe agbára, ọwọ́ ọ̀tún Olúwa ti ṣe agbára, ó yá, dìde lórúkọ Jésù. Mo ní kó wá ìṣọ̀kan náà rí fún wa lórúkọ Jésù. Olúwa, wá ìṣọ̀kan náà rí fún wa. Ẹlẹ́dàá, ìṣọ̀kan náà, bàbá, jẹ́ kó jọba. Mo ní nítorí pé ibi tí ọ̀tá ti dúró dè wá nìyẹn. Wọ́n ní ẹ̀wọ̀n òkú ni wọn òkú papọ̀. Bàbá, lónìí lórúkọ Jésù ni mo pa á láṣẹ lórúkọ Jésù, torí wẹ́ẹ́ sọ pé ohunkóhun tí a bá ti pè ní orúkọ yín, ẹ̀yin Ọlọ́run yóò ṣe fún wa. Bàbá, lórúkọ Jésù, mo pa á láṣẹ lórúkọ Jésù. Mo pariwo ìṣọ̀kan, mo pariwo ìṣọ̀kan, wo ìṣọ̀kan níbikíbi tí a lè gbé pamọ́ sí, níbikíbi tí ègún ti lè gbé pamọ́ sí. Ó yá, iná Olúwa kó ti jáde báyìí lórúkọ Jésù. Mo ní iná Olúwa kó ti jáde lórúkọ Jésù. Ìṣọ̀kan, mo ní kó dìde dúró lórí ilẹ̀ Odùduwà. Mo ní ìṣọ̀kan kó dúró lórí ilẹ̀ Odùduwà báyìí lórúkọ Jésù. Mo ní gbogbo ohun tí a bá ti ń ṣe, mo ní orúkọ Jésù, ìṣọ̀kan jẹ́ kó máa dúró lórí rẹ̀, ìṣọ̀kan jẹ́ kó máa dúró lórí rẹ̀. Tá a bá wá rí ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó wá máa fẹ́ gbẹ̀yìn bẹ́bọ jẹ́ pé òun ò ní gbà, bàbá, tó fẹ́ máa tú àṣírí wa kiri lónìí lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀ kó sùn kó má jí mọ́. Mo ní irú ẹni bẹ́ẹ̀ kó sùn kó má jí mọ́. Mo ní irú ẹni bẹ́ẹ̀ kó sùn kó má jí mọ́. Ayérayé, ó yá, gbóhùn wa ní òwúrọ̀ yìí. Bàbá, bí a ti ń lọ nínú àwẹ̀ náà, ẹlẹ́dàá máa bá wa lọ. Bàbá, mo ní kó fọhùn lórúkọ Jésù, mo ní kó fọhùn. Ẹlẹ́dàá, mo ní kó fọhùn. Olúwa, àwẹ̀ tí a gbà lónìí ní gbogbo àgbáyé, bàbá, má jò já sásán o. Ẹlẹ́dàá, má jò já sásán. Mo nítorí pé lẹ́yìn àmì, àmì ló kàn lórúkọ Jésù. Lẹ́yìn àwẹ̀, bàbá, jẹ́ ká rí àmì iṣẹ́ ìyanu rẹ̀. Bàbá, jẹ́ ká rí àmì iṣẹ́ ìyanu rẹ̀. Olúwa, àwẹ̀ òwúrọ̀ yìí, ó yá, fi rin ilẹ̀ Odùduwà kọjá lórúkọ Jésù. Àwẹ̀ ọjọ́ òní, mo ní kó fi rin ilẹ̀ Odùduwà kọjá. Mo ní kó kọjá lórúkọ Jésù. Mo ní ẹgbẹ́ ìbínú rẹ̀ kó wá kọjá lára àwọn ọ̀tá wa gbogbo. Ẹlẹ́dàá, ṣe bẹ́ẹ̀ o. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́, adúpẹ́ torí pé ẹ ti gbà yín lógo, àṣeyín lọ́ba gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Kristi agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you very much, our sister Adeoti. Let's get the remaining prayer in. A very good morning to my brother and Foundation. I could spot you logging in as well. Good morning and welcome on board. Nigeria will break up. It doesn't matter what people tell you that it's not possible. In terms of possible. There are two options on the table. If he doesn't do it diplomacy, it will go the other way around. Kanu méjèèjì ni. Because we are not going to sit down and allow the Fulanis. Have you heard about them working with 20 trucks into Borno? Oh, you have not picked up the news. I will tell you about that this morning. 20 trucks loaded. Truck drove in, kill people, move people away, and you think Fulani are not already coming. They are getting closer, but we will stop them by first telling the world about the atrocities. And if the world refuses to get to know what we want, then the other options will be unleashed. Just the same way they are unleashing the problem on us. But my focus this morning is, ṣé Aisha Buhari lọ fún treatment or ó lọ ra nǹkan tí ọmọ ẹ̀ fi ṣe ìyàwó? Let's get the prayer from the Islamic and the Ìṣẹ̀ṣe, but while we are waiting for that, I will just play the anthem As we move about to start the broadcast this morning.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára.
Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. I say very good morning and a welcome to another Friday. And I hope everybody is in the fasting mode. Fún ẹni tó bá ní àlàáfíà láti gbà, kò ń ṣe dandan. We've announced it, and we are also saying that if you have not remembered to start the fasting, you can still start. Kò bá jẹ́ 12 ló lè gbé dé, kò bá jẹ́ 3 o'clock, ẹni tó bá lè gbé dé 6, it doesn't matter. We've been asking and we've been telling that the world must know that we will hold a peaceful rally. A very good morning to those that have joined. Mo kí gbogbo pásítọ̀ tó ń gbọ́ wa, all the reverend fathers and reverend sisters. I greet all the pastors, both women and men. I'm going to shut that window a little bit because quite a lot of breeze coming through. A kí gbogbo imam tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé àti nínú Nàìjíríà. Mo kí gbogbo yín tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí yín pé asalaamu alaikum. Mo kí gbogbo sheikh tó ń gbọ́ wa. A kí gbogbo university lecturers. I was told by somebody yesterday that we have a lot of our lecturers that are listening. They've not been given the same opportunity as lecturers like the one outside Location 9, as we know it as AKA Nigeria, the zoo, a country that you wake up every day and you swear into that country because of the negligence of the government. And that is why we are saying it doesn't matter what people tell you, "Oh, let us do democracy." No, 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 no. Leave that shit old democracy alone. We're not doing any democracy. Ah, we're interested. We don't want the presidency. We don't want anything. If the people that wants to do presidency call about ní north, we want self-determination, full independent, nothing more than that, and it is non-negotiable. And all the options is part of what we are doing now to bring the conscious awareness of the people of the atrocities and the crime that is committed every day. Have you heard that gun trucks of bandit drove into a town? 20, kò ń ṣe truck ẹyọ kan. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 trucks drove into a community. Àwọn tó fi pa wọ́n pa, àwọn tó máa kó lọ wọ́n kó wọn lọ. Is that a country? And you're telling me, "Oh, we should give them time." Ẹlòmíà ni ẹ no, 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 ẹ ṣe sùúrù pẹ̀lú wọn náà. Ṣèbí àṣẹbẹ̀rẹ̀ democracy òṣìwò. The amalgamation tí wọ́n fi so gbogbo àpapọ̀, ó ti expire láti 2014. I will always play continuous video to just remind you that the danger, ṣe rè pé mi ni mò ń sọ. Let me remind you what Dr. Obadia, the former deputy governor of Central Bank, ẹ fi pé kò mọ̀ tó ń sọ. You think a man like that will come onto A live interview and say that we should be preparing for war next year. Oh, you want to hear? I'm going to play it now. A very good morning. Those watching us on Instagram, I might be moving the camera a little bit so that you can see. Or maybe what I will do is see if I can just switch you straight onto the laptop and then you can just focus watching it from there rather than, let me see. So that is my screen from the laptop. But what I need to do is I might have to leave it like that temporarily so that you are just watching from the laptop rather than watching me, because if you are watching from the laptop, you will be missing a lot of what I'm showing on the screen, because I want to go lórí YouTube. I'm still gonna get something that will be much better, but for now, just bear with me. But at least it just gives you opportunity to monitor the screen of what I'm doing. Okay, maybe I'm gonna move this back a little bit. I don't want it to go too far. So this is the screen that we are using for those watching me, so that when I'm playing anything, then I'm gonna have to remove the cable because it's on charge. Don't worry, this is not this is our own CNN and this is our own BBC, so we don't have to be perfect. The most important thing is message tá a fẹ́ gbé jáde náà ló matter. So don't worry about BBC ló fi máa ṣe choreography. Àwọn ṣe choreography ní bíbá. We want to talk about the message, the atrocities, the killings, and the world is keeping quiet. Gbogbo wọn ṣe bíi tí wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Àwọn intellect, àwọn ọ̀mọ̀wé ṣe lẹ́lòmíì ó ń ṣe bí wà tẹ́ pé n tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yẹn kò kàn òun torí pé òun wà ní Amẹ́ríkà. Kí ló ṣẹlẹ̀ tí kò wọlé kan? Ẹlòmíì wà lamẹ́ríkà, ẹlòmíì wà ní UK, ẹlòmíì wà ní Canada, àmọ́ ọmọ ìyá mi ò bá kú ní Nàìjíríà, kò sí ìtó kan. But àwọn ò ní dúró kí wọ́n kú ká tó sọ̀rọ̀. Àwọn ò ní dúró. We will shout, we will tell the world, we will make sure that the world knows the problem. Is it good in that direction? Okay, all right, let's play this video. Let me pick it out and I'll remind you part of those atrocities.
Which is it? Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
Yes.
That's big.
Yes. Yeah. Okay. How will the government just say, "Oh, it is revenge killing" and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think he would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders.
Ṣé ń gbọ́? Ó ti meet wọn.
One or two who have repented. They have sat down with us.
Ṣé ń gbọ́? Wọ́n bá wọn jókòó.
Not once, not twice.
Not once, Not twice. Wọ́n bá wọn jẹun.
They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria.
Ṣé ń gbọ́?
Boko Haram and the bandits are one and the same thing.
Ṣé ń gbọ́?
They have a sophisticated network.
Ṣé ń gbọ́?
During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown.
Kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ṣé ń gbọ́?
Moving ammunitions, moving logistics, Moving money, and distributing them in different parts of the country.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
They are already in the south, in the rainforest of the south.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
They are everywhere.
Ẹ máa sọ pé wọ́n Nàìjíríà o.
They told us that when they finish these rural killings, they will move to phase two.
Ṣé ń gbọ́? Phase two, phase two yẹn ló ń bọ̀.
The phase two is they will go into the urban cities, going from house to house, Killing prominent people.
Ilé sí ilé. Killing so many people.
I can tell you, this is the game plan.
That is the game plan.
By 2022, they want to start a civil war in Nigeria.
By 2022, Dr. Obadiah Says by 2022 they want to start a civil war in Nigeria. So don't quote me that pé Koiki Media ló sọ pé civil war, torí yẹn lẹ́tún máa gbé nísìn. Orí yín ò pé, gbogbo yín pátápátá, gbogbo yín pátápátá. Wọ́n ń pààyàn lójoojúmọ́, wọ́n ń wọlé, wọ́n ń pọmọ kékeré, wọ́n ń pàgbàlagbà. Ìyẹn ọ̀kan yìí, ìyẹn ọ̀kan anybody, torí people are selfish, wicked, hypocrite. People are quick to judge, but èyí tó ń pa àwọn èèyàn lójoojúmọ́, ṣé ká tó fi wọ̀nyí? Ẹ máa fi wọ̀nyí lánàá. Ṣé sí nìyẹn ṣì wà níbẹ̀? Gbogbo atrocities, ẹ jẹ́ n mú lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ tó ń pè ní genocide, ẹ jẹ́ n mú lọ Rwanda asọ́lànà, Rwanda genocide. Ẹ jẹ́ n tún mú lọ báyìí kẹ́lẹ̀ máa rántí pé nígbà tá a bá ní genocide wà nínú Nàìjíríà, làákàyè lòmíì á ní genocide olówó à ń bẹ̀. Ṣé òun rórí àwọn èèyàn, gbogbo àwọn tó pa lélẹ́yìí sórí skulls? Almost 800,000 people were killed during the 1994 Rwanda genocide. As at now, from the report, which I will be able to tell you, we have a screen now where we will be able to show you different things. And we will remind you of the atrocity of that negligence of the government that you called 419. Some people that are still supporting them, keep supporting them because you are in a safe land. Ẹlòmíràn ní ṣèbí wọn náà wà ní London tó ń pariwo. Ìyẹn lèmi ṣe ariwo tèmi ń pa nísìnyí pé àní ká pín Nàìjíríà, ó yàtọ̀ sí pé ká dúró sínú flipping country tẹ́ ń pè Nàìjíríà. Let me tell you what has been happening. Nigeria genocide. Ẹ̀rí nǹkan tó máa gbé jáde nísìn. These are the reports lately. Is genocide happening in Nigeria as the world turns a blind eyes? Are Nigerian Christian the target of genocide? List of massacre in Nigeria. The violence in Nigeria could end in genocide, both Christians. Ẹ jẹ́ ká ṣí yẹn. At least kò ń ṣe Koiki Media ló tún sọ yẹn nísìn. Report yìí nísìn ó wá látòrí Independent, the New K newspaper. The violence in Nigeria could end in genocide, both Christians and Muslims. Populations need help now. When I need help, we need help now, but the world is keeping mute. Ayé ò kàn wọ́n, kò sí tó kàn wọ́n, àbá kú, gbogbo ọ̀bá kú, àwa tá a bá kú, a máa ṣayé lọ. Ṣé yẹn ló wá da? Ó dìgbà tó bá pa gbogbo atọ́ àbí? Ṣé ó dìgbà tó bá pa gbogbo atọ́? Mò ń bí yín ni o. Torí ẹlòmíì nísìn a máa ní it is not going to happen. Ẹlòmíì nísìn tó bá jókòó báyìí, tó bẹ̀rẹ̀ sí ń ka òyìnbó oríṣiríṣi síta, ẹ máa béèrè pé iṣẹ́ nìyí gbádùn ṣá. Lẹ́ẹ̀kan sí mo kí ẹja gbé wọ́n padà wá sórí screen tèmi. Gbogbo nǹkan ni màá fi wọ̀nyí. We have what it takes now to show us different things. Oh, ṣe fẹ́ wo fídíò díẹ̀ lórí genocide? Let's go back into it. Ìbọn ní screen genocide yẹn wà. Let me go and show you videos just to remind you of some of these atrocities. Rwanda genocide, the shocking aftermath. Ẹ jẹ́ ká kàn play ilé díẹ̀. I'm just picking it at random. Kẹ́ máa sọ òyìnbó. Ẹlòmíì nísìn, tẹ́ bá jókòó pẹ̀lú wọn báyìí nísìn, "Ah, no, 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 Nigeria is going to work." Àwọn èèyàn náà ẹni kò jẹ́ kó work. Ṣé ń rí? Ẹ máa wò díẹ̀. Let's take a little bit out of this, but my focus this morning is Aisha Buhari. I say good morning and welcome on board. We'll talk about the poll and the petition in a minute, but let us watch this a little bit. This was Rwanda.
Every Sunday, Angelique Mukabukisi thanks God for her deliverance. She hasn't much else to thank him for. Her parents are dead, her husband is dead, her two young children are dead.
Ẹ̀ ń gbọ́. A very good morning to all our mothers, our fathers.
Tukagarura amahoro Kristo yatwifurije kuva igihe yabibwiraga abigishwa be ati: "Mbasigiye amahoro."
4,000 people once worshipped every Sunday in Nyamata.
Ishyari n'umujinya.
Of course, the village had a church in those days. It still does, but the living don't use it anymore.
Níbo la ti fẹ́ lò?
One day in April last year, Angelique and thousands of others fled there for sanctuary. There they were found by the Interahamwe, those who attack together. And there, together, they died.
Ṣé ń rí?
Noneho abinjiriye hano batangiye gutema no kujya bakubita abantu nta mpongano.
Ṣé ń rí skulls lẹ́yìn ẹ̀? Ẹ máa sọ pé kò sí kú ní Nàìjíríà ò ṣe ríran, ṣe ń rí?
Barahagarara ati stop.
Eléyìí ò ta yín lára.
Mwikwikora mu nda.
Gbà tó ń ṣe family ẹ̀ ló ń kú, ìyẹn ni kò ṣe ta wá lára.
Bamaze gushiramo rero nibwo batangiye kuza kutwica.
Àbí? Kò ta wá lára tó.
Umwana wanjye uw'imfura, muramukazi wanjye yari amuhetse, Bamutikuye igicumu hano.
Where's my pen? Kí n máa fi highlight. Mo fẹ́ kẹ́ máa rí ibi tí pen mi lọ.
Byo nararebaga. Ahita arerembura mu mugongo, arurutse ashyira hasi.
Where's my pen?
Umutoya nawe bamukereye ijosi hano.
Ṣé ń rí gbogbo tó wà lẹ́yìn yìí?
Mu mugongo.
Orí àwọn èèyàn ni o, orí èèyàn bíi tèmi àti tiẹ̀. Crime against humanity.
There have been massacres in plenty in the tortured history of Rwanda.
Ṣé ń rí?
But this was something different. This was genocide.
Ṣé ń gbọ́? Mo kàn pọ́sẹ̀. Ṣé orí gbogbo orí tó ń rí is the same orí Christian tó ti pa ní Nàìjíríà so far. Mo fẹ́ gbé another screen wá ní so that màá kọ́ fi, or what I'll do is let me just open another source. Let's add another source. So tó bá ní kòkun ẹ̀, let's go back to Ifá. Ẹlòmíì nísìn tó bá ní Google Ifá ni, á ní kò ń ṣe Ifá, bó tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, á dẹ̀ lóhùn. Bó tá bá ní pé Ifá, á ní Ifá ò dáa. Odùduwà is not about any religion. Our own religion will still be there. I just want to show us Kaduna killings, kò wá fi compare sí tí mo fi ń wọ̀nyí nísìn. Images, these are just to remind us. Sórí báwọn náà ṣe ń sunkún, sórí wọ́n ń sunkún, abiamọ abiamọ òtítọ́ ń sunkún. Sórí ràn sórí. These are the same thing that is happening. In tó ṣẹlẹ̀ ní 1994 is already repeating itself and the world is keeping quiet torí pé kò tí ì dọ́dọ̀ wọn tán. You want the world to come and talk about it. Ṣóun rí? So I just want us to ṣòríran. These are all the killings. These are all the killings that have been taking place for years, and people want me and you to continue to tolerate this nasty contraction that you called government. Mo kàn fi lọ mú. Okay, let's play this video. Let's play this one, and then it will go back into the same genocide tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ti ṣẹlẹ̀ rather ní.
Meanwhile, women in the southern part of Kaduna State went almost naked in protest against killings in the area. They took their agitation to the Agwatai Palace in Zango Kataf local government area of the state. They say it's in reaction to a statement from the presidency attributing the attacks to alleged criminality by different factions in the area.
So remember, all this is part of why we need to come out of that shit hole called Nigeria.
The women say To take their cry in the appropriate quarters.
Ṣorí Ṣorí wọn.
The women say they are afraid of what tomorrow holds for them.
Tomorrow is not going to happen if we don't stop it now.
Security expert Kabir Adamu joins me now via Skype.
Bó ṣe máa analyze ẹ̀ lójoojúmọ́ ni. Let us stop that shit hole country. Let us stop and come out of it once and for all.
On the news.
Thank you for having me. Good afternoon.
Thank you very much. Now, from the statement made by the presidency, talking about it is revenge killings,
Presidency. Let me pause this a little bit And let me bring the camera back to my face.
by criminals.
You hear that all the time. Presidency, presidency. Muhammad Buhari that cannot even go from Aso Rock to Moshalasi Jimoh today. Kò ní strength, whether the one that is dead or alive, kí ni ìyàtọ̀? Ìgbà tó tẹ̀ kú, kí ni ìyàtọ̀ ẹ̀? The vice president, Yemi Osinbajo, kept mute like nothing is happening. Your governors are keeping mute like nothing is happening. The politicians are keeping mute. But let me remind you that this is where it will all end up if we all keep mute. Where's the genocide that we were playing earlier? Where's that scene?
Okay, no, it was on scene 6. No, scene 5 rather. So what I'm going to do now, I'm going to remove the eye on that. And then, can you see what is happening now? I hope everybody can see it clearly. That when Koiki Media is shouting, when Gbedu Magazine is shouting, Oshatola is shouting, all the other presenters are saying that genocide is getting closer into that shit old country. You all are joking. It's going to happen soon. Let us roll this video a little bit more.
Planned and deliberate, authorized from the top, widespread, ruthless.
I say good morning to all our Biafra brothers and sisters.
For nearly a year, investigators from the UN High Commission on Human Rights have been counting the bones, measuring the graves, interrogating the survivors.
Good morning, everybody, and welcome on board.
Document the genocide completely. We're talking about what could easily be a million people, and we're talking about 4 months.
Ẹ ṣe ẹ jẹ́ ẹ ṣe ẹnu wọn ṣe ń ṣe yànmọ̀yànmọ̀yàn nísìnyí o. Eléyìí nísìn ó ń ṣe ẹnu ẹ ń ṣe yànmọ̀yànmọ̀yànmọ̀. Let me bring it back to my own face. Ṣẹ̀rẹ́ ẹnu ẹ̀ tó ń ṣe yànmọ̀yànmọ̀yànmọ̀ nísìnyí o. We are shouting already pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Wọ́n rí ṣe sísìn o. United Nations dákẹ́ bí ìgbà tó yẹ pé n tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yẹn ó tẹ́ wọn lọ́rùn. EU wọ́n dákẹ́, America dákẹ́, Great Britain dákẹ́, France dákẹ́, Germany dákẹ́. But because kò tí ì dé ibi tí 1 million people, ṣé ó dìgbà tí 1 million people tó bá pa 1 million people kó tó sọ̀rọ̀? Ṣe bẹ́ẹ̀ ni ṣe ń dùn yàmàyàmàyàmàyàmàyàmà, ṣe bẹ́ẹ̀ ni ṣe ń dùn bẹ́ẹ̀ tó jàkàrà? Because gbogbo tá à ń pariwo nísìn, they are putting like pé kí ló ń sọ bẹ́ẹ̀ yẹn, ẹni tó ń sọ yẹn kò matter. But already we have that problem. Let me go back to our own. Èyí tó ń sọ yìí nísìn, ẹ jẹ́ á padà sórí tọ̀dọ̀ tiwa. Ṣe ríran, ẹ jẹ́ n roll fídíò yẹn sí.
Who are carrying out these activities on religious grounds. As a security expert, is that what you see? Because this reason given by the government led to the women protesting almost naked.
Wọ́n ní protest naked.
Firstly, I would like to state that my heart goes out to all the victims, their loved ones, and every well-meaning.
I say good morning once again to everyone that have joined us.
In Southern Kaduna,
We have been watched on YouTube, Facebook, Twitter, MixLR, and I'm not sure whether I have started my Twitch.
Now,
Twitch is the one that is used by the young children.
There is a history.
All our children that are playing video game, they will start seeing my video uploaded on Twitch.
Which is more than a decade ago, and then of course into
If you're wondering where we are on Facebook, you can type in Koiki Media Oduduwa.
I think,
I say good morning to everyone that have joined us.
A single reason for There are so many
on Instagram. Crime against humanity
that have contributed to the crisis in Southern Kaduna. One of them, I think, is unfortunately governance.
Let me pause that and take us back to where that white man was talking. Tó ń sọ òyìnbó pẹ̀rẹ̀. This was genocide in Rwanda. My focus this morning is Aisha Buhari. As I continue to talk about this, was she in Dubai on a real medical treatment, or she has just gone to do shopping for the upcoming wedding of her daughter?
You don't have trains to drive those guys in there. You got people going out with handheld weapons, the majority, and killing with their biceps, if you like. So it's an amazing thing that happened here, and for us it's very important that it's very, very well
We are already in part 98 of Nigeria Will Break, whether you like it or not.
It's now over a year since the people in this church and hundreds of thousands of others.
The same way churches are being massacred, Christians being massacred, is the same thing you've just been watching there. But the international community that people should be shouting on to make sure that Nigeria does not turn into another genocide and they can break us out quickly so that we can save lives. Mo kí gbogbo deaconess or deaconess, or I hope I pronounce it properly.
All right, but first you'll have to unlock your device.
Ta ló ń bẹ̀ ń ṣe ìwọ máṣíìnì yìí ṣẹ́rí bá ṣe ń sọ̀rọ̀ ifá tí wọ́n ń gbé tẹ́bi bá sọ pé kó bá mi consult ifá ní sẹ́dọ̀ náà ìyẹn ò dáa. Sowore call for revolution now, need to join us in this agitation. Well, I hope so.
Is this an interactive platform? I read all the comments. I say good morning to those watching us on the other side of the globe, all the way from US, Canada, Japan. This is not a movement from UK alone. It is global. Let's talk more on our petition and the poll. Where are we with the petition and the poll? How many people have signed the poll? How many people? Let us quickly do a cross-check. Good morning, Mr. Kayode Marshall. Nigeria is a deceit. Good morning. Gbogbo àwọn tí wọ́n ń wò náà lẹ́yìn tá a bá parí live. Ẹlòmíín bẹ̀rù láti wo program yìí live. Àwọn pé bí a ti Koiki Media bá rórúkọ wọn lè lọ pọ̀ orúkọ wọn jáde jẹ́ kókó má wo live torí bọ̀bọ́ yẹn orí ẹ̀ ti gbálẹ̀. Ẹlòmíín sọ pé orí mi ti gbálẹ̀ torí sórí kọ́tọ́ ẹ̀ ti pè wá tán. But they are stupid because they cannot see the problem that is coming. We have a caller.
Hello, morning.
Good morning, sir.
Yeah. Please, are you ṣé ẹ wà lórí ètò ni?
Okay, We're live.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
You should know that already, Mr. Paul.
Okay.
You asked the same question yesterday.
A máa sọ̀rọ̀ later. Ṣé gbọ́?
All right. I wonder why people always ask if I'm live. Everybody knows we are live every day until I change the time. Everybody knows that. And we will continue to be live. Let us go back to scene 5. These are some of the atrocities that you should be expecting if care is not taken. It's already happening. The report is there already. Let me look at that report. Where is it? Is it on scene 2? Don't worry, I will be moving from one scene to the other. And I can just start another thing if I can't find the one I'm looking for. Don't worry about it. Let's go to the Boko Haram. Àwọn yẹn wá tẹ Boko Haram yẹn wá di, àwọn yẹn ti di, wọ́n ti di nǹkan kalẹ̀ sínú Nàìjíríà. Àwa ń bá àjọ ń bá Boko Haram, àjọ ń bá wọn gbé. Al Jazeera one day ago, ẹ jẹ́ á gbọ́ kí Al Jazeera sọ. At least gbogbo inshallah believe Al Jazeera, ẹ ṣáà believe Koiki Media, àbí? Now that we see Al Jazeera, let's quickly say good morning to those watching us on YouTube. Okay, Lola Kayode, good morning. Omotayo, good morning. Afolarin Timi, a very good morning to you. Pastor Mo, people are very selfish in Nigeria. Benny, all the religious leaders have failed the people. No one is talking boldly about the killings. Maybe they're afraid of the government. I don't know. Amalgamation was a country created by the enemies of black men. This is part of my song coming so soon. Let us know as soon as the song is coming out so that we can promote it. They must allow us to go. B. Bolaji, a very good morning. My brother Tunde Bakari, Mohammed Bagaya, good morning. If I didn't mention your name, do bear with me. I say good morning to every one of you. This is what Al Jazeera is saying. And this was a post one day ago. And armed fighters take hundreds hostages in Nigeria, Borno State. Fighters, ṣé ń gbọ́? Fighters from the Islamic State West African Province, a splinter group of Boko Haram, overrun Kukawa town on Tuesday, 29th of August. Oh no, sorry, 20th of August, which was yesterday. So the question I'm asking everybody is, how long do we need to wait more before everybody's overrun? How long do we need to wait before we are all overrun? Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán before we all cry out, until we are all finished? Èmi ń béèrè lọ́wọ́ wa ni o. I am asking you that is watching this morning, that is talking about one Nigeria. Armed fighters. Okay, I think I've gone too fast. Let's go back a little bit. The phone line is open should you want to contribute into the conversation. The number has not changed. Those watching on Instagram, we have 1 minute 38 seconds. As soon as it's done, I'm going to restart it again. I say good morning. I could say some of the Axobas, even though I've been told a lot of them have been criticizing me on the platform. I will tell you, I don't care whether people like what we are saying. We are talking about humanity here. And if people do not understand that, selfish people all over the world, hypocrites. Let me take you back to scene 5, just to remind you that these are human beings until genocide was taking place and the world kept quiet. I am not going to keep quiet, and we will not keep quiet. So regardless of what people have been saying, With a video that we put out, some few video tó tẹ̀ ti jáde láti 2 weeks ago, làwọn mugunus kan ṣe ń rí ló ń pariwo káàkiri. Hypocrite people all over the place. Ayuba Ibrahim, a very good morning. Mama wa Mary Olugbosun, our leaders have failed woefully. Ah, ní leaders, but the leaders náà wà. Àní wọ́n níyàwó Buhari sẹ́, from the information that I just got. Ó yẹ kí n tẹ̀ lọ gbé picture ẹ̀ jáde. But ó ní fídíò kan tí mo fi wọ̀n wá, but my WhatsApp is loading very slow this morning and I'm not sure why. There's a particular video that I want us to see. And if I don't get that video, what I might do is, there's always the second option. I still have it on my phone. We have people that are keeping mute. Pastors, imam. Ṣé kò kàn wọ́n ni? Ṣèbá àwọn ọmọ ìjọ náà ló ń pa? Oh, because your church is not the one that is affected. Because your mosque is not the one that is affected. And that means you do not have any reason or right to talk about it. Ṣé àwọn pastor tún bẹ̀rù ìjọba ni? Tá bá tẹ̀sọ́ pé àwọn citizen ń bẹ̀rù ìjọba, ṣé àwọn pásítọ̀ náà tún bẹ̀rù ìjọba ni? That's I don't understand. That confused me sometime. But tọ̀wọ̀tọ̀wọ̀ ni màá fi ń kí wọn. Mo mọ̀ pé a lot of them are fully behind what we are saying. Mo fẹ́ fi fídíò kan wọ̀nyí nísìn. These are, and before I play that video, mo fi lọ mú picture ìyàwó Buhari wá. So what I'm gonna do, I'm just gonna open another page quickly, another Google page. And then while I would have loved to play it on the big screen, but I hope my WhatsApp on the laptop will load quickly and then we'll be able to do that. But before that, we can still do other areas. So what I'm going to do now, let me kọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé wá báyìí ná. Then Aisha Buhari. Abiyamọ lòun náà àbí? Ṣé ó lọ sí Dubai fún treatment ni àbí ó lọ ṣe ntí ọmọ ẹ̀ máa fi ṣe wedding ni ó lọ rà? Ó lè jẹ́ nǹkan ló máa jáde lọ rà á, but wọ́n máa gbé wá. Ẹ mọ̀ pé àwọn eléyìí nísìn tó bá lọ Dubai, you don't ẹ rò pé you think people will see Aisha Buhari on the street of Dubai? Are you kidding me? Jẹ́ kí picture wà bẹ́ẹ̀ kẹ́ lè máa wojú ẹ̀ dáadáa. Abiyamọ lòun náà àbí? Màá wá fi fídíò kan wọ̀nyí nísìn. Oh, what have I done? Okay, let's go back again. Aisha Buhari. I say good morning to those of you that have joined us already. Aisha Buhari, from information that is reaching me, she might have traveled to Dubai to do shopping for her daughter. Okay, I leave the face like that so you can see it. Ẹ máa wojú ẹ̀ dáadáa. Siniola, Siniola, I hope I pronounced the name very well, or Senior Ola, a very good morning. Oduduwa Sunrise, I'm sure the news on Al Jazeera is carried by any of the mainstream. Ah, ní mainstream media ní Nàìjíríà gbọ́ àwọn yẹn ti wà compromise. Ẹni bá ń dúró pé mainstream media Nàìjíríà lè ti máa gbọ́ in tó ń ṣẹlẹ̀, wọ́n kàn máa sọ mí bit bit ni. We gonna break Nigeria. Wọ́n ti mọ̀ tó ń bọ̀. Ọmọ́tayọ̀, good morning once again. Godwin, good morning. I say good morning. We look, let me tell our Yoruba brothers and sisters that still have this, I know there will always be this kind of hatred among us, but our focus should be that the Biafra are also looking for freedom, just like you are looking for that same freedom. And whether we like it or not, we are both living. Let me even bring my, okay, I know what I'm going to do now. My flag with my Biafra brothers and sisters. Whether you don't know or you know, the same way, tẹ́yìn náà fẹ́ freedom, làwọn náà fẹ́ freedom. I know there's been a lot of histories among the two, but right now, let us come out of this contraction called Nigeria, this fake country that some only few people are enjoying and the rest of the people. This morning alone, another sad news that came while before I came on air. Where's my flag? Okay, I will just... Another sad news of one of our family friend that somebody called me and say the father died because they could not do quickly a COVID test on him. I'll come back to that anyway. So I hope you are seeing this woman. Ẹ wo bó ṣe ń dán gbìnìgbìnì. That is Aisha Buhari, and I'm sure a lot of you know her. She has told us before That that government has been hijacked. But majority of us kept mute like nothing is happening. Good morning, Mike Ola, that have joined us as well on Facebook. Ayo Brown, good morning. Larry Samuel, good morning. I say good morning to all our brothers and sisters from the Biafra. Biafra is not my problem. My problem is the Fulani, but my problem will be the Igbo people that are still supporting the same one Nigeria, just like the Yoruba people that are supporting them as well. Whether they are in politics, whether they are normal people like me, it doesn't matter. They are enemies of me and you. But those, the Biafra that wants to leave, are not our enemies. Sometimes I know, they can come on different platform and they'll put comment and say, "Oh, Yoruba people, you know, don't ready now. Eh? You know, don't ready. We know, we not saying I don't ready now." I hope say that when they give you money, you know, go stop. Oh. Those people are just part of the illiterate out of them. You go and listen to Simon Ekpa and you will know he's an intelligent man. Listen to Mazi Nnamdi Kanu. I know some of what he utters is utterance by calling Yorubas and Yorubas in different ways. A lot of our Yoruba brothers and sisters do not like it. Some of them I do not like as well. But one thing I know is we will break this shit all called Nigeria, whether they like it or not. Two out of these three women that have been joined together, we're like woman. When you marry three women and maybe that one is giving you a problem, this marriage is not working, and we will shut it down. But before we can shut it down, we must create the awareness to the maximum limit. Go and see when Simon Ekpa is watching, is doing his broadcast, 1.8K view. Where are all my Yorubas? The Igbo, you don't have to tell them before they share the broadcast. They know it is the right thing to do when they come onto any broadcast. They know it is the right thing to do. I'm telling you, people will still be telling you, "Oh, we don't know where Koiki Media is." If you know that this is the person that has been talking about what we want, you will go and find that person wherever he is. A lot of people will disagree with you. A lot of people will disagree with us, but always remind them. Let me show you the screen again. I'll come back to Aisha Buhari. I leave that face there. At least I've got her face. Let us enjoy this a little bit. It's not an enjoyment. Okay, we have a caller. Like I said, it's an interactive platform. A very good morning, caller. Your name, where are you calling from?
Bọ́dá mi Kóìkí.
Ẹ káàárọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò.
Adéṣọ̀kan Ọdún Ayọ̀ ló ń sọ̀rọ̀.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín, màmá. Ẹ káàbọ̀ mà.
Ẹ káàárọ̀, yes. Aisha Buhari lèmi fẹ́ ṣépè fún.
Ó yá, ó yá, ó yá, ó yá, gbéra ńlẹ̀.
Orí bó ṣe wà yẹn sìn, ọmọ tó lọ ṣe shopping fún yẹn kò ní jèrè ọmọ yẹn.
Àṣẹ Èdùmàrè.
Torí ọmọ yẹn máa ṣánkú mọ́ ní ojú ni.
Àṣẹ Èdùmàrè.
Àtòun àtàwọn ọmọ yẹn, wọ́n jọ máa kú dànù ni.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn ìyá sílẹ̀ tí wọ́n ń kú lójoojúmọ́, kò sí kankan nínú wọn tó lè jáde tó lè wá sọ̀rọ̀. Àdàbí tó bá jẹ́ wípé kò ń ṣe ara obìnrin, àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe ara ẹ̀ làwọn ọmọ yẹn gbà síta ló. Àwọn ọmọ yẹn máa ṣánkú wọn lójú ni.
Àṣẹ Èdùmàrè.
Tó bá kú láàárọ̀, wọn á kú lọ́sàn-án.
Bó ṣe máa rí nìyẹn.
Bó kú lọ́sàn-án, wọn á kú lálẹ́.
Bó ṣe máa rí nìyẹn.
Bó kú lálẹ́, òru wọn á kú.
Bó ṣe máa rí nìyẹn.
Ìdájí wọn máa kú. Gbogbo nǹkan tán ní ló máa kú.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tán ní pátápátá, gbogbo àwọn tó jẹ́ wípé killings everyday ó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn sọ̀rọ̀, gbogbo wọn ló máa nípìn nínú ẹ̀.
Láṣẹ Èdùmàrè.
Gbogbo wọn ló máa nípìn nínú ẹ̀. Àwọn ọmọ wọn máa nípìn nínú ẹ̀.
Bó ṣe máa rí nìyẹn.
Àwọn ẹbí wọn máa nípìn nínú ẹ̀.
Bó ṣe máa rí nìyẹn.
Kò séyìí kankan tó máa yọ kúrò nínú wọn tí ò ní nípìn nínú ẹ̀. Gbogbo ìdílé wọn ló máa pa wọn.
Wọn ò ní survive ẹ̀.
Ẹ wá láwọn religious leaders yẹn, olórí burúkú sọ bẹ́ẹ̀ pé mo lólórí burúkú ni wọ́n o.
Gbogbo wọn pátápátá.
Olórí burúkú ni wọ́n.
Inú àwẹ̀ la wà lẹ́nu.
Mo fẹ́ kó máa yé wọn wípé kò ń ṣe Koiki Media nìkan ló fẹ́ dáná sun Nàìjíríà. Àwa tá fẹ́ sun àpò.
Bó ṣe rí nìyẹn.
Koiki nìkan ni wọ́n kàn ń rí, àwa yòókù tá a sọ̀rọ̀, àwa lábẹ́lẹ̀ torí a máa dáná sun gbogbo wọn ni.
Agbára Ọlọ́run.
A máa dáná tí àwọn ICC, gbogbo wọn tán bá ti pa wọ́n, tí Boko Haram bá pa wọ́n, ẹ sọ fún wọn pé àwa a máa pa wọ́n, wọ́n máa kú.
Kànnì méjèèjì ni.
Ẹ jẹ́ kó máa yí wọn pé kò sí àjẹsára tán wá lè ní o. Kò sí irú àjẹsára tán níṣẹ́.
Kò ní ṣiṣẹ́.
Wọ́n máa kú.
Wọ́n máa kú.
Torí omi máa tẹ̀ ìwọ̀dí wọn lẹ́nu. Ṣiṣẹ́ ṣiṣẹ́ náà máa ṣiṣẹ́.
Wọ́n máa kú ní gbogbo wọn pátápátá.
Gbogbo ìdílé Yorùbá wọn máa wó.
Wọ́n máa kú ní.
Tó bá lérò pé à ń bá wọn ṣeré, ẹ jẹ́ kó yé wọn pé à ṣeré rárá o.
Èrè kẹ̀.
À ṣeré, èyí tá a dákẹ́ ti tó. Ní nǹkan táwa tara bọ̀ yìí, nǹkan tí a máa bá wọn fà.
Ìtàdákẹ́ ti tó. Fight to finish ni.
Ìrandíran wọn, ìrandíran wọn, wọ́n máa fi pìtàn, wọ́n máa sọ ni.
Wọ́n ì tí mọ̀ tó ń bọ̀.
Bó ṣe wà yẹn, gbogbo àwọn religious leaders yẹn, gbogbo wọn náà ti gbàbẹ̀ tẹ́lẹ̀.
Yẹ̀yẹ́ ló pè.
The spirit of God has left them, has departed from them.
Gbogbo wọn ti gbàbẹ̀ tẹ́lẹ̀. Olórí burúkú ni wọ́n. Tó máa fẹ́ campaign, wọ́n á gbé wọn wá sínú church wọn, wọ́n á ní kán wá gbàdúrà, wọ́n á ní ẹ gbàdúrà fún wọn, àwọn lẹni tí Ọlọ́run ti yàn. Àwọn olórí burúkú. Ṣé nǹkan tí Bíbélì wọn kọ́ wọn nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé Bíbélì sọ fún wọn pé kán rí òtítọ́ ńlẹ̀ kọ́ dẹ̀ má lè sọ? Ṣé Bíbélì sọ pé kán máa rí àwọn tí yà ń jẹ, àwọn tí wọ́n ń pa, tí wọ́n ń pè ní ọ̀kọ́ má lè sọ? Olórí burúkú ni wọ́n. Jẹ́ kó máa yé wọn wípé ọdún ayọ̀ kan ló sọ bẹ́ẹ̀ mo lólórí burúkú ni wọ́n. Ìbínú Ọlọ́run máa dé bá gbogbo wọn ni.
Ó ti dé gan.
Iná ajó ni wọn Ọlọ́run ó máa jó gbogbo wọn ni.
Ó ti dé tán.
Iná ajó ni wọn Ọlọ́run ó máa jó wọn ni. Àní tó bá sùn wọn ò ní jí.
Bó ṣe máa rí nìyẹn.
Ìgbà Ọlọ́run tó ń bẹ̀bẹ̀ fún ẹ̀jẹ̀ ó máa da ẹ̀mí wọn ni.
Bó ṣe máa rí
2020 yìí dẹ̀ ni gbogbo wọn, wọn ní ju 2020 yìí, ilẹ̀ máa mú wọn lọ ni. Ògùn ló máa pa wọn. Tó bá rìn lójú títí, Ògùn máa mú wọn lọ. Tó bá gun flight, wọ́n máa já bọ́.
Àṣẹ Èdùmàrè.
Kò sí nǹkan yòówù kan lè fi máa ṣe agbára. Ibi yòówù kan ti rí agbára, agbára yẹn máa dòkú ni. Olórí burúkú wọn, wọ́n pààyàn lójoojúmọ́ bẹ́ẹ̀. There was never a day tẹ́ máa jí, tẹ́ máa wo orí internet, tẹ́ ní rí bad news.
Bad news.
Kí ló dé?
Bad news, Nigeria.
Láàárọ̀ tí mo tún ṣe jí báyìí, àti tún ti gbọ́ wọ́n tún ti pa àwọn kan ní Katsina, àwọn Igbo Igbo traders.
Bẹ́ẹ̀ni, Katsina, yeah, wọ́n ní ká má sọ̀rọ̀.
Wọ́n ní ká má sọ̀rọ̀.
Wọ́n ní ká dákẹ́.
Ògùn ló máa fẹ̀jẹ̀ wọn wẹ̀.
Bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí
Omi máa gbé wọn lọ ní omi tí ò lọ́wọ́ tí ò lẹ́sẹ̀ á gbé wọn lọ.
Àṣẹ Èdùmàrè, bó ṣe máa rí nìyẹn.
Tó bá ń jẹun, ó máa pa wọn lórí. Tó bá mu, á sá pa wọn lórí.
Bó ṣe máa rí nìyẹn.
Wọn ò tí mọ̀ kankan. Aisha Buhari ó máa fọwọ́ ẹ̀gbẹ́ gbogbo àwọn ọmọ ẹ̀sìn ní kóun fúnra rẹ̀ gan tó kú. Àwa náà bímọ, aṣàbíamọ, àmọ́ bó ṣe ń rí kéèyàn tó máa bímọ.
Ẹ̀yin abiyamọ ni mò ń bá sọ̀rọ̀ láàárọ̀. Bẹ́ẹ̀ ni, abiyamọ tó tọ́.
Àdàbí tó bá jẹ́ wípé kò ń ṣe ọ̀yàn aya obìnrin ní gbogbo wọn mu.
Abiyamọ tó tọ́ ni mò ń bá sọ̀rọ̀.
Àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe irú obìnrin báyìí la fi gbé wọn fún 9 months.
Bẹ́ẹ̀ ni.
Àfi tó bá jẹ́ pé kò ń ṣe abẹ́ obìnrin, òbí obìnrin wọn gbà síta wálé ayé ló kù.
Ẹ bá mi sọ fún wọn.
Àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe ẹ̀yìn wa báyìí, ẹ̀yìn obìnrin báyìí ló fi ń pọn ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Àní tó bá sùn wọ̀ ní jí.
Inshallah.
Èyí tá a tẹra mọ́ yìí, èyí tí gbogbo wa wà yìí, ká a máa jọ rí ni. Gbogbo àwọn tó ń sọ pé Odùduwà yìí, àwọn ò fẹ́ kankan nínú wọn. We don't want any restructuring.
No restructuring.
Torí wọ́n ti ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n sọ nǹkan tó ń fẹ́ gangan.
No election, no restructuring. We must go once and for all.
Ok, fine, àwọn fẹ́ gba rẹ̀ wá tí wọ́n gbà á.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú kán fi àwọn Odùduwà sílẹ̀, kán jẹ́ ká máa bá tiwa lọ. Gbogbo àwọn tó bá ti ń sọ̀rọ̀ restructuring, gbogbo ẹni bá ní ká má ṣe, gbogbo ẹni tó bá sọ pé ká ní sùúrù fún ayé wọn máa bàjẹ́.
Olè ni wọ́n. Bó ṣe máa rí nìyẹn, wọ́n máa bá lọ ni. Bó ṣe máa rí nìyẹn, màmá mi. Gbogbo èèyàn abiyamọ.
Gbogbo ẹni bá ní ká má sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ní ká má sọ̀rọ̀.
Gbogbo ẹni tó bá ní ká má sọ̀rọ̀.
Wọ́n ní ká ṣe sùúrù.
Gbogbo ẹni tó bá ní ká má ṣépè fún wọn.
Wọ́n ní ká ṣe sùúrù.
Gbogbo ẹni tó bá sọ pé ẹ ẹ kíní kan Odùduwà yìí o, àní ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ bá mi sọ fún wọn o. Gbogbo wọn báyìí Ògún máa mú lọ o, ilẹ̀ máa mú wọn ni, àwọn onílẹ̀ máa gbé wọn gbìn ní.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀jẹ̀ wọn làwọn máa fi gbódùdúwà.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀jẹ̀ wọn la máa fi gbódùdúwà.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀jẹ̀ wọn làwọn máa fi gbódùdúwà sẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ẹgbẹ́ tó bá ti ní ànígbà Odùduwà, bẹ́ẹ̀ ni.
Ẹ lè jí lójúmọ́ kan báyìí kẹ́ má gbọ́ pé wọ́n ti pààyàn.
Ṣáwa
Wọ́n ti jẹ ẹran ara èèyàn. Wọ́n ti mú ẹ̀jẹ̀ èèyàn kò wá jẹ wọ́n lójúmọ́. Wọ́n ti ṣe àwọn èèwọ̀ lórí burúkú kan.
Ṣáwa nìkan ni, ṣáwa nìkan ni.
Ẹ̀jẹ̀ wa jẹ wọ́n lójúmọ́.
No, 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 kò jẹ wọ́n Normal ni.
Ẹran èèyàn kò jẹ wọ́n lójúmọ́. Kí ló dé?
Normal ni.
Ẹ wá ní a máa sọ̀rọ̀.
Normal.
Ẹ wá sọ pé ká má sọ̀rọ̀. Ibi tá a dé yìí, kò ń tẹ̀ ṣe bá ń sọ̀rọ̀ nìkan.
Bẹ́ẹ̀ni. Action.
Ẹ jẹ́ kó máa yé wọn. Koiki Media nìkan kọ́ ló ń sọ̀rọ̀ yìí. Koiki Media nìkan kọ́ ló fẹ́ ṣe nǹkan. Àwọn tá a fẹ́ ṣe nǹkan ajú Koiki Media lọ. Ajú lọ. Koiki is just a voice out of a million voice. Koiki is just a voice. We are going to deal with them.
Definitely.
A máa gbà. Obìnrin ni wá, a dẹ̀ máa fi hàn wọ́n.
Aisha Buhari, wọ́n ní ó lọ Dubai, ó lọ ṣe shopping fún ọmọ ẹ.
Aláwọn ọmọ yẹn máa ṣọ́kú mọ́ lójú ni, àwọn ọmọ yẹn máa ṣọ́kú mọ́ lójú ni. Ẹni tó bá gbọ́ Yorùbá kó bá mi translate ẹ̀ fún.
Ẹ̀yin abiyamọ.
Àwọn ọmọ yẹn máa ṣọ́kú mọ́ lójú.
All the children will die. That's what she's saying. She said I should translate for the benefit of those that do not understand.
Kò ní jèrè. She will mourn over her children, all her children, she will mourn them.
Ẹ̀yin abiyamọ ni mò ń pè láàárọ̀ yìí o.
People are dying every day and she's not saying anything about it.
I am calling all the mothers, all the mothers, all the mothers, I am calling you.
They are not addressing that very issue.
Aisha, from what I'm told.
They don't value human being lives. They don't in any way, in any form. She will mourn all her children. She will mourn all of them, one after the other.
It's getting too much. Lives of people.
She will mourn them. She will cry over them. Àwọn bó ṣe rí, gbogbo obìnrin tó bá ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò bá support pé ká gbódùdúwà, àwọn gan máa nípìn nínú ẹ̀.
Bandits kidnap Igbo trader, one other in a fresh attack in Katsina.
Yes.
Let us kill Nigeria.
That was what I saw this morning. That was the fresh news. Recent one this morning.
Let us kill Nigeria. Nigeria is not working for anybody.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé à ń wálé ayé la wálé ayé ni? Kí ló wá ṣẹlẹ̀?
Enough of Nigeria.
Ṣé à ń wálé ayé la wálé ayé ni? We don't want to be part of Nigeria anymore.
Why must we?
We are tired of that contraption. We want to get out of that Nigeria. We want Oduduwa. We are tired.
Okay, let us look at the amalgamation.
We are tired. Our children are suffering in every part of the world. We are tired. We don't want to be part of that Nigeria anymore. Let them know it's not only Koiki that want to get things done.
Nigeria is not working.
We are many and we are getting it done.
Nigeria is not working. Let us shut it down before it kills.
Yes, it's not meant to work. It was not designed to work and it's not going to work.
Let us look at the amalgamation. Nigeria, amalgamation, the fraud.
Wọ́n sọ fún wọn welder tí wọ́n lò tó fi jóra papọ̀ kó tètè pé welder yẹn kó tètè wá wá ẹ sọ fún wọn bẹ́ẹ̀.
The fraud. Lord Lugard created Nigeria 104 years ago. Let us kill it now.
Welder wèrè tí wọ́n pè tó fi wá jó wa papọ̀, welder wèrè tó ń pè tó jó wa, ẹ tètè sọ fún kọ́ ètè wá dissolve ẹ̀. The international communities are keeping quiet.
They're keeping quiet. Amalgamation of 1914.
Very issue. Genocide is being doing, it's going on in Nigeria.
Mamawa Abiyo, we need to kill Nigeria now. Aisha Buhari went to Dubai not on a medical trip, from what I'm told.
Wọ́n wípé àwọn ò gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
They're keeping mute.
Wọ́n lè láwọn ò gbọ́, but they kept mute.
It's getting hot every day.
They kept silent.
Lives is being killed every day.
Let them continue keeping silence. Let them continue. By the time we unleash our own dragon, they will know.
Ohio Aderomu, my brother, good morning.
By the time we unleash our dragon, they will know. We are not joking. We are not here to joke.
This marriage.
What we are saying is we want Oduduwa nation. Enough is enough. We are tired and sick of that nonsense and madness going on in location 9.
Lord Lugard.
We are tired.
Nigeria became an independent state after Lord Lugard joined us together.
We are tired. We are tired.
Enough is enough.
We are tired of that madness. We are tired of that madness.
Thank you, my sister.
We've had enough. We can't continue like this.
We can't continue. I agree.
We can't.
Enough is enough.
We've kept quiet for a very, very, very long time.
Oh, yes, we have kept quiet.
A ti dákẹ́ tó, ẹ jẹ́ kán mọ̀. Ẹ jẹ́ kán mọ̀, brother, brother, ẹ jẹ́ kán mọ̀. A ti dákẹ́ tó.
This is a fight that we are not gonna stop.
Lórí ilé ìta wà yìí. Àjọ máa fi mọ́ra wa ní.
Yes.
Àjẹ́ kó yé wọn wípé ọmọ Yorùbá ni àwa, wọ́n forí tiwa sọlẹ̀ síbẹ̀ ni. Bàbá láwọn ọmọ Yorùbá tí wọ́n ti jẹ́ ọmọ àlè, tó ti jẹ́ ọmọ àlè Yorùbá. Àwọn gan máa bá lọ ni.
Bó ṣe máa rí nìyẹn.
Àwọn ọmọ àlè Yorùbá wọ́n máa bá lọ ni.
Bó ṣe máa rí nìyẹn.
Gbogbo wọn pátápátá wọ́n máa bá lọ ni. Àdàbí tó bá jẹ́ wípé ìwé mímọ́ Bíbélì àti ìwé mímọ́ Quran àti àwọn ìṣẹ̀ṣe, àdàbí tó yẹ kí wọ́n ṣe ní kán ṣe ni wọ́n ṣe ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni. Enough is enough.
Àdàbí tó yẹ kí wọ́n ṣe ní kán ṣe ni wọ́n ṣe ń ṣe.
Good morning, Ebenezer Michael. Welcome on board.
Wọ́n ṣe ń ṣe yìí wọ́n ṣe ń ṣe, wọ́n máa bá lọ ni.
Crime against humanity is taking place in Nigeria.
Wọ́n máa bá lọ ni.
The world is keeping quiet. Let us shout out.
The fact that we are not talking, we are not on here. Talking does not mean we are not talking. We are talking and we want Oduduwa nation.
October 1st rally is getting closer.
They need to give us Oduduwa nation now.
Oduduwa nation now. Nothing more, nothing less.
That is what we want, Oduduwa nation now. We are tired of that contraption. We are tired. We don't want to be part of Nigeria anymore.
Killings every day. Nothing is happening.
We don't want to be part of Nigeria.
Thank you, my sister.
Ẹ máa bẹ́ tó bọ̀. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Thank you. Ashedumare. Thank you. That is our powerful mothers. I am begging all the mothers across the world this morning. I am begging you, where are all the mothers? Ẹ̀yin abiyamọ òtítọ́ dà, abiyamọ fọ̀jápọ̀n. Let's go to another caller. My name is Ọláyọmí Koiki. Ẹ káàárọ̀, bàbá wa Bello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ̀yin bàbá wa, ẹ bá wa dá sétò yìí. Wọ́n máa ń pa àwọn ọmọ wa ní ojoojúmọ́. Ẹ bá wa dá sí, bàbá wa Bello, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ àgbóhùn yín.
Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Oòduà.
Wọ́n ń gbọ́ yín ketekete lórí all over the world.
Lẹ́yìn òde.
A wà ní different platform. Wọ́n ń gbọ́ yín ketekete, ẹ gbéra ńlẹ̀.
Ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ láàárọ̀ yìí láti pe àkíyèsí gbogbo àwọn ọmọ Odùduwà ni.
Ẹ bá wa dá sí.
Yorùbá ló bọ̀, wọ́n ní àgbà ò sí, ìlú bàjẹ́.
Bí baálé ilé bá kú, ilé á dahoro.
Where are all our leaders?
Ọmọ Oòduà.
Elders.
Kò sí àgbà, ẹ má jẹ́ ká tanra wa o. Tó ti bàjẹ́ already.
Ṣé pé kò sí elders mọ́ lẹ́ ń sọ yìí?
Kò sí rárá rárá.
Ah, wàhálà ti dé nìyẹn, bàbá mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹgbẹ́ra lẹ̀ ṣí wò.
Àgbà wà nígbà tí ìlú rí báyìí?
Hey, ìlú dà, ìlú náà dà?
Gbogbo ẹ̀yin baálé ilé tó wá kù nísìn, ìlú yìí ò gbọdọ̀ dahoro. Ẹ gbéra nílẹ̀ kẹ́ dìde.
À ń bẹ̀ yín ni.
Ọmọ Odùduwà, ẹ gbéra nílẹ̀ kẹ́ dìde. Nítorí àfẹlẹ́dùwà ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ yìí, àfi bẹ̀yìn. Gbogbo baálé ilé, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò lọ́balọ́ba, baálé ilé lẹ jẹ́. Kò sí àṣẹ kankan lórí àpèrè tẹ́ jókòó lé kọ̀nà. Baálé ilé lẹ jẹ́, ẹ bá lórí nǹkan kan lórí àpèrè tẹ́ jókòó sí.
These are all the children.
Gbogbo ọba ládéládé nílẹ̀ Yorùbá ni mò ń bá wí o. Gbogbo ọba ládéládé, ẹ gbéra nílẹ̀ kẹ́ dìde. Àpèrè yẹn, gbogbo àṣẹ gbọ́dọ̀ padà sórí ẹ̀. Kò dẹ̀ sí ọ̀nà tó lè fi padà ju pé ká gba Odùduwà nation
Ká gba Odùduwà nation.
Tẹ́ bá dẹ̀ continue láti máa lọ báyìí, ìlú yìí á dahoro mọ́ yín lórí o.
Àdàwòrò.
Ìlú yìí á dahoro mọ́ yín lórí o.
Àdẹ̀fẹ́ kó dahoro, wàhálà wá wá báyìí.
Ládéládé, ẹ gbéra nílẹ̀ kẹ́ dìde láti ja ìjà yìí fún Odùduwà.
Gbéra ńlẹ̀ kẹ́ dìde. Once and for all.
Ìjà òmìnira yìí fún gbogbo wa ni.
Once and for all.
Gbogbo ọba ládéládé, mo bẹ̀ yín nítorí tó lọ́rùn.
Once and for all.
Ẹ dìde láti ja ìjà yìí fún Odùduwà. Ẹ jẹ́ ká gbà, kì í ṣe ìjà ọgbọ́n, kì í ṣe ìjà àdá.
No, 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 no. We must just continue. Bẹ́ẹ̀ni.
Ní ilẹ̀ Oòduà. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni.
Aisha Buhari. Aisha Buhari.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká dìde. Wọ́n ń pariwo lọ́tùn lósì. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká jáde. Wọn kì í múyàn sí. Ìwọ̀nba táwa lè ṣe ní Nàìjíríà ń bíbà, à ń try láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé kí lẹ gbé dání, tó máa ṣe é ṣe ẹ̀ Ṣùkẹ̀ ẹ, àwọn eléyìí wọ́n ẹ̀ lè ṣe nǹkan kan.
Kí lẹ gbé dání, tó máa ṣe é ṣe ṣá.
Ìjọba ti sọ wá aṣíwájú bẹ́ẹ̀. Olórí burúkú wo la aṣíwájú tẹ̀ ń pariwo?
Hey, ẹ bá wa ṣíwọ́ bàbá.
Ta la aṣíwájú tẹ̀ ń pariwo tó ti mortgage life everybody?
Ta la aṣíwájú? Ó ti mortgage life gbogbo wa. Wàhálà wà o.
You still call him aṣíwájú rẹ, you recognize him as your aṣíwájú.
Aṣíwájú for where?
Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó tiẹ̀ jẹ́ aṣíwájú nínú ìrìn àjò yìí. Tó bá wù kó wá, tó bá wù kó má wá, gbogbo ọmọ Oòduà nílé lóko lẹ́yìn ẹ má dákẹ́ o.
Ọmọ Oòduà ni bàbá. Ọmọ Oòduà ni bàbá ń bá sọ̀rọ̀ báyìí. Wọ́n ní kẹ́ má dákẹ́.
Ẹ má dákẹ́ o.
Ilé má ti fẹ́ dahoro báyìí. Ẹ̀yin abiyamọ tòótọ́, níbo lẹ wà?
Sájá síná o, àjà òfura àjà jẹ́. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ fura o.
Ẹ fura ni bàbá ń sọ.
Lójú oorun yín, ẹ má jẹ́ kó bá wa lójú oorun o.
Odùduwà nation.
Ẹ má jẹ́ kó bá wa lójú oorun o. Ìjà àwọn Fúlàní yẹn, má jẹ́ kó bá wa lójú oorun o.
Ó má ti dé tán báyìí.
Ẹ dìde o.
Ẹ dìde ni bàbá sọ. Ẹ ṣé gan, bàbá mi o.
Bàbá mi, Ọlọ́run máa fún yín ṣe o.
Ẹ ṣé gan ni o. Tó ẹ ṣé gan. Bàbá ní kò sí àgbà mọ́. Ẹ̀yin abiyamọ títọ́ ni mò ń bẹ̀, níbo lẹ wà? Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí kí call tó tún wọlé díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù ká kọ́ jẹ́. Mo ti rí miss call méjì kan, but I want to play this video once again. This is part of the reason why we need to shut down Location 9. Let us listen to this.
Are you Igbo or Hausa? Yorùbá ní báwo ni? Kí lẹ̀ ń tà?
Okay, we have a caller. Let's go straight to that caller because it is an interactive platform. Ẹ̀yin lẹ lè tó ẹ bá wa dá sí ẹgbẹ́ra ńlẹ̀.
Káàárọ̀ bàbá mi.
À ń gbọ́ yín kétékété.
Àwọn àgbà máa ní ẹ fura o, ẹ fura o.
Auntie Gladys, I'm gonna call you in a minute.
Onílé tí ó fura olè ní ó kó.
Ah.
Ẹ̀yin àgbà, ẹ wo òwe o. Yorùbá ló mọ́ pa.
Òwe pọ̀.
Ẹ wo ìbẹ̀rẹ̀ ẹ̀.
Òwe pọ̀, ọmọ Yorùbá.
Ẹ wo parí ẹ̀.
Òwe pọ̀.
Ẹ fura o, ẹ fura o, o àgbà tí ò fura olè ní ń kólé wọn.
Kàbíyèsí ẹ.
Mo
Gbọ́ wìnìwìnì. Kí ló ń pọ̀n lẹ́gbẹ̀ẹ́ etí? Kí ló ń pọ̀n lẹ́gbẹ̀ẹ́ ògiri mi? Olè ní ń jẹ́ bẹ́ẹ̀.
Olè ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹrú ìṣe tó dáa, gbogbo ẹ̀yin àgbà. Kò ságbà mọ́, gbogbo ẹ̀yin youth, ẹ dìde.
Ẹ dìde.
Ẹ wo ọjọ́ ọ̀la yín.
Ẹ wo ọjọ́
Kò sẹ́ni tí ò lógo o. Àgbà ògo yín wọ́n tiẹ̀.
Kàbíyèsí ẹ.
Wọ́n fi ògo yẹn wọ́n fi ra ìràpadà tiẹ̀ fún pé kó sì tún lè mọ wà lórí ilẹ̀ ayé fún ọmọ rẹ̀.
Kábíyèsí ẹ.
Wọ́n sì ń pa ìyá tiyín lẹ́kún jayé. Wọ́n ń pa bàbá tiyín lẹ́kún jayé.
Ọ̀rọ̀ rèé o.
Bàbá yín lókun torí yín.
Kábíyèsí ẹ.
Bàtà ń jẹ́ mọ́ lẹ́sẹ̀.
Kábíyèsí ẹ.
Ẹ̀wù ya mọ́ lọ́rùn.
Kábíyèsí ẹ.
Gbogbo ẹni tó bá ní kó mọ yóò tún mọ́ rí ògo rẹ̀ lò láti wákàtí lórí tó ń jẹ́ aṣọ ìyá ara rẹ̀ kó mọ fàyà dànù.
Inshallah. Inshallah.
Wọ́n láyé pé mi ti jata mi ti jẹ pé mo ṣe jí ni. Gbogbo ẹ tó bá ní kí yóò tù kí ọlọ́mọ mọ́ jèrè ọmọ, kí olóbìí mọ́ jèrè òbí ẹ̀. Gbogbo ẹni tó bá wà nídìí òkùnkùn tó tàfà sí ìmọ́lẹ̀, iná ọlọ́ àti òde ọ̀run kó wọn gbèrò ọkàn bẹ́ẹ̀ mi. Gbogbo ẹnikẹ́ni akẹ́dà tó
Wà lórí tó ń tẹ ilẹ̀, tó lóun rìn lórí ilẹ̀, kí ilẹ̀ afọkáyẹrí, ilẹ̀ alákòókò kó mọ gbóná mọ́ láti ilẹ̀ lọ.
Kí ilẹ̀ kó gbé lọ. Aisha Buhari.
Kó mọ gbóná lọ láti òní lọ. Gbogbo ẹni afẹni tí ò bá fi omi kara.
Kábíyèsí ẹ o.
Kò sí bó ṣe lè ṣe, wàá mú mi ni.
Ẹ bá wa dá sí i.
Kò sí bó ṣe lè ṣe, wàá fomi wẹ̀ ni. Gbogbo ibi tí omi gbà wọlé lára rẹ, kó gbàbọ̀dé láti òní lọ.
Àmín.
Tá a bá wá rí ẹnikẹ́ni tí ó lóun fẹ́ dojú ìjà kọ àwọn tó wà ní orí ètò yìí, tó fẹ́ gbọmọ Odùduwà lẹ̀ nínú yàrá, Ṣàngó kó mọ bá wọn jà, Ọbàtálá kó mọ bá wọn jà, Èṣù onílé oríta kó bẹ̀rẹ̀ dà pẹ̀lú wọn láti òní lọ.
Kábíyèsí ẹ. Kó máa bá wọn jà.
Gbogbo ègún tó ń bẹ nínú Quran kó mọ jẹ́ tiwọn láti òní lọ.
Àmín.
Gbogbo ègún tí ń bẹ nínú Bible kó mọ jẹ́ tiwọn láti òní lọ. Wọ́n láṣẹ tí wọ́n fún ọká tó ká fi ń jẹ ọká.
Àmín.
Wọ́n láṣẹ tá a fún ọká tí ọká fi ń jẹ ọká. Gbogbo ẹni tó bá wà nínú òkùnkùn tó ń tàfà sí ìmọ́lẹ̀, idà ọ̀run kó mọ gbé wọn dè.
Àmín.
Ìjọ tó bá ti gbaṣọ lára àlùbọ́sà lọ́ṣọ́ iye ara rẹ̀ ti yà. Gbogbo ẹni bí káṣọ iye ara wọn mọ ya láti òní lọ.
Àmín.
Gbogbo ẹ̀yin abiyamọ, kò sẹ́ni tí ò láṣẹ lẹ́nu o.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ tọ́lọ́run fún ọ ká lọ ká fà wá.
Ẹ̀yin abiyamọ òtítọ́, ń bolẹ̀ wà.
Kò sẹ́ni tí ò láṣẹ lẹ́nu o.
Abiyamọ òtítọ́.
Kò sẹ́ni tí ò láṣẹ lẹ́nu, gbogbo abiyamọ o. Ẹ fi ọwọ́ bọ abẹ́, ẹ fi ọwọ́ lérí ọmú yín.
Abiyamọ òtítọ́.
Gbogbo ẹni tó bá ní kí ni mo ṣe ṣe, ilẹ̀ kó mọ gbé wọn mì.
Abiyamọ òtítọ́. Ẹ̀yin abiyamọ òtítọ́, ń bolẹ̀ wà.
Ẹ̀yin abiyamọ, àṣẹ ń bẹ lára yín o.
Abiyamọ òtítọ́ là ń pè.
Omi ara yín ti ń jáde, ẹ̀jẹ̀ ara yín ti ń jáde tó ń dà lórí wọn, torí pé kò sí gbogbo bí ẹ̀dọ́ ṣe wáyé, abẹ́ obìnrin yóò gbà jáde.
Bẹ́ẹ̀ parọ́.
Ẹ̀yin abiyamọ, níbo lẹ wà?
Ń bolẹ̀ wà.
Gbogbo ọmọ tí ń jáde lábẹ́ yín, wọ́n mú wọn fín, wọ́n fi ń ṣèrà padà fún baba 90 90 something.
Abiyamọ òtítọ́. Mama Daura wọn ló wà ní London, bàbá 76, ọ̀fẹ́ jẹ́ kó kú.
Ẹ̀sìn wò.
Ẹ̀sìn wò.
Wọ́n ló tún rẹ̀ lẹ́nu ọjọ́ 3, wọ́n tún ti mẹ́lòmíràn tún ti fi ṣèrúbọ fún un pé kó fi ṣèrà padà.
Àyìn imagine.
Ẹ̀sìn wò.
Ẹ̀sìn wò.
Ó sì ń jayé ọmọ yín máyé.
Abiyamọ. Jayé.
Gbogbo ẹ̀yà abiyamọ, ẹ dìde.
Ẹ dìde o.
Níbo lẹ wà?
Níbo lẹ wà?
Kò sí tẹ́dá kò fẹ́ nìkan ṣe o. Èmi Àtọ́kẹ́, kò sí tẹ́dá kò fi mi ṣe afẹ́ni tí ó bá fọmọ rẹ̀ kín ló kù, torí pé mi ò ń gbójúlé kankan, ṣùgbọ́n mo gbójú lọ́lọ́. Ọlọ́run tó bá sì gbójú lọ́lọ́ ni kò jogún òfò. Wàláì, táàbà mú òní ọ̀la wọn mọ̀ mú.
Ọ̀la ni.
Wọ́n ń ṣe bí eré ni.
Ṣe bí eré ni.
Wàláì, kò ógo kó Yorùbá o, ẹ gbà bí mo ṣe sọ. Wàláì, ọmọ wọn wọ́n fi kín, ẹbí wọn wọ́n fi kín. Wàláì, kọ́ ọmọ wò bí fíìmù. Gbogbo ẹni tó lọ dúró tó lọ àti rí gbogbo iṣó tẹ só lẹ́yìn o, ìṣọ́ṣọ́ tẹ lọ ṣe lẹ́yìn àti rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ́sọ yín ohun jáde. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ wà ní kọ̀kọ̀ tẹ tún gbàbọ̀dé fún wa. Ilé olùmọ̀lánú gbé yín mì ni. Torí pé wọ́n ní ẹni tó bá dalẹ̀, ìjọ tọmọdé bá dalẹ̀ kọ́ ló mọ̀. Ọjọ́ tẹ bá bú ẹ má bínú, ó jọ bí èwe o. Ọjọ́ téèyàn bá bú ojú wẹ́rẹ́ àbúrò làwọn àgbà ṣe mọ́, ọjọ́ náà kọ́ ní mọ̀. Ọjọ́ tó bá búrò kó wàá mọ̀ pé
Abiyamọ.
A ti rí gbogbo yín o. A ti rí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ ló rùn dọ̀dọ̀ wa.
Kábíyèsí ẹ.
Ẹ lọ sọ fún wọn pé àwọn fẹ́ ìṣọ̀kẹ́ kí ni wọ́n pè?
Restructuring.
Àwọn fẹ́ o.
Mama Peace, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ la etí yín, ẹ̀yin bàbá, àwọn ò fẹ́ o.
One Nigeria.
Ìyà tá a jẹ́ tó pọ̀ tó.
One Nigeria.
No more Nigeria again.
Àwọn èèyàn ní one Nigeria is working.
Ọmọ sọ ẹ̀rọ mọ́ra kan parí.
Adé ò tí mo rí ẹ tó ń pè, ṣe sùúrù, jẹ́ kí màmá wa sọ̀rọ̀ parí délẹ̀.
Wọ́n bí sóni mẹ́jà ní ẹ̀sìn jáde sábà pọ̀ jẹ nìyẹn ni.
Ẹ̀yin
Sábà pọ̀ jẹ nìyẹn ní ẹ̀sìn ẹ̀wọ̀n tọ́jú ọ̀la àwọn ọmọ yín sábà pọ̀ jẹ nìyẹn.
ẹ̀yin abiyamọ ni mo máa ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin abiyamọ Ẹ̀yin abiyamọ ni mo máa ń bá wí.
Sáré bí pa nìyẹn ni. Ẹ̀yin abiyamọ ẹ dìde, ẹ̀yin abiyamọ ẹ má sùn.
Ẹ̀yin Ẹ má sùn.
Ẹ̀yin abiyamọ ẹ má sùn. Ẹ̀yin abiyamọ tó tọ́ tẹ̀ sí abiyagba. Ẹ fún ọjà, ẹ dìde, ẹ sọ fún nílé, ẹ sọ fún lóko, ìyà ìtó.
Ìyà yìí tó.
Ìyà ìtó.
Ó pọ̀.
Ìyà ìtó.
Ó pọ̀.
Kéde.
Ẹ ṣe gan.
Ẹ tiẹ̀ fojú wo. Haúsá fẹ́ lọ, Ìgbò fẹ́ lọ, wọ́n fẹ́ kó Yorùbá lẹ́rú.
Fẹ́ kó wa lẹ́rú.
Níbo? Níbo?
Níbo?
Ogun ọjà Yorùbá. Bàbá kan ti ṣètàn jáde. Bàbá yẹn ní ogun òkó Yorùbá rí. Ó fáwọn ìlú tí wọ́n gbọ́n, ó fi hàn wá. Ẹ wo àwọn bàbá aláàkùn jẹ, wọ́n torí owó ń tọ́jú ọ̀la wọn. Gbogbo yín, ilé ó mú yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Àṣẹ Èdùmàrè.
Àfi tí ò bá sọ́lọ́run lókè ló.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ tàn yín, Ọlọ́run dìde àti dá síjà yìí ni.
Ó ti já sí.
Ọlọ́run fi kòrónà, ó fi wá sẹ́ẹ̀dì kòrónà yẹn, Ọlọ́run mọ̀ fi wá sí sábàbí ní ilẹ̀ wa ni. Ó wá fi gbogbo ìtàkùn jàǹkáríwọ̀ tó lẹ́yìn olórí burúkú ẹ̀ dàbí jàǹkáríwọ̀. Ọlọ́run wa ni tó ibẹ̀ yẹn gangan lọ́lọ́run mọ̀ fẹ́, ibẹ̀ yẹn lọ́lọ́run ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yà abiyamọ, tọ́lọ́ fi wá gbà yín kalẹ̀ nìyẹn.
Abiyamọ. Abiyamọ.
Kòrónà yẹn, ọ̀dọ̀ wa ló ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n lọ́wọ́ ní tóun bá bẹ̀rẹ̀ láti bẹ̀yàwó lórí burúkú yẹn, wọ́n lè fò kán kúrò.
Abiyamọ òtítọ́. Abiyamọ òtítọ́.
Lọ́lọ́run fi wá di gbogbo, ó fi wá di gbogbo ọ̀nà tí wọ́n lè gbà fò. Lọ́lọ́run fi ní jẹ́ n bẹ̀rẹ̀ iṣẹ́ látòkè.
Abiyamọ.
Lọ́lọ́run fi wá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ látòkè, ló fi wá lọ parí èsì ibi bẹ̀ yẹn.
Abiyamọ òtítọ́.
Ẹ̀rí bó ẹ̀rí inú kòrónà, ẹ̀rí yẹ èmi tó ti lọ, ẹ̀rí polówó ni.
Ẹ̀yin abiyamọ òtítọ́, ń bolẹ̀ wà?
Ẹ̀rí pé wọ́n kàn Ẹ̀rí pé wọ́n fọwọ́ pa tálíkà ni, ẹ̀rí polówó ni kòrónà ń pa. Ẹ̀rí.
Ẹ̀yin abiyamọ òtítọ́, ń bolẹ̀ dúró sí?
Abiyamọ, ẹ dìde.
Abiyamọ, ẹ dìde. Ẹ ṣé gan, màmá wa, thank you very much.
Abiyamọ, ẹ dìde.
Ẹ ṣé gan ni.
Yes.
Gbogbo ẹ̀yin abiyamọ ni mo máa ń pè láàárọ̀ yìí, ibo lẹ wà? Ẹ jẹ́ n sáré return àwọn tó ti pè. Mo ti rí ẹ, Ọmọlúkà, ah, Prince, mo ti rí yín, àmọ́ màmá wa kan ti kọ́kọ́ pè mí. Ẹ jẹ́ n kọ́kọ́ pè wọ́n padà. Ẹ jẹ́ á pè wọ́n padà. Call kan ti wọlé tẹ́lẹ̀, call ẹni mo fẹ́ sáré return náà ká tó máa bá ètò lọ. Ok, bí a nọ́mbà yẹn ti busy, ẹ já lọ bí nọ́mbà yẹn ṣe wá léraléra la ṣe máa pè. Ẹ já kọ́kọ́ lọ sí Ondo, ká lọ bá Victor Ọmọlúkà sọ̀rọ̀. Ká pe Victor Ọmọlúkà. Abiyamọ títọ́, genocide is taking place. Wọ́n ní Aisha Buhari kò lọ ṣe treatment, wọ́n ní ó lọ ṣe shopping ọmọ ẹ̀ tó fẹ́ ṣe ìyàwó ni. Ǹjẹ́ òótọ́ ni? Ǹjẹ́ yìí náà ti gbọ́? Victor Ọmọlúkà, bí a fọ́nrán yẹn ọ̀dọ́dọ̀ ẹ̀, ah, ẹni ìfẹ́ login wọlé, ẹ̀jẹ̀ àgbẹ̀ Mr Richard ló ń pè lọ́wọ́lọ́wọ́.
Yes, sir.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Ẹ káàárọ̀, sir.
Kétékété là ń gbọ́ yín. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀, àwa náà ń dá yín lóhùn.
Mo fẹ́ dá sétò.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Hello?
À ń gbọ́ yín kétékété, ẹgbẹ́ra ńlẹ̀.
All right. I want to use this opportunity to like advise everyone, most especially the youth, because àti wá rí wípé it's like our youth, most of them, they are still sleeping. So I want to advise everyone to wake up, wake up from their slumber. There's no time.
There's no time.
There's no time at all. I think this is the right time for us to wake up and then do the right thing, Most especially the publication of the thing.
come out of this contraction.
So àti rí àwọn tí wọ́n tó lọ sí Èkìtì, iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́, but àwọn míì ṣì ń sùn. Tó fẹ́ fi opportunity yìí ké sí gbogbo àwa ọmọ ọ̀dọ́ ní all crooks and corners, most especially the southwest and àwọn tó wà ní Kí gbogbo wa ká tají, ká pass information across sí àwọn tí wọ́n ti gbọ́. So that's just my contribution.
Okay.
And also, I'm praying that God will keep on upholding you to the end.
Amen.
In Jesus' name. Thank you very much.
Amen. Thank you. Let's go straight to Ondo State. A fi máa dárúkọ gbogbo state depending on how hard work they're doing. Wọ́n ń ṣiṣẹ́ lẹ́kìtì ti Bàbá Èkìtì. I'm sure pé a lot of people have been asking me, who is Bàbá Èkìtì? Mo ní kó lọ sórí Google, kó lọ wo Bàbá Èkìtì. Let's talk about the genocide. Let's talk about the crime against humanity. Do not call and be asking who is Bàbá Èkìtì. The most important thing is we have Victor Ọmọlúkà tó ń ṣiṣẹ́ ribiribi ní Ondo State. Òkú àdúró tì wá nílé gbéra ńlẹ̀, Ọmọlúkà.
Ẹ ṣé o, mo kí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà pápátá níbikíbi tí ẹ ti ń gbọ́ mi o.
Wọ́n ń gbọ́ ẹ all over the world.
Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí láti Ondo State bí. Mo fẹ́ gba gbogbo àwa ọmọ Odùduwà nímọ̀ràn lẹ́ẹ̀kan sí ni o.
Gbéra ńlẹ̀.
Kí n dẹ̀ tó lọ bẹ̀, mo fẹ́ kí yín, bọ̀dá mi Kóìkí.
Ṣé.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Thank you very much.
Ẹ kú fọmọnìyàn ṣe.
Thank you.
Ẹ kú iṣẹ́ akin.
Thank you.
Kò ní sú yín.
Àmín.
Kò ní rẹ̀ yín.
Àmín.
Gbogbo àwọn abiyamọ ayé wọn á dúró tì yín.
Àmín.
Wọn á dúró tì wá.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá gbé ọwọ́ ibi sókè sí wa, tó ní tá à ń ṣe yìí kó fẹ́ fojú ibi wò wá, ọwọ́ wọn máa gbẹ dànù ni.
Àṣẹ Èdùmàrè.
Torí ẹni tó dánrú ẹ̀ wò nínú Bíbélì, ọwọ́ yẹn gbẹ ni.
Àmín.
Yẹn jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ Odùduwà, ẹ jẹ́ ká ní àròjinlẹ̀. Ẹ jẹ́ kí àròjinlẹ̀ wa kó ká ní àròjinlẹ̀ dáadáa lórí nǹkan tá ṣe rí. Wọ́n sọ pé ẹnu Yorùbá ò lè kùn. Ẹ jẹ́ ká dójú tì wọ́n. Àwọn tó sọ pé ẹnu Yorùbá ò lè kùn yẹn, ẹ jẹ́ ká dójú tì wọ́n, ká jẹ́ kó yé wọn pé irọ́ lẹ pa o, èké lẹ ṣe o, pé ẹnu Yorùbá ò lè kùn yẹn, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. As a matter of fact, ibi tí Yorùbá bá dé gan báyìí, ó jẹ́ kẹ́rù bà mí pé eléyìí tó sọ pé Yorùbá pẹ́nu ò lè kò yẹn, ẹnu á kò dáadáa tó jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn jẹ́ bí ṣé nǹkan tẹ́mi wá fẹ́ bẹ̀ wá sí jù ni wípé ṣé ara àwọn olóṣèlú tá à ń pariwo wọ̀nyí, ẹ má jẹ́ ká parọ́ fún yín o, they are not ready to support us. Èmi ti ṣe findings mi to an extent tí mo rí i pé they were not ready to support us. Wọn ò lè support láéláé. Mo rí ẹni tó sọ fún mi nínú àwọn tó ṣe ń serve lọ́wọ́lọ́wọ́ yìí, senator kan tó sọ pé, "I am for one Nigeria."
One for Nigeria.
I support the unity of Nigeria. So kò sí nínú wọn. I repeat, none of them are ready to support.
HRA, check your WhatsApp.
Kò sí nínú wọn o.
Kò sínú wọn.
Àwa ní ká gbéra. Mo ti sọ nǹkan tó ṣẹlẹ̀ ní Ghana, ó yìí máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí nígbà tá a bá jà takuntakun, tá a bá gbà tá a fẹ́ gbà. Torí àwọn ẹ̀ náà lè cause delay fún wa. Wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dòdò. Fídíò mi tí mo ṣe last year, bóyá ẹ ráyè wò, àwọn lọ́ọ̀yà ni mo sọ̀rọ̀ sí nílẹ̀ Yorùbá. A fẹ́ máa mú wọn lẹ́yọ lẹ́yọ ní tá a máa bá wọn sọ̀rọ̀. Àwọn táwọn tó pera wọn ní celebrity nílẹ̀ Yorùbá pọ̀. Kí ni impact gbogbo wọn fún wa nílẹ̀ Yorùbá? Tí à ń jọmọdé, tí à ń jàgbà, wọ́n pa kúkú, wọ́n pa dínkù, wọ́n pa ilé tí ògùn, wọ́n pa ilé tó rí jẹ, wọ́n pa ilé tí ò rí jẹ. Gbogbo wọn, wọ́n dúró, wọ́n wò. Mo sọ nínú last video, ẹ sọ fáwọn lọ́yà, gbogbo àwọn lọ́yà ni mo bá sọ̀rọ̀. Kí ni iṣẹ́ tí bàbá Afẹ́ Babalọ́lá ń ṣe?
Kí ni iṣẹ́ tó ń ṣe?
Bàbá yẹn, as with his position, with his status, tó máa ń sọ̀rọ̀ àwọn lọ́yà ní Nàìjíríà lẹ́ni, hardly náà lè fi mú èèyàn kan kó tó mú bàbá tí mò ń sọ yìí. Mò ń sọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀ ní o, ká má sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá, mi ò sure pé wọ́n ṣe ní lọ́ọ̀yà tó sí ní ọ̀rọ̀ ara yẹn nínú iṣẹ́ ológun. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáyé, ẹ̀ mọ̀, ẹ máa já òótọ́ mi, bóyá irọ́ mo pa, bóyá òótọ́. Afẹ́ Babalọ́lá, kí ni iṣẹ́ wọn fún ọmọ Yorùbá? Gbogbo àwọn lọ́ọ̀yà tó pera wọn ní professors of law, ẹ̀yin tẹ́ ní PhD in law, ẹ̀yin tẹ́ jẹ́ senior lawyer, ẹ̀yin tẹ́ pera yín ní activist, kí ni iṣẹ́ yín fún àwọn ọmọ Yorùbá? Àbí gbogbo nǹkan tá a sọ, ṣé gbogbo ẹ̀ ló yẹ kó la ogun lọ ni? With your brain, with your pen, ẹ ṣe jòkó kẹ́ gbéra yín jọ, kẹ́ kọ lẹ́tà, kẹ́ jẹ́ kí lẹ́tà lọ sí UN, kẹ́ jẹ́ kí lẹ́tà lọ sí European Union, kó lọ sí African Union, kó lọ sí ECOWAS, kó lọ Commonwealth.
Kó lọ káàkiri.
Kẹ́ jẹ́ kó yé wọn reason, kẹ́ jẹ́ kó yé wọn reason tá a fi gbọ́dọ̀ pín tó tá tí Yorùbá fi gbọ́dọ̀ lọ.
A fẹ́ lọ.
Síbẹ̀ yín mọ̀wé kọ́ ṣe bẹ́ẹ̀ gbéra yín ní lọ́ọ̀yà? Kí ni iṣẹ́ yín?
Kí ni iṣẹ́ yín?
Àwọn musician, Àtàwọn actor and actress tó pera wọn ní celebrity wọn, mò ń bọ̀ lórí wọn very soon tí mo tún fẹ́ bounce sórí wọn. Gbogbo wọn pápátá ló ní ipa tó fẹ́ kó. Àwa la build wọn náà.
Mo fẹ́ wá fídíò yẹn sílẹ̀.
As a person, kí ni impact yẹn fún ọmọ Yorùbá?
Ọmọlúkà, ṣé sórí page ẹ ló ti ṣe? Mò ń wá fídíò yẹn sílẹ̀ so that tó bá di 9 o'clock tí bá máa dìde.
Orí kìíní àwọn ni mo
Yorùbá World Congress Ireland. Hello. Location 9, location confusion. Ó sì wà níbẹ̀, kò tí ì lọ. Ọmọlúkà, Ọmọlúkà.
Wọ́n wà bẹ́ẹ̀.
Mo ní sórí Yorùbá World Congress Ireland ló ti ṣe àbí? Mo fẹ́ wá, mo kàn fi fa sílẹ̀ sórí màá lè. Ok, ọ̀yà, máa gbéra lẹ̀, máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ.
So very soon, mo ti sọ Sunny Adé, kí ni impact gbogbo wọn? Kollington, àwọn Davido, àwọn Nice tó pera wọn celebrity, kí ni nǹkan tí wọ́n ṣe tí wọ́n tó fi ń ran ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́? Àní kan pé ó fẹ́ anybody now, but ọ̀rọ̀ ẹnu yín nípa orin, nípa nǹkankan, you may change people's mind. Táwọn yà fi ní àròjinlẹ̀ bá ọ̀rọ̀ lọ́mọkùnrin sọ o, ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ẹ jẹ́ ká padà wálé.
Ẹ ká padà wálé.
Kẹ́yìn jẹ kẹ́ ṣe orin kan ra orin yín.
Ẹ kọ́ gbowó.
Rolls Royce, kẹ́ lo private jet.
Ẹ kọ́ wọ òkè.
Òun ló dúró lé lórí.
Kébi máa pọmọ ẹlòmíì, ìyẹn kàn wọ́n.
Kébi sáà pọmọ ẹlòmíì, kẹ́yìn gun Rolls Royce, kẹ́ joyè, kẹ́ jàgbá, kẹ́ jẹ àgbà, gbogbo ẹ̀ ní àwọn dúró sí. Mò ń bọ̀ lórí wọn. So gbogbo wọn pápátá la máa mú lẹ́yọ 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 tá máa fún lọ́rọ̀ títí tọ́lọ́ fi máa gbèjà wa jà. Mo dẹ̀ ń tẹnu mọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáyé, ẹ má sinmi. Ẹni bá màdúrà gbà nínú yín kó máa gbà. A gbọ́dọ̀ bọ́ o, because ogun ti wà nínú ilé o, kì í ṣe pé ogun ń bọ̀ mọ́, ogun ti wà nínú ilé.
Ìbẹ̀wọ̀n lọ́nà pa àwọn ọmọ Igbo kan ní àná, òun náà wò níwájú wa. Bandit killed Igbo trader, one other in a fresh attack in Katsina.
Ogun ti wà nínú ilé, kì í ṣe pé ó ń bọ̀.
Ogun ti wà.
Ẹni tó bá màdúrà gbà kó lọ máa gbà, kó bá mo ní òkè kó máa gùn, kó máa bẹ Ọlọ́run.
Al Jazeera, bẹ́ẹ̀ ni, ogun ti dé.
Ẹni bá mọ ògùn ṣe kó lọ ṣe ògùn ẹ lọ máa ṣe.
Ẹ lọ dira o.
Tó bá mọ ìṣẹ̀ṣe, ṣe sára ẹ dáadáa.
ẹ lọ Lọ ṣe tó bá lè ṣe.
tó Kùránì ló mọ̀ dì ní àwọn àtúrò tó jiná
tó ń gbóná, tó ń gbóná, tó ń gbóná, tó ń yọ eruku.
Lórí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Tó wà nílẹ̀ gẹ́tà sí
A gbọ́dọ̀ dira wa o, ogun ti dé o, kì í ṣe pé ń bọ̀, ó ti wà lé o.
Ṣé ọmọ lóka.
So ìtẹ̀mí fẹ́ sọ lẹ́ni nìyẹn.
Ò ṣe.
Paríparí ẹ̀ ni pé gbogbo yín ẹ fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kójú ti àwọn èèyàn. Ẹ jẹ́ kójú ti àwọn tó sọ pé ẹnu wa ò lè kó, ẹ jẹ́ kójú tì wọ́n.
Bá wa sọ díẹ̀ nínú ètò tó ń bọ̀ ní September ní àdúgbò yín lọ́hùn-ún. Ó yá, gbéra ńlẹ̀.
Lórí program tá a fẹ́ ṣe àti sọ, we want I need láti jẹ́ káwọn èèyàn. Someone call me yesterday kó tó di pé mo lọ síbi program yẹn ní wọ́n pè bẹ́ẹ̀ ní omi fọ́, very close to Ọ̀rẹ́. Wọ́n láwọn ti group ara wọn jọ bẹ́ẹ̀, ó bá wọn ti ń pariwo Odùduwà, ó pé kí n jọ kí wọ́n bá wọn ṣe meeting. By the grace of God, Monday I will be there. So kí ni mo fẹ́ mú jáde ni pé we need to create awareness. Ìyẹn ló mú ká arrange seminar tá a fẹ́ ṣe ní September, which is next month. Ká fi arrange seminar yẹn, and by the grace of God, gbogbo àwọn nǹkan tá a ṣe dà sílẹ̀, a kò fẹ́ káwọn èèyàn wá bẹ̀ lásán, kó má rí kankan wọn tàbí kejì kan lọ tí wọ́n á mú lọ. A fẹ́ kọ́ wọn níṣẹ́ àgbẹ̀, wọ́n ṣe máa máa ṣe ẹdìyẹ, wọ́n ṣe máa máa sin ẹja, wọ́n ṣe máa máa ṣe oyin. Nǹkan mẹ́ta tá a mú ká fẹ́ kọ́ wọn nìyẹn: agriculture, poultry and fishery. Wọn la fẹ́ kọ́ wọn níbẹ̀. Then a fẹ́ kọ́ wọn ní bọ́n ṣe ń design website, website design, ICT and something like that. A fẹ́ kọ́ wọn náà. Then a dẹ̀ máa fi opportunity yẹn bá wọn sọ̀rọ̀ pé ogun ti dé o,
Ogun ti wà lé o, kọ́ múra.
So ìdí nìyẹn tá a fi fẹ́ dọ́gbọ́n ṣe é, tá a fẹ́ fi sọ gbogbo nǹkan tá a plan, a fẹ́ sọ sí gbangba fún wọn gbọ́, so that kó má lọ di pé ọlọ́pàá wa máa disturb wa níbẹ̀ pé kìnìún kan. So a ní pariwo, a kò máa announce ní pé a ní seminar and empowerment fáwọn èèyàn pé kí wọ́n wá síbẹ̀, and that's all. Ìta fẹ́ ṣe nìyẹn. So tó bá débẹ̀, a ṣe training yẹn fún wọn, a dẹ̀ bá wọn sọ̀rọ̀, a dẹ̀ advice wọn, kó ní kálukú lọ kó lọ máa pariwo fáwọn èèyàn pé ogun ti wọlé o, Yorùbá gbọ́dọ̀ dá dúró, a gbọ́dọ̀ gbára wa o. So nǹkan tá a fẹ́ ṣe ni a dẹ̀ máa pín pole yẹn, a máa pín tó ní kálukú máa fill ẹ̀ níbẹ̀, tá a tún fún wọn lọ pé ó yá, bó jẹ́ 10, ìwọ gbà lọ, ẹ fill ẹ̀, ẹ dá padà fún wa, ká compile gbogbo ẹ̀ jọ, hard copy ẹ̀, ká compile ẹ̀ jọ, ká lè send ẹ̀ síbi tó bá yẹ ká send ẹ̀ sí. So àwọn kan tá a fẹ́ ṣe ń bí nìyẹn.
Ọmọlúkà lèmi jẹ́ lẹ́ẹ̀kan sí láti Ondo State ń bí Kò sí tẹ́ni fẹ́ fẹ́ fi ṣe wá.
And we are more than ₦1.2 million àgbà hall. Àwọn àdúgbò àwọn èèyàn jọ fún odidi bíi 3-4 hours, ká máa fún wọn ní So a gbọ́dọ̀ fún wọn ní little little oúnjẹ.
Tí ó mú mi wá síbí lénìí, Ibi tí mo wà yìí wọ́n ń pè ní Automat.
Medical outreach wà nú ẹ̀ náà.
So àwọn tó bá ń débẹ̀, á ṣe ìfúnpá fún wọn àti báwọn dókítà bíi méjì kan sọ̀rọ̀ àti.
Ìwà pẹ̀lú ẹ̀wà.
So àwọn á ṣe ìfúnpá wọn, wọ́n á test wọn, wọ́n á dẹ̀ bàbá dókítà á advice wọn.
Welcome on board.
So wọn bá oògùn tó bá wà nílẹ̀ tá a bá lè fún àá fún wọn. Tí wọ́n bá dẹ̀ sí, wọ́n á fún wọn, á kọ oògùn fún wọn tó máa lọ lò ní tó máa lọ rà wọ́n á lò. So àwọn nǹkan tá a plan tá a fẹ́ ṣe nínú event yẹn nìyẹn.
Ok, ẹni bá fẹ́ get in touch pẹ̀lú ẹ láti mọ interface yẹn, tó ní nọ́mbà tó lè pè é sí fáǹfààní àwọn tó bá fẹ́ mọ̀ nípa ètò yẹn tó dẹ̀ máa ràn wá lọ́wọ́, nọ́mbà wo ló lè pè é sí? Sọmọlúkà ṣì wà bẹ́ẹ̀. Mo ní nọ́mbà wo ló lè, mo mọ̀ pé kọ̀ọ̀kan fẹ́ wọlé fún ẹ lẹ́ẹ̀kan, mo ní nọ́mbà wo làwọn èèyàn lè pè é sí tó bá fẹ́ find out more nípa event tó ń bọ̀ yẹn?
Okay, either direct call or WhatsApp call. Ẹ pè 070.
Ẹ ṣe sùúrù, jẹ́ fẹ́ jẹ́ máa pè sílẹ̀ lẹ́ẹ̀kan sí: 070.
39.
39.
84.
84.
85.
85.
69.
69. Báwa tún pè lẹ́ẹ̀kan sí, Victor Ọmọlúkà lẹ́ ń gbọ́ yẹn. Ó yá.
070. 39. 84. 85. 69.
Tó ẹ, mo ti fi nọ́mbà yẹn sílẹ̀, máa pin ẹ̀. O ṣé Victor, tó mo mọ̀ pé bí wọn náà bí mo náà ṣe ń busy ni wọn náà ń busy. Ẹ tó bá di aago 9 a máa dìde, but àwa play video kan tí mo ti prepare sílẹ̀ fún wa. Ẹ̀yin abiyamọ tó tọ́ mà là ń pè láàárọ̀ yìí. Àti miss call. Ẹ já lọ sí Agége lọ́dọ̀ àwọn tí tèmi ní Agége local government. Ṣé ń rí àwọn ọmọ tí ebi ń pa? Ẹ̀ ń rí ọmọ Buhari? Ṣé ń rí ìyàwó Buhari? Wọ́n ní ó lọ sí Dubai. Nǹkan tá à ń gbọ́ pé wọ́n ní ọmọ ẹ̀ kan fi ṣe wedding ìyẹn lọ́wọ́. Ṣe oròkú wà rí lórí títì Dubai, wọ́n máa gbé nǹkan wá báwọn lè nínú hòtẹ́ẹ̀lì ni. Ẹ ṣe sùúrù, ẹni tó ń pè wá, ẹ jẹ́ àkọ́kọ́ bá wọn sọ̀rọ̀ ní Agége local government. Ó yá, gbéra ńlẹ̀, màmá wa, ẹ gbéra ńlẹ̀, abiyamọ tòótọ́.
Ẹ ṣe ti rí ìjẹ sẹlẹ máa ń kọrin kan wípé torí pé ọ̀rọ̀ abiyamọ ló wà ńlẹ̀, àwọn abiyamọ ayé, àwọn fúnra wọn ti dìde.
Wọ́n ti dìde.
So a ní láti pe abiyamọ ọ̀run. Ìjọ mímọ́ dẹ̀ máa ń kọrin kan because pẹ̀lú ẹ̀mí mímọ́ ni ọ̀rọ̀ ìjọ mímọ́. Wọ́n máa ń kọ́ pé Maria ìyá mímọ́, ṣe lẹ́ni gbẹ́kẹ̀lé wa, ràn wá lọ́wọ́, dáàbò bò wá nítorí ògo rẹ̀. Jésù Kristi ọmọ Ọlọ́run, ṣe lẹ́ni gbẹ́kẹ̀lé wa o, ràn wá lọ́wọ́, dáàbò bò wá nítorí ògo rẹ̀. Holy Michael ajagun ṣẹ́gun.
HRA, check your WhatsApp.
Gbẹ́kẹ̀lé wa, ràn wá lọ́wọ́, gbèjà wa jà nítorí ògo rẹ̀. Àwọn ogun mẹ́ta tí mo pè yìí, torí pé Maria abiyamọ òtítọ́ ni.
Kàbíyèsí ẹ.
Abiyamọ ọ̀dẹ̀ ní lajú ẹ̀ lẹ̀ Kíyà máa jẹ ọmọ ẹ̀.
ìta lùbọ́ kò wọ́.
Òun ni mo ṣe pé Maria abiyamọ mímọ́ òde ọ̀run kó sọ̀kalẹ̀, kó gbèjà wa jà, torí pé a ò ní ẹnìkan. Buhari lọ, ìyàwó Buhari, wọ́n lọ jókòó, ó lọ jókòó sí Dubai, ó lọ ṣe shopping nígbà tí yà ń jẹ àwọn ọmọ ọlọ́mọ, nígbà tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kúnjayé.
Ìyẹn wà Ìyẹn ọ̀kan.
Ó wá ń wá tiẹ̀, ó ń rẹ́rìn.
Ìyẹn ọ̀kan.
Ó ní lónìí lórúkọ Jésù, gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá á máa wò wọ́n báyà, dẹ̀ máa sunkún.
Iṣẹ́ Èdùmàrè.
Nítorí pé ìyà ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n ti padànù, ọ̀pọ̀lọpọ̀ ògo ló ti padànù.
Kábíyèsí ẹ.
Lóòótọ́, tá a bá ní ká wo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lówùúrọ̀ yìí, bí òwe Yorùbá ṣe sọ pé àwọn bóyá kí n lè sọ pé ọ̀rọ̀ mímọ́ tó sọ wípé bí ògo bí orí bórí bá ṣe tóbi tó ló ṣe máa ń fọ́ olórí, bí ògo bá ṣe tóbi tó lógun ṣe máa pọ̀ tó. Nítorí pé wọ́n mọ̀ pé ilẹ̀ Odùduwà ní ògo, gẹ́gẹ́ bí anthem wọn tó sọ wípé àwa ni ògo ìmọ́lẹ̀ adúláwọ̀.
Ìmọ́lẹ̀ adúláwọ̀.
Wọ́n mọ oríṣiríṣi ohun tọ́lọ́run tó fi ṣọ̀rọ̀ sí ilẹ̀ yìí.
Ìwọ ni
Lóòótọ́ ògo la ní, ogun yẹn náà lógun yẹn ṣe pọ̀. Mo wá pa láṣẹ lówùúrọ̀ yìí torí pé Holy Michael ajagun ṣẹ́gun òde ọ̀run ni. Mo pè ọ́ lówùúrọ̀ yìí, Holy Michael, Holy Michael, Holy Michael ajagun ṣẹ́gun òde ọ̀run, mo ní kò dìde lówùúrọ̀ yìí, mo ní kò bẹ̀rẹ̀ sí ní gbèjà wa jà.
Nítorí pé Michael tó bá dojú ogun, ó máa ń jà, ó máa ń ṣẹ́gun. Àwọn ọ̀dẹ̀ lẹ́yìn kan ṣùgbọ́n a ní Ọlọ́run. Holy Michael, mo tún pè é lẹ́ẹ̀kan sí, mo ní kó sọ̀kalẹ̀ sórí ilẹ̀ Odùduwà báyìí, kó sọ̀kalẹ̀ ní wákàtí ọjọ́ wọ̀nyí.
Sọ̀kalẹ̀ ní wákàtí.
Mo ní kó bẹ̀rẹ̀ sí ní jagun.
Àmín.
Mo ní kó bẹ̀rẹ̀ sí ní jagun, bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Mo ní títí títí tí àwọn ọ̀tá ilẹ̀ ọmọ Odùduwà tó máa fi wọlẹ̀, o ò gbọ́dọ̀ dáwọ́ ogun dúró. Holy Michael, mo ní kó bẹ̀rẹ̀ sí ní jà, kó bẹ̀rẹ̀ sí ní jà, kó bẹ̀rẹ̀ sí ní idà ọwọ́ ẹ̀yẹ tó máa fi ń jagun, tó máa fi ń ṣẹ́gun, mo ní kó fà yọ níbikíbi tó wà báyìí lóde ọ̀run. Holy Michael, mo tún pè é lẹ́ẹ̀kan, mo ní kó dìde, idà ọwọ́ rẹ tó máa fi ń jagun, tó dẹ̀ fi ń ṣẹ́gun, mo ló yá fa ọkọ̀ náà yọ báyìí. Mo ní kó wá bẹ́ sórí ilẹ̀ Odùduwà, gbogbo àwọn ọ̀tá ibikíbi tí wọ́n fara pamọ́ sí, nínú igbó, nínú ilẹ̀, nínú omi, nínú igi, níbikíbi tí wọ́n lè wà, lára màálù wọn ni.
Níbikíbi tó wà.
Mo ní Holy Michael, mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, mo ní kó bẹ̀rẹ̀ sí ní fi idà rẹ, kó bẹ̀rẹ̀ sí ní fi bẹ́ wọn. Mo ní mo pé gbogbo àwọn abiyamọ ayé àti tọ̀run, mo ní ẹ dìde.
Àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Instagram.
Ó rí pé ìyàwó Buhari Aisha, ìwọ lọ jókòó sí Dubai, ó lọ ṣe shopping, ọmọ ẹ fẹ́ ṣègbéyàwó.
Ẹ jókòó Dubai.
Mo ní ọjọ́ ìgbéyàwó yẹn á jọjọ́ ẹkún fún un.
Àmín, àmín Jésù.
Àdàbí tó bá jẹ́ wípé kò da ẹ̀jẹ̀ lé ọmọ náà lórí. Mo ní ọmọ náà tó fẹ́ ṣe ìyàwó fún tó ń ta àwa lẹ́kúnjayé. Mo ní àdàbí tó bá jẹ́ pé gbà tó bí òbí olúbímọ ni o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bó ṣe bí jáde, ó bí olúbímọ, mo wá pe olubi náà níbikíbi tó bá wà báyìí, bóyá wọ́n ṣe jẹ fún wọn ni o, bóyá wọ́n rí mọ́lẹ̀ bọ́n ṣe ń rí mọ́lẹ̀ ni o, ibikíbi tí olubi náà wà, mo ní kó dìde báyìí, mo ní kó bẹ̀rẹ̀ sí ní rọ ibi lù wọ́n.
Àmín Jésù.
Mo ní kó bẹ̀rẹ̀ sí ní rọ ibi lù wọ́n, torí pé tán ní tibi tire la dálé ayé. Ẹ̀ ń wò ṣùṣù, ẹ̀ ń wò àti eléyìí tó péré ẹ̀ ní Adé Buhari, torí pé mo mọ̀ pé abiyamọ lòun náà, mo mọ̀ kó bímọ, torí ó ń tì wọ́n lẹ́yìn.
Kò kàn wọ́n.
Ó ní kò sí nǹkan tó jẹ́, ó ní àwa ń pariwo, àwa ń pariwo Odùduwà, Odùduwà nation kọ̀. Mo ní ní orúkọ Jésù, níbikíbi tóun náà wà, pàṣán ìbínú Ọlọ́run, mo ní kó lọ bá.
Àmín.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé àti tọ̀run, mo pè yín dìde, ẹ dìde, torí pé abiyamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó má ta ti wèrè. Báwo ní kẹ́ ẹ dìde, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbèjà wájà.
Àmín.
Ìyà yìí ti pọ̀ jù, ogun yìí ti pọ̀ jù, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ń ta sílẹ̀ yìí ti pọ̀ jù.
Ó tó gẹ́. Ó tó gẹ́.
Bàbá, mo ní kó dìde nínú àánú ẹ̀. Mo ní kó ro ti àjẹun ata, ìjẹun epo wa lónìí ní gbogbo àgbáyé, níbi tí gbogbo àwọn ọmọ Odùduwà wà, tá a ti ń gbàwẹ̀ ní ìṣọ̀kan. Bàbá, ó wá dìde nínú ìyẹ̀wù ẹ̀, jẹ́ kí ọ̀run kó ṣí nítorí àwọn ọmọ ọkọ Odùduwà.
Àmín.
Mo ní jẹ́ kí ọ̀run kó ṣí nítorí àwọn ọmọ ọkọ Odùduwà.
Àmín.
Bàbá, ẹlẹ́dàgbà wá níbi tí gbogbo àwọn tó wà ní wá lára àtẹlẹ́ tó wà ní dùbúlẹ̀ àìsàn, mo ní kò gbọdọ̀ dìde, mo ní kó bá a lọ ni.
Àmín. Àmín.
Mo ní lórúkọ Jésù, mo ní kó bá a lọ ni.
Àmín.
Gbogbo ọ̀tá àwọn ọmọ ilẹ̀ Odùduwà tí wọ́n ti fi ayé wa náà ti fi mortgage lónìí, lórúkọ Jésù, mo ní bí ọjọ́ òní bá ti ń wọ̀, mo ní kó máa bá ọjọ́ wọ̀.
Àmín. Àmín.
Mo ní kí wọ́n máa bá ọjọ́ wọ̀ sísẹ̀. Ọlọ́run kó gbà wá. Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Odùduwà náà, ẹ dìde.
Bẹ́ẹ̀ni, ẹ dìde.
Ilé lóko, níbikíbi tẹ́ ẹ wà, ìyà yìí pọ̀.
Yes, ìkan náà àwọn àwẹ̀ tá à ń gbà lénìí ni. Bẹ́ẹ̀ni, we are fasting today.
Bóyá British kìíní kan or something, I don't really understand. Wọ́n ní àwọn òyìnbó fúnra àwọn ti dìde láti máa deport. Ẹ dẹ̀ jókòó, ẹ sọ pé ọ̀hún tẹ wà, ẹ nísinmi. Mo ti sọ, ẹ̀gbọ́n mi Koiki, tẹ́ bá rántí, mo sọ, mo ní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, mo ní gbogbo àwọn tó yẹ kó dìde ìrànlọ́wọ́ tí wọ́n dìde ìrànlọ́wọ́ lórí ètò yìí, mo ní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa lé wọn wálé, mo ló kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, ẹ dìde.
Ẹ dìde o.
Ìyà yìí ti pọ̀, gbogbo èyí tó gẹ́.
Ó tó gẹ́.
Àfẹ́ mọ́ gbogbo àwọn abiyamọ, gbogbo àwọn abiyamọ tó lọ́wọ́ nínú ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́ yìí, mo ní gbogbo wọn, mo ní ẹ̀jẹ̀ àwọn ọmọ wọn pátápátápátá, wọ́n máa fi ṣètùtù orílẹ̀-èdè tá a máa fi bọ́ lọ́wọ́ ogun.
One Nigeria is a fraud. Àmín Jésù.
Odùduwà nation ó máa wá bọ́ sí i, torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí Ọlọ́run dẹ̀ dìde, ó lóun ṣetán láti gbèjà wa jà.
We are fasting today, Àmín.
Mo ló dẹ̀ máa gbèjà wa jà délẹ̀, á dẹ̀ máa rí.
Good morning, Abisayo.
Lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn tó ní wá lára wọn á ní wọn lára.
Màmá Lọ́pẹ́, Màmá Peace. Mo kí gbogbo yín.
Mo ní ilẹ̀ yìí tó ṣàn fún wàrà àti fún oyin, ọkàn wa máa balẹ̀, á máa jẹ́.
Àmín.
Gbogbo ibi èrò ibi tí wọ́n wá ń gbà.
Lékan Ládípọ̀, welcome on board.
Torí pé orí Gòkè bá sọ wípé ó ní àwọn kan ló dá wa, àwọn kan ló wò wá dàgbà. Èrò wọn nìyẹn. Èrò dọ́là, èrò Gòláyàtì ní wípé kókó
Sign the petition and the poll.
Ṣùgbọ́n ńkọ́, Dáfídì sọ wípé ó lóun tọ̀ wá lórúkọ Ọlọ́run, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Ó lóun tọ̀ wá, ṣùgbọ́n lórúkọ Bàbá, ẹ mọ̀, àwa fúnra wa, Ọlọ́run mẹ́ta lọ́kan la ní nínú Ẹ̀mí Mímọ́ àti lójú ayé. Nínú àwa Yorùbá, a gbàgbọ́ wípé A ní Ọlọ́run, a ní Ọlọ́run Kìrìsìtẹ́nì, a ní Ọlọ́run Mùsùlùmí, a ní tìṣẹ̀ṣe, nítorí pé ẹ̀ta àyà kó wọn pọ̀. Ọ̀kan ni.
Ọ̀kan ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn obìnrin ní burúkú yìí, wọn ò ní oògùn wọn lọ gbójúlé. Torí pé àwa dẹ̀ ní Ọlọ́run, Ọlọ́run á dìde, á gbèjà wa jà.
Kábíyèsí.
Gòláyàtì dìde, ó ní kò sí, ó ní irú Dáfídì ègbèrè. Wọ́n wò wá pé àníṣọ̀kan àbí ibẹ̀ ni kán jókòó sí, ìṣọ̀kan ti dé.
Ó ti dé, ìkan bọ̀.
Ọkàn wa ti balẹ̀, wọ́n jó, wọ́n wò bí wọ́n dúró bí Gòláyàtì, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Gbà tí Gòláyàtì àti Dáfídì bẹ̀rẹ̀ jà, ṣé David ò ṣẹ́gun ni? Òkò mélòó? Ó mú òkò márùn-ún. Òkò márùn-ún yẹn jẹ́, ìtumọ̀ òkò márùn-ún yẹn jẹ́ Jésù, Jesus Christ. Èkíní jẹ́ J, ìkejì jẹ́ E, ìkejì ẹ̀kẹta jẹ́ S, ẹ̀kẹrin jẹ́ U, ìkarùn dẹ̀ jẹ́ S. Ó wá pa wọ́n pọ̀, ó sọ wọ́n di ẹyọ kan. Ó dẹ̀ ta ẹyọ kan yẹn péré ló fọ́ orí Gòláyátì bó ṣe huge tó yẹn. Bọ́lọ́run ṣe máa ṣe ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà nation nìyẹn.
Àmín Jésù.
Nǹkan kékeré báyìí lọ́lọ́run á dẹ̀ lò, tógun á dẹ̀ tán lórí ilẹ̀ yìí. Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Lórúkọ Jésù, Ẹlẹ́dàá gba gbogbo ògo nínú ayé wa.
Àmín.
Ojú òde ní tiwa.
Àmín.
Ayé ò ní rí wa gbé ṣe.
Àmín.
Ẹlẹ́dàá ọ̀run ayé ó máa dìde, àgbèjà wa jà.
Àmín.
Olú ìjọ mímọ́, Ọlọ́run ìpè àwọn bàbá Ọ̀ṣọ́fà, SBJ Ọ̀ṣọ́fà, Ọlọ́run Orímọládé Mósè tún wa là ṣe. Ọlọ́run bàbá Babalọ́lá, níbi tí wọ́n sùn sí, mo pa ìpè mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀, mo ní kó dìde níbi tí wọ́n wà, mo ní kó bẹ̀rẹ̀ sí ní gbèjà wa jà.
Gbèjà wa.
Á ṣe é ṣe láṣẹ Èdùmàrè.
Àmín, ẹ ṣé gan ni, thank you.
Bó ṣe máa rí ni. Ẹ hold on, ẹ̀gbọ́n mi, ẹ hold on.
Ọ̀yà, ṣé kíá torí máa dìde láago 9.
Hello, mami,
Ó yá, 1 minute because mo láti dìde ní 9 o'clock.
Yeah. Ọlọ́run ti fún wa ṣe. Nǹkan tí mo kàn fẹ́ ṣùgbọ́n ni pé màmá kan wẹ́ bàbá kan sọ̀rọ̀, bóyá Bello àbí nǹkan kan lẹ pè wọ́n. Wọ́n sọ̀rọ̀ kan, mo wá fẹ́ rán ẹ létí pé, do you remember last broadcast tó ṣe ní òru tí mo sọ pé ọmọ kékeré kan kó jíṣẹ́?
Bẹ́ẹ̀ni, mo rántí.
If you remember.
Bẹ́ẹ̀ni.
Before you went for 70 4 hours àbí nǹkan kan before you now start the show back.
Break,
Mo sọ pé Ọlọ́run sọ nǹkan kan wípé òun coronavirus yẹn, wípé òun ò fi bá àwa jà, àwa gangan lọmọ Ọlọ́run o. I'm telling you, I'm not saying we are not a sinner, but Ọlọ́run mọ àwọn tiẹ̀. Do you understand?
Àgbọ́yé.
Ó ní òun fi bá àwọn òun náà, àwọn èèyàn tóun fẹ́ parun. Ikú sì pọ̀, wọ́n yìí máa kú gan. Bó fẹ́ jẹ́ pé ìjà gan ló fẹ́ gbé àbí kankan, àwọn kan wà, àwọn tó kọ́kọ́, àwọn ẹ má jẹ́ kó yà ìlẹ́nu wípé àwọn tá a rò wípé kò ń ṣàwọn gan ni backbone. Ẹ má yẹ kí n pa fún yín, ó lè jẹ́ àwọn ló kọ́kọ́ mú lọ, àwọn ló kọ́kọ́ mú lọ. I'm telling you, tó yẹ pé ẹ fi ọkàn sí jẹ́ fojú sí rárá. Do you understand?
Àgbọ́yé.
Ó ti ṣeé ṣe fún wa lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Àti gba ilẹ̀ Odùduwà yìí.
Àmín.
Nǹkan tí mo kọ̀ mọ̀ ní ẹgbẹ́ àti gbà.
Àmín.
Ṣùgbọ́n káwọn ọmọ Odùduwà ká dìde, torí Ọlọ́run ti dé fún wa báyìí láti mú pé ká gba ilẹ̀ wa.
Ká dìde.
Nǹkan tó ti wà tipẹ́tipẹ́ ni, àsọtẹ́lẹ̀ tipẹ́ ni, gẹ́gẹ́ bí sister wa yẹn ti sọ̀rọ̀ pé a ní Ọlọ́run mẹ́ta nílẹ̀ Odùduwà, àwọn Ọlọ́run kan ni, ṣùgbọ́n a ní ìgbàgbọ́ kan sórí Christian, a ní ìgbàgbọ́ kan sí Muslim, a ní ìgbàgbọ́ kan sí ìṣẹ̀ṣe, wípé Ọlọ́run kan náà ló dá. Ó kọ̀ wá depend bá ṣe ń pè, bá ṣe ń pè ló yàtọ̀, but ṣùgbọ́n at the end of that result, Ọlọ́run kan náà ni. Do you understand? Àwọn Ọlọ́run kan náà ni o, wọ́n máa kú. Tó bá ní ká mú ènìyàn, ọ̀la ló máa mú. Jésù Olúwa wa, that's all.
All right, mo ní gbé pè kankan mọ́ because I'm gonna stand up at exactly a minute from now. I have to do something. We will play a video just to keep us going. I'll be back in less than few minutes. So ẹ máa gbọ́ Victor Ọmọlúkà lọ, òun ni fídíò. Ẹni tó bá pè mo ní lè gbé. Ẹ fún mi ní wákàtí bíi 3 minutes kí n fi lọ sáré sort nǹkan kan out. So but màá rò fídíò Ọmọlúkà yẹn nísìn, a máa gbọ́ yẹn lọ.
Automat níbi tó ti ń ta mọ́tò ní l'Ondo State.
Okay, let's play with that video.
Ṣùgbọ́n fún ìdí kan tàbí kejì, wọn ò fún wa ní oore ọ̀fẹ́ láti dúró sínú ọjà yẹn. Kò dẹ̀ síbi táwa ò ti lè ṣiṣẹ́ wa, kò síbi táwa ti lè campaign. So ìyẹn ló mú wa bọ́ síta gbangba sí pé iṣẹ́ ó ń tẹ̀síwájú. Èyí tí mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí ni wípé àwọn lọ́yà wa, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí. Agbẹjọ́rò, àwọn lọ́yà ilẹ̀ Yorùbá, àwọn lọ́yà ilẹ̀ Yorùbá, àwọn la fẹ́ bá sọ̀rọ̀ lénìí. Láì kò fi àkókò wa ṣòfò rárá rárá, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ó yẹ ká kọ National anthem wa tí a ṣì ń lò for now, ṣùgbọ́n fún ìdí kan tàbí kejì, a ní lò ó.
I'll be back on my seat. So let's enjoy Victor Moluka until I'm back.
So tó bá tó àkókò, a bẹ̀rẹ̀ sí ní lò ó gbogbo ẹ̀ bó ti tọ́ àti bí ó ṣe yẹ. Lẹ́yìn náà, mo fi àsìkò yìí mo fi kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá pátápátá káàkiri àgbáyé. Mo ti wà lọ́dọ̀ lára àwọn èèyàn wa, mo wà níbẹ̀, ṣùgbọ́n a sì máa ṣe broadcast lọ tá a bá tiẹ̀ máa lọ sọ́dọ̀ wọn láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Láì fi àkókò wa ṣòfò, mo kí gbogbo àwọn Yorùbá World Congress Ireland Chapter, mo kí gbogbo yín. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ Odùduwà Liberation Vanguard, mo kí gbogbo yín pátápátá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá láìkú ẹyọ kan. Gbogbo yín la kí o, a ò lólódì ẹnikẹ́ni. Mo kí yín. Ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa fi comment yín síbẹ̀, kẹ́ ẹ máa share. Ìyẹn ní àǹfààní àti oore tí ẹ lè ṣe fún àwa, nítorí wípé kí ni, bá a fẹ́ bá a kọ̀, Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú tá a wà yìí. A gbọ́dọ̀ bọ́ dandan ni, a gbọ́dọ̀ bọ́. Tí mi lè fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni tó simple gidi ni, òun ni àwọn agbẹjọ́rò ilẹ̀ Yorùbá. Mo mú ní ení èjì ni. Àwọn sójà, àwọn náà wà o, mo máa sọ̀rọ̀ nípa wọn tó bá tó time, ṣùgbọ́n lẹ́ni mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn lọ́ọ̀yà tó wà nílẹ̀ Yorùbá. Ọpọlọ tí Ọlọ́run fún ẹ̀yin lọ́ọ̀yà nílẹ̀ Yorùbá, ọpọlọ tọ́lọ́run fi jogún fún yín, níbo lẹ kó gbogbo ẹ̀ sí? Níbo lẹ kó gbogbo ẹ̀ sí? Gbogbo ẹ̀yin lọ́ọ̀yà tó wà nílẹ̀ Yorùbá, kí ló ṣẹlẹ̀ tí gbogbo yín fọwọ́ lẹ́rán tẹ̀ ń wò? Kí ló ṣẹlẹ̀ tí gbogbo yín wò wá níran? Ẹ̀yin lọ́ọ̀yà, mo ń sọ, mo ń tún sọ, a sọ pé ká má jẹ́ olóòótọ́ sí ilẹ̀ Nàìjíríà, a sọ pé ká má ṣe olóòótọ́ sí ilẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n tí ìyà bá ń jẹ iye kan yín, tí ìyà bá ń jẹ ọba kan yín, tí wọ́n bá ń pa àwọn ọmọ Yorùbá tó ń wọnú oko wa tó ń pa wá, tí ẹ̀yin agbẹjọ́rò, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ kàwé, tẹ́ gba professor, tẹ́ gba senior advocate, tẹ́ jẹ́ senior lawyer nílẹ̀ Yorùbá, tẹ́ ń wòran, ọjọ́ ń bọ̀ tí wọ́n wọnú ilé tí yín náà tí wọ́n pa ọmọ yín. Ọjọ́ ń bọ̀ tí wọ́n wọnú ilé yín tí wọ́n pa ìyàwó yín. Ọjọ́ ń bọ̀ tí wọ́n wọnú ilé yín tí wọ́n pa ìbátan yín, tí wọ́n pa ẹbí yín, tí wọ́n pa bàbá, tí wọ́n pa ìyá yín. Tí gbogbo ẹ̀yin lọ́ọ̀yà bá fọwọ́ lẹ́rán tẹ̀ ń wòran, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ fi comment síbẹ̀, kẹ́ máa bá wa share ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣé Ajíbádé orí adé o. Ẹ jẹ́ kí àwa lọ́ọ̀yà ilẹ̀ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀ tí gbogbo yín wòran tẹ́ keep silent? Ṣé bẹ́ẹ̀ yìí ló pẹ̀lú akọni níwájú adájọ́, akọni níwájú adájọ́? Kí ló wá ṣẹlẹ̀ tí gbogbo yín pátápátá tẹ wá fọwọ́ lẹ́rán, tẹ́ ṣe bẹ́ẹ̀ ni bí ọ̀rọ̀ yóò kàn yín? Kí ló dé ẹ̀yin lọ́ọ̀yà ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀ ní association ni? Ṣé ẹ̀ ní union ni? Ṣé ẹ̀ ní union ni? Ẹ̀ ṣe jókòó kẹ́kọ̀ọ́ láyé kẹ́ tiẹ̀ mú nǹkan tẹ́ lè ṣe lórí ọ̀rọ̀ bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú tá a wà yìí. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin lẹ máa fi pen lẹ máa fi jagun, ẹ̀yin lẹ fi pen jagun. Bá ṣe wọlé, ẹ máa share comment, ẹ máa fi comment síbẹ̀, kẹ́ máa share. Ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fáwa nìyẹn. Ṣé bẹ́ẹ̀ lẹ fi pen tẹ́ fi jagun ní ilẹ̀ Yorùbá? We have 60% of senior advocates in this country, if not 70. 60% of senior advocates ilẹ̀ Yorùbá ló ti jáde. Ibo ni gbogbo yín wà? Ẹ̀yin prominent lawyers, ẹ̀yin lawyer tó láàmìlaka, tó lórúkọ, níbo ni gbogbo yín wà? Spirit tó ṣiṣẹ́ nínú Gani Fáwẹ́hìnmí, níbo ni spirit yẹn wà tó fi gbogbo yín sílẹ̀ tí ẹ lè jà fún ilẹ̀ bàbá yín? Àbẹ́ ti gbàgbé ní pé inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde? Ẹ̀yin tá bá ní comment, ẹ fi sínú bẹ̀, màá sọ̀rọ̀ lé lórí. Kò sáyà àti pè wọlé, ìyẹn kù fẹ́rẹ́fẹ́. Láìpẹ́ láì jìnnà, máa ṣètò àti máa pè wọlé fún wa. Níbo ní Fáwẹ́hìnmí ṣiṣẹ́ tí wọ́n jà fún mẹ̀kúnnù, tí wọ́n jà títí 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 tí wọ́n dẹ̀ kú lé lórí? Ibo ní spirit yẹn fi ẹ̀yin sílẹ̀ lọ tí ìyà ń jẹ ọmọ Yorùbá, tí wọ́n ń pa wá nípa ẹ̀sìn, ìpa ìyà? Wọ́n á bá àwọn ọmọ wa sùn, wọ́n á gé wọn yánmayànmá, wọ́n á ṣá wọn. Mo wo fídíò kan lánàá, mo bú sẹ́kọ̀ọ́. Ẹ̀yin Yorùbá, ẹ ronú, ẹ jí gìrì, ẹ jí gìrì. Ìyà tó ń jẹ ọmọ Yorùbá pọ̀ ju. Gbogbo wa pátápátá la dẹ̀ nípìn nínú ẹ̀, gbogbo wa la lọ́wọ́ nínú ẹ̀. Ẹ máa share, ẹ bá ṣe wọlé, ẹ share, ẹ ṣe, ẹ máa fi kọ́ adé ọmọdé. Ẹ ṣe gan, mo dúpẹ́. Ẹkún gbọ̀n mí.
Wọ́n gba ọmọbìnrin yẹn, wọ́n lù ú nílùkulù, wọ́n ṣá ní ṣàkóso, wọ́n gé orí ẹ̀. Imagine. Àwa dẹ̀ fọwọ́ lẹ́rán àwọn wòran, ìyà ń jẹ ọmọ Yorùbá. Ẹ̀yin tí ẹ pera yín ní lọ́ọ̀yà, ṣé bọ́lẹ̀ kì í bẹ̀rù, kò síbi tẹ́ ẹ̀ ti lè sọ̀rọ̀. Gani Fáwẹ́hìnmí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò bẹ̀rù, kò sójò, kò síbi, kò sí ẹni tí ò lè kojú ẹ̀, kò síbi tí ò ti lè sọ̀rọ̀. Kí ló dé? Ẹ̀yin lọ́ọ̀yà wa nílẹ̀ Yorùbá, gbogbo báwọn yẹn ṣe ń pariwo tó, gbogbo bá ṣe ń jìjà yìí tó, kò sí lọ́ọ̀yà kan ṣoṣo. Wọ́n pa Tolúlọpẹ́ Arótilẹ̀, Arótilẹ̀ rádà, wọ́n pa. Kò sí lọ́ọ̀yà kan ṣoṣo nílẹ̀ Yorùbá tó tiẹ̀ sọ̀rọ̀, tó tiẹ̀ dìde. Àwọn kan tiẹ̀ tún ṣe wọ́n láwọn human rights. Ibo lẹ ti ń ṣe human rights ti yín? Where are you? Ibo lẹ wà tó fẹ́ pa gbogbo wa tán? Mi ò lè wá kú, ò lè joyè lé bàbá ẹ̀. Tẹ́ bá ń bẹ̀rù pé ẹ̀ lè wá kú, Ògúndélé Michael, ẹ káàbọ̀. Tẹ́ bá ń bẹ̀rù pé ẹ̀ lè wá kú, ẹ̀ lè jèrè ilẹ̀ Odùduwà yìí, ilẹ̀ Yorùbá, ẹ̀ lè jèrè ẹ̀, ẹ̀ lè jèrè ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ṣe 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 tí gbogbo wa tá a máa parẹ́ kọ́ nìyẹn, because ìgbésẹ̀ tí àwọn ará bíi ń gbé tí gbogbo yín dẹ̀ mọ̀ òun ni wípé bí eré bí eré, bí àwàdà bí àwàdà, wọ́n á máa pa gbogbo àwọn Yorùbá, wọ́n máa dọ́gbọ́n pa wọ́n, wọ́n máa pa wọ́n, wọ́n máa pa wọ́n títí tí òfin ní sí mọ́.
Wọ́n á máa
Amẹ́ríkà send message wá, wọ́n ní àwọn Al-Qaeda àti ISIS and some other terrorist group, wọ́n náà ti wọlé Yorùbá, wọ́n ti wọ bí o, wọ́n ti ń dára o, wọ́n ti ń pa itú méje méje o. Di ọ̀la, kò sí ẹnikẹ́ni tó sọ̀rọ̀ lé lórí.
Fẹ́mi
Fẹ́mi Fálànà, where are you?
Bàbá
Bàbá Afẹ́ Babalọ́lá tó bá ń sọ̀rọ̀ àwọn àgbà àgbà akọni níwájú, akọni fún adájọ́.
Ẹ̀yin ni
Ẹ̀yin ni bàbá, ibo lẹ wà tẹ́ ń wo ìran Yorùbá ní o? Àbẹ́yìn náà ẹ wà lára àwọn tó dúró wípé ọ̀dàlẹ̀ ni Yorùbá.
Ẹ̀yin náà wà
Ẹ̀yin náà wà lára tó sọ pé ọ̀dàlẹ̀ ni Yorùbá. Ẹ sọ ìlú tí ò sí fún mi, bàbá. Ẹ sọ country tí ò sí fún mi. Tell me. Country tó jẹ́ pé they are 100% loyal to each other. Ẹ sọ fún mi, bàbá, mo fẹ́ mọ̀ ọ́.
Bàbá Afẹ́
Bàbá Afẹ́ Babalọ́lá, Wọlé Ọlánìpẹ̀kun, Fẹ́mi Fálànà, ibo ni gbogbo yín wọ̀?
Wọlé Fẹ́mi Ibo ni
Ibo lẹ wà tẹ fọwọ́ lẹ́rán tẹ wo ilẹ̀ Yorùbá níran?
tẹ Wọ́n pa
Wọ́n pa lady yẹn, nothing happen. Àwọn Fúlàní gba gbogbo inú igbó wa tán pátá, kò sí tó ṣẹlẹ̀.
Kò sí
Kò sí kankan nínú yìí tó ẹ̀yìn tẹ. Fẹ́mi Fálànà tiẹ̀ sì ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Nothing
Nothing happens.
Ọjọ́ tí
Ọjọ́ tí Fẹ́mi Fálànà bá tún gba appointment, ó tún parí nìyẹn.
A tún gbàgbé
A tún gbàgbé Yorùbá.
Look at
Look at Adésínà, kí ló lóun jẹ́?
Ẹranko.
Ẹranko ọmọ àlè Yorùbá tó ń ṣiṣẹ́ fún Buhari, tó lóun jẹ́ ẹsẹ̀ ọwọ́ rẹ̀ bà ló lóun ṣe fún Buhari. Ẹ wo itú tó ń pa tó fi ọmọ Yorùbá. Ẹ wo ìsọkúsọ tó ń jáde lẹ́nu ẹ̀ sọ́mọ Yorùbá.
Torí pé
Torí pé òun lọ sí Ẹdẹ, ó bẹ ẹ̀dẹ̀ jẹ́.
Wọ́n mú
Wọ́n mú àwọn ọmọ, wọ́n pa wọ́n, wọ́n dúnbú wọn, wọ́n gé wọn lórí, wọ́n pa itú tó wù wọ́n. Ẹ̀yin lẹ́ni ká lọ sínú oko. Alọ́nú oko yẹn, á ṣe wàhálà, á ṣiṣẹ́, àgbẹ̀ nǹkan, á ṣe gbogbo ẹ̀. Fúlàní dé, wọ́n kó owó màlúù, àwọn jẹ gbogbo ẹ̀ kanlẹ̀.
Ẹ bá wa
Ẹ bá wa sí ẹ̀, ohun tẹ́ lè ṣe fáwa sí ẹ̀, kẹ́dẹ̀ máa like ẹ̀. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni. Information gbọ́dọ̀ jáde, ó gbọ́dọ̀ lọ, afẹ́ kó lọ, kó lọ, káwọn èèyàn gbọ́.
Afẹ́ kó lọ.
Afẹ́ kó lọ.
Ibi tí mo ti
Ibi tí mo ti fẹ́ ṣe prophecy, tí mo ti fẹ́ ṣe kíní fídíò, live video tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ibi tí mo ti fẹ́ ṣe, wọn fún wa láyé, wọ́n ń dá wa kiri ni. Òun ló jẹ́ kó pẹ́ bí díẹ̀ tí mo fi dé.
Four láti
Four láti sọ pé a fẹ́ ṣe, wọ́n ń dà mí kiri from one place to another, from one place to another.
So mo ṣe
So mo ṣe jáde pé màá wá ṣe ní public níta bí, kò sí tẹ́nikẹ́ni fẹ́ fi wá ṣe.
Ẹ kúṣẹ́.
Ẹ kúṣẹ́, brother mi o.
Kò sí
Kò sí tẹ́nikẹ́ni fẹ́ fà wá ṣe.
Ibo lẹ Ẹ̀yin tẹ́
Ibo lẹ wọ̀? Ẹ̀yin tẹ́ pé ṣe bínú kòkò funfun ilẹ̀ Yorùbá, ilẹ̀ yìí náà ti jáde.
Ẹnìkan
Ẹnìkan lẹ́ jẹ dòdò lẹ́ lè sòdodo mọ́. Ṣé gbogbo iná lẹ jẹ dòdò? Ṣé dòdò yẹn jó yín lẹ́nu ni? Tẹ́nu yẹn bó tẹ́ fi lè sọ̀rọ̀.
Ẹ bá
Ẹ bá tiẹ̀ dẹ̀ jẹ dòdò yẹn ní kẹ́ má sọ̀rọ̀ ni, kẹ́ má sòdodo ni. Ìyà ń jẹ ọmọ Yorùbá, we are suffering. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin lọ́ọ̀yà wa nílẹ̀ Yorùbá, ẹ dìde.
Ẹ̀yin kàwé.
Ẹ̀yin kàwé, ọ̀pọ̀lọpọ̀ yín kàwé tán ní Nàìjíríà bí ẹ tún wọ sókè òkun, ẹ tún kà níbẹ̀.
Ẹ lọ
Ẹ lọ Amẹ́ríkà, ẹ kà níbẹ̀. Ẹ̀yin tẹ́ kà lọ́sọ̀ọ̀dù, tẹ́ kà ní Harvard, tẹ́ kà ní gbogbo ẹ̀, tẹ́ kà ní California, níbo lẹ kó gbogbo ẹ̀ sí?
Tamẹ́ríkà
Tamẹ́ríkà bá fọwọ́ lẹ́rán tó ń wòran nígbà tí British colonize wọn, wọn ò ní sí níbi tó wà lẹ́ni.
Tí India
Tí India bá fọwọ́ lẹ́rán tó ń wòran nígbà tí British tó ń colonize wọn, wọn ò ní sí níbi tó wà lẹ́ni.
Gbogbo àwọn top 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 country wọ̀nyẹn tó bá fọwọ́ lẹ́rán tó ń wòran, wọn ò ní síbi tó wà lẹ́nu. Ibo lẹ wà, ẹ̀yin lọ́ọ̀yà ilẹ̀ Yorùbá? Where are you? Ordinary one of you kó kàn gbé biro ẹ̀, kó kọ memorandum tó jiná, tó jiná dénúdénú, kó send ẹ̀ sí UN. None of you did it. Má jẹ́ ṣe òyìnbó sọ ẹ̀mí òyìnbó, ọmọ Yorùbá ni. Kò sí kankan nínú yín tó ṣe rí. Kẹ́ mú biro lásán, kẹ́ kọ memo yẹn pé ok, United Nations, a copy yín o, a copy ẹ̀yin European Union o, a copy ẹ̀yin African Union o, a copy ẹ̀yin ECOWAS o. Ẹ ṣe kankan nínú ẹ̀. Ìyà ń jẹ wá, gbogbo yín wòran.
Bẹ́ẹ̀ ṣe fẹ́
Bẹ́ẹ̀ ṣe fẹ́ powó, bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ṣe ìgbàlẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti jẹ́ dòdò, ẹ lè sòdodo mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ yóò
Ọ̀pọ̀lọpọ̀ yóò dẹ̀ jẹ́ dòdò.
Yorùbá
Yorùbá ò ń sojo. Yorùbá ò ń ṣe wá, kì í sojo ọmọ akíní wá.
Kí ló dé?
Kí ló dé?
Kí wàá ní
Kí wàá ní àlámọ̀rí ìwé tẹ́ ẹ lọ́kà tí wọ́n pa gbogbo iye kan wa, kí ìran Yorùbá parẹ́ pátá ni?
tí wọ́n pa Amẹ́ríkà
Amẹ́ríkà fa ìtì yín, wọ́n sọ fún yín, wọ́n ní wọ́n mà ti dé.
Wọ́n sọ fún
Wọ́n sọ fún yín, wọ́n ní wọ́n mà ti dé.
Àwọn ISIS, àwọn
Àwọn ISIS, àwọn Al-Qaeda, wọ́n náà ti wọ ibi. Ilẹ̀ Yorùbá dẹ̀ ní target wọn. Gbogbo yín síbẹ̀ dọ́là ẹ̀ sọ̀rọ̀. None of you.
Ṣe bí ọmọ
Ṣe bí ọmọ Yorùbá ni yín?
Ẹ kì í sọ
Ẹ kì í sọ máa le.
Kí ló wá dé?
Kí ló wá dé tẹ́ wá fọwọ́ lẹ́rán tẹ́ wọ́n ẹ káàbọ̀, ẹ má bá wa share. Ògúndélé Michael, you are welcome.
Please share.
Please share.
Kí ló dé?
Kí ló dé?
Okay, so we go to
Mi ò wá láti bá ẹnikẹ́ni mi ò, I'm not here for anybody today. I am here because of ẹ̀yin lọ́ọ̀yà ilẹ̀ Yorùbá.
Àwọn tó ń wà lórí Instagram.
Mo jòkó, mo ṣe àṣàrò tó jiná nínú gidi. The first indigenous lawyer in this country is from Yorùbá land.
To tell you
To tell you how intelligent we are nílẹ̀ Yorùbá, bí ọpọlọ Ọlọ́run ti fi ọpọlọ kẹwàá.
bí ọpọlọ
Ẹ jẹ́ fi ọmọ Victor Lucas sílẹ̀, ẹ má bínú.
Kí ló dé ọpọlọ yẹn dàgbòrò wọlé?
Ẹ jẹ́ ká wá pé ẹ jẹ́ ká returns àwọn calls, ẹ jẹ́ returns àwọn calls. One minute, mò ń bọ̀, ní sùúrù, ọmọ Oòduà. Ẹ jẹ́ ká kọ́kọ́ pé gbogbo yín náà la máa pè padà pátápátá. Ẹ má bínú pé aláti dìde lórí fọ́nrán lẹ́ǹkan. Ó yẹ gbéra ńlẹ̀.
Ní orúkọ Jésù.
Àmín.
Nípa agbára àṣẹ Jésù.
Àmín.
Ọlọ́run alágbára, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Oòduà, lórí gbogbo ọmọ Oòduà, torí oore ọ̀fẹ́ ńlá ló fún wa lẹ́yìn, àánú ńlá la rí gbà tó mú àwa láyé, tó mú wa láàyè wa àti àwa àtọmọ àtọkọ àtaya àtẹbí wa. Oore ọ̀fẹ́ ńlá la rí. Olúwa ẹgbẹ́ pẹ́kẹ́gbà ìwà. Mo wá tún dúpẹ́ pé ẹ̀mí kan náà lé Ọlọ́run fún ìrìnàjò ọjọ́ èyí tí ó fi ọkọ̀ wa ṣe nǹkan. Ẹ̀ta bá ṣí lójú ẹ̀mí, á rí bí àdúrà yìí ti gbà. Á dúpẹ́ torí pé gbogbo àwa abiyamọ tí nítòótọ́, abiyamọ tòótọ́ ni mò ń sọ, tí a rìnrìn àjò yìí láì jẹpo, láì jata, tí a fi ọkọ̀ wa tí òtútù wa. A dúpẹ́ pé àdúrà wa ti gbà. A dúpẹ́ ibi tí Ọlọ́run ti ràn wá lọ́wọ́ bọ̀, tó ibi tó ràn wá lọ́wọ́ dé àti ibi tó mú wa lọ ní ilẹ̀ lérí òtútù wa ní àṣẹ Èdùmàrè. Èmi wá ń gbà ní àdúrà nípa agbára tó dá àwọn ọ̀tá yé. Wọ́n á gbà pé gbogbo àwọn ẹni mùjẹ̀mùjẹ̀, gbogbo àwọn Fúlàní ẹ̀sẹ̀, gbogbo àwọn Haúsá, gbogbo àwọn kidnapper, gbogbo àwọn tó ní kò ní ṣeé ṣe, ní agbára Ọlọ́run, èmi ọmọ aláṣẹ ni mò ń sọ, àṣẹ tí Ọlọ́run fi fún mi, àṣẹ tí ọyàn táwọn obìnrin, àṣẹ tí inú àti tí abẹ́ tí a fi gbá gbogbo àwọn èèyàn wá sílé ayé, àwọn bá láṣẹ gbogbo kan, ilẹ̀ alánú á gbé wọn mì. Ilẹ̀ alánú á gbé wọn mì. Ní ọjọ́ wọn ni Fáráò ó ṣe etí kunkun, ó ní òun ò ní jẹ́ káwọn èèyàn lọ. Wọ́n ní "Let my people go." Ó lóun ò ní jẹ́. Ọlọ́run hádì ní àtẹ̀ kò gbà. Ìparun òjijì tí Ọlọ́run ṣe fún Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀, gbogbo àwọn ọ̀tá Odùduwà tó ní kò ní ṣeé ṣe, Olúwa ó ṣeun. Ẹ̀mí mímọ́ ọba ńlá Elizabeth àti Buhari, ẹ̀mí kan náà lọ, ìyàwó kan náà ti dárúkọ ẹ̀, ẹ̀mí ẹni kì í dárúkọ ẹ̀ àti gbogbo àwọn yòókù. Tí ẹ bá jáwọ́, tí ẹ bá sọ pé tẹ́ ẹ ṣépè fáwọn ọmọ Odùduwà, ilẹ̀ alánú àgbẹ̀yìn ni. Àlàáfíà jìnnà sí yín, á jìnnà sí ìdílé yín, nítorí ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí ó ń ké tuntun sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè. Ilẹ̀ alánú àgbáyé ni. Ẹ máa fọwọ́ ara yín ṣera yín, ẹ máa fọwọ́ ara yín ṣera yín. Àwọn ẹ̀ ní gbádùn, ẹ̀ ní lálàáfíà, ìtorí gbogbo ẹ̀jẹ̀ tó ké, àwọn ẹ̀jẹ̀ yẹn ń ké sọ́dọ̀ Ọlọ́run, ó ń ké, wọ́n sunkún. Ẹ̀jẹ̀ sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ń pretend pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀ ń sọ pé wọ́n fẹ́ gbẹ ẹ fẹ́ gbà wọn Tinubu. Gbogbo yín, àlàáfíà jìnnà sí láti wákàtọ̀ yìí lọ.
Àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Mọ́, ilẹ̀ Odùduwà tá a lọ, torí pé kò sẹ́ni tó lè dá iṣẹ́ Olúwa dúró. Ó ní iṣẹ́ Olúwa kò lè bàjẹ́. Iṣẹ́ Olúwa lélẹ́yìí, ẹ jẹ́ kó yé àwọn ènìyàn. Kò sẹ́ni tó lè dá dúró. Ẹnikẹ́ni, àmì òrírò ẹ̀, ẹni tó bá lò tó ju Ọlọ́run lọ kò sí. Àti gbà tàbárí ẹ̀dákẹ́dá kan tó lòun fẹ́ dènà gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí ní takuntakun ní gbogbo àgbáyé, àwọn ogun ọ̀run wá palẹ̀ wọn mọ́ ni ilé àrà àwọn aṣọpa wọn. Bẹ́ẹ̀ ni, torí ọjọ́ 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 àmì ni Ọlọ́run ti fàmì hàn wá fún rere wípé òun ti gbà wá, ó ti gbà wá níjà, ó ti wà lẹ́yìn, ká má bẹ̀rù. Gbogbo àdúrà tó ti gbà, èyí tí wọ́n ń gbà lọ́wọ́ àti tá a máa gbà àti tá àwẹ̀ yóò fi lọ, kó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀ ní àṣẹ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé Thank you very much.
Shall be well with us.
Let's go with the next caller. So what we're gonna do is, ẹ má bínú, ọmọ ọdún ayín ní HR8, please. Let me call the next caller. Ẹ jẹ́ àpè the next caller padà. Ó dà pé mo rí nọ́mbà Prince, but I will just go according to the numbers. Ẹ jẹ́ àkọ́kọ́ return ẹni tó ti pè yìí, then àwa. So I'm calling back again. Okay. That one person is probably not on the seat again. Ẹ jẹ́ ká pè another caller. Mo mọ̀ pé kọ̀ọ̀kan wá, ó dà pé bí láti. Okay, that call is engaged. The line is still open, but I'm just trying to call those that have called us back. And then mo mọ̀ pé Prince ti pè, mo sì gbúrò wọn. Okay, ẹ já lọ Germany náà. A ní màmá wa láti Germany. Ó yá, ìgbéra ńlẹ̀.
Òun ni mo fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí, ọ̀rọ̀ mi ò dẹ̀ ní pọ̀. Olórin kan ló sọ yìí pé ẹni tó yẹ kó wà lóṣòdì tó wà lọ wà ní sọ̀lọ̀, ẹ̀rí kó sọnù, bóyá ló lè rọ́wọ́ mú. Ẹni tó yẹ kó wà ní Ìbàdàn tó wà lọ wà lógùn State, ẹ̀rí kó ti sọnù, bóyá ló lè rọ́wọ́ mú. Nínú orin ẹni wí. Àwa Yorùbá, orílẹ̀-èdè wa ló yẹ ká wà. Àwa wà lórílẹ̀-èdè Nàìjíríà, ìjà lè rọ́wọ́ mú. Lóòótọ́ ni pé a ní pòfẹ́sọ̀, a ní lọ́ọ̀yà, a ní dọ́kọ̀, a ní gbogbo wọn káàkiri, a náwọn èèyàn ńláńláńlá káàkiri nílẹ̀ Yorùbá, ìjẹ́ rọ́wọ́ mú? A wà ní Nàìjíríà, àrọ́wọ́ mú. Kò sí kò tó dàbí pé ká padà sórílẹ̀-èdè wa. Tá bá padà sórílẹ̀-èdè wa, gbogbo nǹkan tá a bá ṣe, a máa rọ́nà lọ, á dẹ̀ máa tùbà, á máa túṣẹ́, nítorí pé kí ni, àwọn alálẹ̀ máa wà pẹ̀lú wa. So gbogbo àwọn tó jọ tó sì ń pariwo wọn Nàìjíríà, tó sì ń pariwo revolution, tó sì ń ṣe kínní, kọjọ kọjá ká mọ́kọ̀ kúrò nínú revolution, kọjá ká mọ́kọ̀ kúrò nínú wọn Nàìjíríà, ẹ jẹ́ ká padà sórílẹ̀-èdè wa. Òní ìsìn a ti mọ̀ bọ́, báwo la ṣe fẹ́ padà? A dẹ̀ ti mọ̀ bá a ti sọnù, báwo la ṣe fẹ́ padà sílé báyìí? Òun ni ìbéèrè tètè mi pé kọ́lọ́run jọ kó bá wa fi àṣẹ sí gbogbo òun tẹ̀ ń ṣètò, gbogbo ọkọ̀ tó bá ti ń pé, gbogbo ọwọ́kọ́wọ́ tó bá ti ń pé lórí yín, lórí ọmọ, lórí aya, gbogbo ọmọ ara Ọlọ́run máa fi nà ibi òní wọlé yín, nítorí pé kí ni, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa létí, nítorí pé kí ni, púpọ̀ nu wa àmọ́ bá ti sọnù tẹ́lẹ̀ kọ́ nísìnyí àti aláìsí bá ti sọnù, báwo alàjẹ́ sílé kọ́nà báwọn alálẹ̀ ìjọ kọ́ dìde pẹ̀lú wa, kọ́ dá wa padà sí orílẹ̀-èdè wa o, orílẹ̀-èdè wa la fẹ́.
Orílẹ̀-èdè wa la fẹ́. Ṣé gan ni. Ẹ jẹ́ à pé Prince padà. Mo mọ̀ pé èèyàn kan tó pè, but let's call Prince first. A very good morning. If you've just joined us, I'll be on the seat in a minute, but I'm just pulling back some of the calls that have come through. Ó tó ọjọ́ mẹ́ta tá a ti gbóhùn Prince. I hope he's still there. Okay. +44 7594050979. Let's go back again to another caller.
Ẹ káàárọ̀.
Ẹ gbéra ńlẹ̀, ẹ káàárọ̀, orúkọ yín?
Ẹ káàárọ̀.
Ẹ gbéra.
Ẹ káàárọ̀.
Káàárọ̀, à ń gbọ́ yín. Orúkọ yín, bọ́lá tí ń pè?
Orúkọ mi ni Afọláni Tìmí.
Ẹ gbéra, ẹ bá gbóhùn sókè o, a gbọ́ yín dáadáa, ẹ gbóhùn sókè o.
Sá.
Ẹ bá gbóhùn sókè dáadáa jọ.
Ok. Orúkọ mi ni Afọláni Tìmí.
Ó yá, ẹ bá dá sí.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yẹ bá a dá sí.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ ẹgbẹ́rálẹ̀.
Ok sir, ṣé rí ọ̀dọ́ ni mí, ọ̀dọ́ la gidi ni mí. Èmi ready àti jà fún ilẹ̀ Yorùbá. Òkùnkùn yìí ti pọ̀ jù, ibi tán ti wà mọ́ ó ti tó. Kàwé kò ní ṣiṣẹ́, kò ní sí anything. Kò dé dá ká máa bá a lọ báyìí. Àwọn ilẹ̀ Haúsá mọ̀ kàwé mọ́tẹ̀ mọ́tẹ̀ live life, mọ́ live life tó wà òkè lọ́dọ̀ wọn. Àwọn tá à ń ṣiṣẹ́ tó bá já secondary school, result tó máa gbé wọlé, wọ́n máa ní result ò dáa. Result tó máa gbé Haúsá wọlé, wọ́n máa lọ sí result tí tán ní kò dáa yẹn. Everything wọ́n fi yàn wá bí country. And the next thing fún wa ni pé ká kúrò lórílẹ̀‐èdè yìí.
Ká kúrò wọ́n sàn.
Number two sì tún ni pé àwọn bàbá yẹn tó wá pé àwọn ò ṣe nǹkan kankan ní pé ẹ jẹ́ ká yìnbọn wá pé we want to do this thing, tó wá pé àwọn ò ṣe, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ tí wọ́n nìyẹn.
Ká fi wọ́n sílẹ̀, ká gbá
Tá a bá ṣe tá a ti lọ, tá a bá ti lọ, kán sọ pé àwọn ò lọ tiwọn.
Ká gbá wọn sẹ́gbẹ̀ẹ́.
Gbogbo wọn ti jẹ́ òdòmó òde dòdò òde sòdodo, mọ́ ti kówó jẹ, mọ́ ti ní cockroach nínú cupboard wọn. Tẹ́ bá sọ pé àwọn máa lọ báyìí, wọ́n máa mú wọn rántí, gbogbo wọn máa lọ sẹ́wọ̀n lọ́ndà Nàìjíríà. That is why mo fi dey voice out. Àwa tá a jọ̀dọ̀ jẹ́ ká múra ká dẹ̀ lọ. Ṣe ti gbọ́ sà? Ẹ ṣe gbọ́ sà.
All right. Ẹ ṣé gan ni. Once again, +44 75 94050979. Ẹ jẹ́ ká bá ètò yẹn ká sì máa bá lọ báyìí. Ẹ jẹ́ ká tún pe Prince padà. If not, I will just come back on my seat in just about a few minutes. Yàtì. Orílẹ̀-èdè yìí á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró. Hello ma. Ok, ẹ fẹ́ bá wa dá sétò, mo ti pè yín lẹ́ẹ̀kan padà, mo rí pé bí ẹ tún busy. Ẹja fi ṣàbí kan, ṣé ẹ fẹ́ dá sétò ni kí n tó mọ̀ kí n tó gbé sọ? Ẹ̀hẹ́, torí àwọn abiyamọ òtítọ́ là ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Gbogbo àwọn abiyamọ òtítọ́, ẹja gbé yín wá sórí speaker. Màmá, ẹ bá wa dá sí i, wọ́n ń gbọ́ yín kétékété. Abiyamọ òtítọ́, ẹ gbéra ńlẹ̀ mà.
Mo fẹ́ kí yín, mo fẹ́ kí yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe sà.
Ẹ ṣé gan ni mà.
Ṣé rí, ẹ̀yin lè fi pé bóyá ẹ̀yin lẹ̀ ń ṣiṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló gbé yín.
Ẹ ṣé gan.
Òun ló dẹ̀ fún yín ní agbára, òun ló fi sí yín ní ọkàn gbogbo yín pátápátá tẹ̀ ń ṣe gbogbo iṣẹ́ yìí.
Kọ́kọ́ ni mo wá sọ ní àárọ̀ yìí.
Ẹ gbéra ńlẹ̀.
Ṣé rí, Ọlọ́run ó mọ̀ nípa gbogbo kìíní yìí, òun dẹ̀ ló bẹ̀rẹ̀ gbogbo iṣẹ́ yìí.
Àgbọ́yé.
Òun ló bẹ̀rẹ̀ gbogbo iṣẹ́ yìí, òun dẹ̀ ló fi sí, òun ló fi sí kọ̀ọ̀kan nu wá ní ọkàn ní pé kí a dìde. Ṣé wá rí, mo ní message kan fún gbogbo àwọn tí ẹ pé ó yẹ kí wọ́n dìde tí wọ́n dìde. Mò ń gbọ́ àwọn kan gbà kan tẹ́ ń sọ pé àwọn olórin, ṣe bí ohun yẹn, ṣe bí Ọlọ́run ló fún wọn, àbúrò kan ló fún wọn ní ohun?
Ọlọ́run ni.
Tí wọ́n wá mú ohun nígbà tó yẹ kó máa fi ohun yẹn kó máa fi ṣe nǹkan tó yẹ kó máa fi ṣe.
Wọ́n ti dákẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi tó ń ṣe lábẹ́lẹ̀ tó ń ṣe.
Wọ́n ti dákẹ́.
Ẹ̀mí ọ̀run á gba ohùn lọ́wọ́ wọn.
Àmín o.
Kò ń ṣèmi ni mo ń ṣépè fún wọn, mo ń sọ fún wọn ní gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ fún mi. Nígbà tí wọn bá ní ohùn mọ́, ohùn wọn máa há. Wọn ò ní ní ohùn mọ́ láti ṣe nǹkan kan. Gbogbo àwọn tí wọ́n ní owó láti ṣe tí wọn fẹ́ ṣe àdẹ̀mọ́ fáwọn pípù yìí, wọ́n ní owó láti ṣe, tó bá yá wọn máa wá owó tì.
Tó dá sí. Àmín.
Kò kí ń ṣe èpè láti ẹnu mi. Bí wọ́n ṣe ń sọ fún mi ni mò ń sọ. Wọ́n dẹ̀ ti ń sọ message fún mi tipẹ́tipẹ́tipẹ́. Mo wá farabalẹ̀, mo farabalẹ̀, mo farabalẹ̀, mú kọ́lẹ̀, mú kọ́lẹ̀, mú kọ́lẹ̀, mú kọ́lẹ̀. Mo wá fẹ́ sọ ní ọjọ́ títù ní àsìkò tító. Mi ò tí ì jẹun, mi ò játa. Mi ò játa kankan. Orí àdúrà ni mo wà tí mo ń gbàdúrà fún yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lójú ogun.
Ẹ ṣé gan.
Gbogbo àwa tá wà lójú ogun ní gbọ́ngàn tí mo wà yìí, mo ń lọ káàkiri káàkiri káàkiri, mo ń bá wọn sign àwọn tó lè sign petition kan, wọn lè sign petition.
Ẹ ṣé gan, màmá.
Mò ń lọ, mò ń lọ, mò ń lọ fẹ́kàn gbogbo ẹ̀ ni mo lọ gba àwọn tó tajà yẹn, gbogbo ẹ̀ pátápátá ni mò ń lọ.
Ẹ ṣé gan ni mà.
Tí mò ń bá wọn sign petition, tí mò ń sign send ẹ̀ káàkiri.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan ni.
Sọ fún ìgbà kan náà kẹ́ tó send mi láwọn kan gbogbo Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ń lọ ní abẹ́.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí a dìde.
Ẹ jẹ́ á dìde.
Jẹ́ kí a dìde. Gbogbo ẹ̀yin tí ẹ bá dìde, wọ́n lè máa bá lọ.
Ìyà yìí pọ̀.
Gbogbo ẹ̀yin tí ẹ bá dìde, wọ́n lè máa bá lọ. Ẹ máa gbọ́ mi, mò ń sọ fún yín báyìí, mi ti sọ tèmi. Nǹkan kékeré tẹ bá lè ṣe nínú kinní yẹn ṣe, wọ́n máa fi ẹ̀jẹ̀ yín, ẹ̀jẹ̀ yín báyìí wọ́n máa fi ṣe. Kò kí ń ṣe èmi ni mo sọ ọ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ dìde, kí nǹkan kékeré tẹ bá lè ṣe, ẹ máa ṣe. Ẹ máa ṣe. Coronavirus yẹn kan sọ ńgbà kan ní corona, wọn Ọlọ́run fi ṣe sábàbí ni. Wọn
Wá wọn rí.
Máa wá wọn rí.
Àwọn tó ń gbé ọmọ wọn, wọ́n gbé wọn lọ sókè òkun. Àwọn ọmọ ọlọ́mọ wà lórí kíní, wọ́n ń kú, wọ́n tẹ̀jẹ̀ sílẹ̀ lóríṣiríṣi. Gbogbo àwọn ẹ̀jẹ̀ yìí, ní orúkọ Jésù, àwọn ẹ̀jẹ̀ yìí á bẹ̀rẹ̀ sí ké, wọ́n tẹ̀ sí ké, àwọn ló ń ké lọ́wọ́lọ́wọ́.
Ló ń ké lọ́wọ́lọ́wọ́.
Gbogbo àwọn ẹ̀jẹ̀ tó ti sá sílẹ̀ ló ń ké lọ́wọ́lọ́wọ́. Ẹ dìde.
Ẹ dìde.
Ẹ dìde, ẹ má ṣòfò ẹ̀mí.
Abiyamọ. Abiyamọ òtítọ́.
Ẹ̀mí yín máa lọ sí gbogbo àwọn èyí tó ń dúró sẹ́yìn, wọ́n dúró, àtàwọn tó ń lọ rẹ́rìn. Ẹ sọ ń gbà kan ní àwọn politicians, wọ́n jókòó, wọ́n rẹ́rìn. Àwọn wèrè wo níbo náà ti jókòó? Wọ́n máa jẹ kó wọn lójú ni. Wọ́n máa sunkún gbẹ̀yìn ni, wọ́n sunkún gbẹ̀yìn ayé wọn. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Èmi ò kì í sọ̀rọ̀ àti tí nǹkan bá dá mi lójú. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo èèyàn dẹ̀ mọ̀ àti tí nǹkan bá dá mi lójú kí n tó sọ̀rọ̀, kí ni yóò ń gbé mi ni mo dẹ̀ mọ̀. Ẹ ọkọ̀ tó ń lọ sí yẹn kó ní pẹ̀lú bẹ̀rẹ̀ sí wọnú ọkọ̀ yìí, bí ò ṣe bẹ́ẹ̀, wọ́n máa parun. Message tí mo ní fún wọn lẹ́nìí nìyẹn. Ṣé sà?
Ẹ ṣé gan ni.
Àwa àwa à ń fi àdúrà sí ilé ẹ̀.
Ẹ ṣé.
Àárọ̀ òun máa tọ́pa wọn.
Àmín.
Ẹ̀yẹ má wọrí, ẹ ṣáà máa ṣe orúkọ tó yẹ kẹ́ máa ṣe lọ.
Ẹ ṣé gan ni, màmá.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé gan ni, thank you very much. Bẹ́ẹ̀ni, ṣẹgbọ́n kan tí àwọn màmá wa yẹn sọ, mo ti fídíò tí mo fẹ́ play fún yín nísìn, mo máa gbé wá sórí screen, mo ń prepare lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe bá wa dá sétò. Let us remember that location 9 Nigeria, ẹ̀mí tó ti kú, tó ń kú lọ́wọ́lọ́wọ́. Wọ́n ṣẹ̀ tún pè mí fún kan láàárọ̀ ìwọ́n after tó ná 500,000, wọ́n nítorí COVID-19 test tí wọ́n ṣe ni wọ́n ṣe treat bàbá yẹn. So Yorùbá, wọ́n ní ká ronú. Ìyà yìí wá tó gẹ́, ó ti wá kọjá ojú pálí báyìí. Ṣé bá ṣe máa bá lọ náà ní? Ẹ bá wa dá sí i, ẹ̀yin pàsítọ̀, à ń bẹ̀ yín ni, ẹ bá wa dá sí i. Ẹ jẹ́ n lọ gbé fídíò yẹn wá sórí fọ́nrán kẹ́ lè rí wò. Ẹ má worry, àwa ṣe pé a máa ní evidence la máa fi wọ̀nyí nísìn. Ṣé wọ́n ní wọ́n ní gbọ́ ni, àwa gan náà nígbà fún wọn. Mo fẹ́ mú fídíò yẹn wá, mo ṣẹ̀rí eléyìí ni. Àníṣe èèyàn kan ò lè dá ṣiṣẹ́ yìí.
Are you Igbo or Hausa?
Ìbéèrè.
Yorùbá ní.
Ìbéèrè.
Báwo ni? Kí lẹ̀ ń tà?
Kí ló ń fi máa tà? Kí ló ń tà? Ọmọ ló gbé síwájú.
Ẹ̀ ń tọrọ owó.
Ń tọrọ owó, kí ló fi
Kí lẹ fi ṣe?
Ṣéjọba fún lówó ni? Ṣéjọba fún lówó?
Ẹ fi wẹ̀ fún. Níbo lẹ̀ ń gbé? Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
Ẹ̀yin abiyamọ ọdún láàárọ̀ inú lẹ́wà.
Tí ọ̀tà lẹ̀ ń tà.
Ẹ̀yin abiyamọ òtítọ́.
Ẹ sọ̀rọ̀ sókè.
Okay, we have another caller. Ẹ jẹ́ ká pọ́ sí i. Ok, ẹ̀gbọ́n mi náà wọ́n á dúró ká kọ́kọ́ wò ná káwọn tó dá sí i. Ah, ok, màá wò nísìnyí. All right.
Ẹni tó pé ẹ̀wọ́ rá kú lórí.
All right. Mo ló fi sùn, orí títì ló ń sùn.
Ilẹ̀
Ilẹ̀ ń bẹ̀ yẹn.
Ẹ máa ń sùn níbẹ̀ ńgbà mí, àbí?
Ṣé lè yóò ká yín lára?
Ẹ máa ń sùn bí
Mo ló fi sùn sọ fún nílé ni.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ gbà.
Nílùú nìyẹn.
Ẹ má bínú 10,000.
Kí ló fi ràn?
So 10,000 mo fún yín sí, kí lẹ máa fi ṣe?
Kí ló fẹ́ fi ṣe? Kí ló rà? Èmi ń bí yín ni o, ẹ̀yin abiyamọ òtítọ́. Ọ̀nà tuntun bá mi sẹ́nìkan wá.
Ẹ má ké.
Ẹ̀yin abiyamọ òtítọ́, abiyamọ òtítọ́, ń bolẹ̀ wà?
Ẹ má ké.
Abiyamọ òtítọ́.
Kí lẹ máa fi ṣe?
Ẹ máa sọ pé one Nigeria is working. Ẹ jọ, bàbá mi tó send fídíò yẹn, torí messages pọ̀. Ok, mo ti rí message yín. Ok, ẹ ṣé gan. Ah, ok, ẹ àti lérè àpẹ nísìnyí.
Tó máa ṣẹlẹ̀, ẹ máa fún mi di ọ̀la.
Ẹ abiyamọ òtítọ́, ṣe ń gbọ́?
Ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́. Kí ló kọ yín?
Ọmọ káàárọ̀ jíire, ṣe ń ríran?
Àmínú, ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́.
Ẹ kó pẹ̀lẹ́.
Ẹ máa fún mi dọ̀la, ṣẹ gbọ́.
No social services. Ọ̀ṣọ́ ọmọ kan tó bí náà lélẹ̀ tí ìyá ń jẹ báyìí, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Nígbà tó bá fẹ́ lè ní 10,000, tó dà bó fún ní 1 million, kò rán tó wà nílẹ̀. Màá tún tún play fún yín kó lè kà yín lára dáadáa, kó lè ṣe kíni, kó lè ka gbogbo wa lára, kó lè wọnú egungun wa pé àníṣà láti lọ ni, lílọ lílọ ni. Ok, a ní àwọn tó fẹ́ bá wa dá sétò láti Ìbàdàn láàárọ̀ yìí, ẹ wá sọ àti bá wọn sọ̀rọ̀ lánàá. Ok, network yẹn sì ń ṣe fọ́nrán. Location 9 nìyẹn. Ẹ jẹ́ ká tún gbọ́ ilé ìsílẹ̀ nǹkan sí, máa fi síbẹ̀ pé kó ṣe play sílẹ̀ again.
Are you
Èwo làbọ̀rọ̀ béèrè pé ẹ jẹ́ n kọ́kọ́ pọ̀sẹ̀, kí ló ń béèrè fún "Are you Igbo or Yorùbá?" Kí ló ń fi hàn ìbéèrè wo ló ń béèrè "Are you Igbo or Yorùbá?" Ohun Kòkun Foundation nìyẹn. Mo ti sọ pé in tó ń ṣe, èmi ò ní problem sí, àmọ́ in tó ń ṣe yẹn, àbá ní 10 million of it ní location 9 presently, it cannot work. In tí Kokun Foundation is doing, I'm not disputing it and I will not condemn it, but without a proper social services, without us asking for, ah, màmá mi ló ń pè, màmá wa Àwẹ̀rọ, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò màmá mi. Ẹ̀yin abiyamọ òtítọ́, ẹ jẹ́ ń gbé yín wá sórí speaker, à ń gbọ́ yín kétékété.
Orí ètò mo wà o.
Òun náà ni ẹ̀yin náà, ẹ bá wa dá sí.
Gbogbo ọmọ Oòduà, mo kí yín, ẹ kú ojúmọ́ o.
Wọ́n ń gbọ́ yín, màmá.
Àní ṣàṣetì o.
Àṣẹ o.
Gbogbo ẹni tó bá dúró láàrin ọmọ Odùduwà tó bá ní ká má délẹ̀ lérí, wọn ó kú bí ajá ṣe ń kú pẹ̀lú kolokolo ẹ̀ nínú ni. Ìkọ̀ọ̀kan ni wọ́n mọ̀ yọ bí ọmọ wọ̀. Wọ́n sì ní àsìkò láti ronú padà.
Ọlásìkò àti ronú padà.
Nǹkan tí wọn ò bá yí padà, tó bá láwọn ò ní gbọ́ láti jẹ́ pé ká má délẹ̀ lérí, wọ́n máa sọnù tọmọtọmọ, tìdílé wọn ló máa parun.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ́gun ọmọ aláṣẹ ni mí, mò ń sọ tàṣẹtàṣẹ ni, mò ń sọ tàṣẹtàṣẹ ni.
Àṣẹ.
Wọn ò tí ì kú tán, ìkọ̀ọ̀kan ni gbogbo wọn máa lọ. A gbọ́dọ̀ délẹ̀ lérí ni. Gbogbo ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ nínú ilẹ̀ Oòduà tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀tọ́ là ń jà fún, ẹ̀tọ́ là ń jà fún yìí, a gbọ́dọ̀ délẹ̀ lérí ni. Ẹ fọkàn balẹ̀, gbogbo ọmọ Oòduà. Àdúrà la kún fún, àdúrà la ní láti kún fún. Yóò ṣe bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ délẹ̀ lérí ni.
Àmín.
Gbogbo ẹ̀yin olóòtú, ààbò tó péye, ààbò tó dájú pọ̀ Ọlọ́run tó wà lórí yín.
Àmín Jésù.
Nǹkan kan ò ní ṣe yín.
Àmín Jésù.
Àṣẹ Ọlọ́run.
Àmín Jésù, màmá mi.
Àmín.
Ẹ ṣé gan, ẹ kú fẹ́.
Ẹ̀lẹ́ o.
Ẹ kú fẹ́.
Ẹ máa bẹ́ tọ̀ sọ o.
Ẹ kú fẹ́. Ẹ jẹ́ àtúgbọ́ fídíò yìí sílẹ̀ nǹkan sí i. Abiyamọ òtítọ́, ibo lẹ wà? Ẹ̀yin abiyamọ, ó ń sunkún, ọmọ wà lọ́wọ́ ẹ̀, òun lẹ̀ ń wò yẹn lórí fọ́nrán.
Ẹ ń ta. Ẹ ń ta.
Ẹ ń tọrọ owó.
Ẹ ń tọrọ owó.
Kí lẹ fi Kí lẹ fi ṣe?
Kí lẹ fi ike yìí nǹkan? Kí lẹ fi ṣe?
Ẹ fi Ẹ fi wẹ̀ fún.
Ẹ fi Ẹ fi wẹ̀ fún. Níbo lẹ ń gbé?
Ló fi gbé? Ṣéjọba fún nílé ni? Ṣé local government fún nílé ni?
Ó yá, ẹ jẹ́ kí n
Ó yá, ẹ jẹ́ kí n gbọ́.
Kí ọ̀tà lẹ́ ń
Kí ọ̀tà lẹ́ ń tà. Ok.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ok.
Ok.
Ó bá sá lọ.
Bẹ́ẹ̀ni. Ẹni tẹ́ fẹ́ yẹn ó rá kún lóyún.
Lóyún nígbà tó bá di mọ́lẹ̀ tó bá sùn fún lóyún.
Níbo lẹ wá ń sùn?
Ilẹ̀ lẹ̀ bẹ̀rẹ̀.
Ilẹ̀ lẹ̀ bẹ̀rẹ̀.
Ní abiyamọ
Ẹ máa ń sùn níbẹ̀ nígbà míì àbí?
Ẹ ẹ máa sùn bí Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́.
Ẹ ẹ máa ń sùn bí ńgbà míì. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ gbà.
Ẹ gbà.
Ẹ má bínú.
Ẹ má bínú.
10,000
10,000 nìyẹn.
So 10,000
So 10,000 mo fún yín sí, kí lẹ máa fi ṣe?
Tó tún béèrè ìbéèrè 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 ra.
Ẹ
Ṣé ìlú rèé? +447594050979. Ẹ jẹ́ ká comment díẹ̀. This woman problem has gone beyond 10. Àní kò 10 tó fún ní 1 million kò lè rán tó wà nílẹ̀. Ẹ bó jẹ́ yàrá
Yàrá kan àbí?
Màá ṣe nǹkan kan nísìn, mo fẹ́ fi nǹkan kan wò wá nísìn. Why that one is going on?
Ẹ pẹ̀lẹ́. Ẹ mọ tó máa ṣẹlẹ̀.
Tó máa ṣẹlẹ̀, ẹ máa fún mi di ọ̀la.
Mo máa rí nǹkan tí
Mo máa rí nǹkan tí máa ṣe Ilé ṣẹgbọ́n.
ló fi ṣe. Mélòó ni Kòkun Foundation lè ṣe? Èmi ń bi wá ni.
Ẹ Àmínà.
Àmínà.
Ẹ Àmínà.
Ẹ máa fún mi dọ̀la.
Ẹ máa fún mi dọ̀la ṣẹgbọ́n.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ ṣe nǹkan kan nísìn.
Ibo Haúsá.
Ìbéèrè, ó ń béèrè ìbéèrè.
Báwo ni?
Báwo ni?
Mo fẹ́ lọ sí UK, benefit children.
Kí lẹ̀ ń tà? Ẹ ń ta. Ẹ ń tọrọ owó.
Ẹ ń tọrọ owó.
Kí ló fi máa ṣe?
Kí lẹ ike yìí nǹkan?
Kò ní tọrọ owó. Ṣèjọba fún lówó? Èmi ń bí nì.
Ẹ fi Ẹ fi wẹ̀ fún.
Ẹ fi wẹ̀ fún.
Níbo lẹ ń gbé?
Kí ló fi gbé? Ṣèjọba fún nílé?
Ẹ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
Ó yá, ẹ jẹ́ kí n
Ó yá, ẹ jẹ́ kí n gbọ́.
UK children
Kí ọ̀tà lẹ́ ń tà.
Kí ọ̀tà lẹ́ ń tà.
benefit.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo fẹ́ mú difference wá ní o tí mo fẹ́ ṣe nísìn. Children benefit and grandparents, mo kàn fẹ́ lọ mú fídíò kan jáde. Child benefit òun mo fẹ́ mú jáde nísìn.
Ẹni tẹ́ fẹ́ yẹn wọ́n rà
Nínú kò ní fún lóyún. Nígbà tó bá kì í mọ́lẹ̀ tó ń bá sùn, kò ní fún lóyún.
Níbo lẹ wá ń sùn?
Mo ló fẹ́ sùn.
Ilẹ̀ lẹ̀ ń bẹ̀rẹ̀. Ẹ máa ń sùn bíbẹ̀ ńgbà mí àbí?
Ṣé ń rí child benefit?
Ẹ máa ń sùn bí Ẹ pẹ̀lẹ́.
Mo ló fẹ́ sùn. Mo ló máa sùn. Ó tún béèrè béèrè.
Ẹ gbà. Ẹ má bínú fọwọ́
10,000, kí ló fẹ́ ràn?
So 10,000 mo fún ìsìn, kí ló
Kí ló fẹ́ fi ṣe? Ìbéèrè ọ̀dẹ̀, ìbéèrè rakaraka.
Ẹ má ké, ẹ má ké, ẹ má ké,
Mo fẹ́ mú ilé wa ní ká fi compare ẹni tí Kòkun Foundation ṣe. Ṣé Kòkun Foundation lẹ́yìn kó máa ṣe yẹn àbí ìjọba?
Yàrá kan àbí?
So ẹ ní sùúrù.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ máa fún mi di ọ̀la.
Ní sùúrù.
Mo máa rí nǹkan tí mo ṣe fún nípa ọ̀rọ̀ ilé ṣẹgbọ́n.
Ẹ
Ẹ pẹ̀lẹ́ ṣẹgbọ́n. Kí ló kọ yín?
Mélòó ni Kòkun fẹ́ ṣe?
Àmínà. Ẹ pẹ̀lẹ́ ṣẹgbọ́n.
Mélòó lòun fẹ́ ṣe?
Ẹ máa fún mi dọ̀la ṣẹgbọ́n.
Àní kò try lóòótọ́, but mélòó ló fẹ́ ṣe? Ìbéèrè. So what I'm gonna do now, what you're watching now is just to tell those at home still thinking, and the selfish one, púpọ̀ náà tó ń sọ pé wọ́n Nàìjíríà, wọ́n wà ní UK ní bíbá yìí o, tọmọ wọn ń gba benefit tó ìjọba ń tọ́jú wọn, but ní Nàìjíríà wọ́n ní ká máa pray fún Nàìjíríà, pray for one Nàìjíríà. Mo fẹ́ mú fídíò yẹn jáde ní tí wọ́n ti ń sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ pè, ètò ṣì ń lọ kó tó di pé ètò yẹn 10 o'clock máa gbé ètò yìí wálẹ̀ ní aago 10 exactly, but ẹ ṣì láǹfààní àti pè wọlé nísìn. Sorry, I'm trying to video benefit ni mo fẹ́ play. Okay, mọ̀ nǹkan, ẹ jẹ́ kí n remove it and do it again. So +44 7594050979. Video benefit ni mo fẹ́ fi wọ̀n wá. Ó yá, gbéra ńlẹ̀. Káàárọ̀, báwo ni? Gbéra ńlẹ̀.
Lórí ọ̀rọ̀ Odùduwà náà ní fẹ́ dá sá.
Ẹ bá wa dá sí sá.
Ó ní program kan tí ń wò lánàá nípa ẹni náà sọ nípa history Yorùbá land sá. Ó wá sọ kan tó jẹ́ pé ó wà very vital nínú kíní yẹn tó jẹ́ pé mi ti gbọ́ something like that rí sá. Nípa ó sọ nínú ẹ̀ pé àwa ẹni tó máa ń jàjà fún òmìnira ilẹ̀ Yorùbá, pé ká má máa jẹ màálù mọ́. Ó ní táìgbà kan tí ń gbọ́ statement kan tí ẹni náà, tí èèyàn kan sọ pé Fúlàní sà, bá ṣe rí Fúlàní yẹn sà, tó dẹ̀ yẹ pé confam ni, Fúlàní ò kì í jẹ màálù, ẹran wọn ò kì í jẹ. So irú bẹ́ẹ̀ ni fẹ́ kí a ṣàkíyèsí àwọn ọmọ Yorùbá sí sà. Máa yẹn sọ pé màálù tó ń jẹ ẹ́, pé ó ní omi kan tó ń fún wọn, pé ó ń ba òògùn jẹ́ lára àwọn ọmọ Yorùbá tó bá nógùn lára. So àwọn ọmọ Yorùbá ní kò fẹ́ create indulgence wá sí ibẹ̀ yẹn ni. Ká máa ṣọ́ nǹkan tá a máa máa jẹ. Because àwọn kan bẹ́ẹ̀ ló ń fún wọn ní confidence pé ah, ṣé àwọn tó lè ọ̀dọ̀ wa ló ń tẹran wọn sí jù, àwa náà là ń rà lọ́wọ́ wọn.
Àwa ni.
Ká wà very careful, ká wà very very careful. Ẹ ṣé gan, nǹkan tó kọ́ lẹ́sọ̀ yẹn sà.
Alright, ẹ jẹ́ ká gbọ́ bí èèyàn bá fẹ́ apply fún child benefit nílùú yìí, kẹ́ wá wo ohun tí Kòkun Foundation ṣe yẹn, kẹ́ wá fi gbé síra wọn wò. Òun ni mo fẹ́ fi wọ̀nyí nísìnyí. Ó ṣe gan láti Èkó. Ẹ jẹ́ n yọ sound yẹn kúrò.
Child benefit is a
Fẹ́ play láti beginning ni.
Monthly payment from the government to anyone who is responsible for a child.
It covers
It covers children under 16 or
Okay. What's going on? Is it from the? I think it's from the source, the Martin Picker.
Under 20 and in education. And the amount you'll get varies depending on how many children you're responsible for. There's a higher rate for the eldest or only child, and then additional lower rates for any younger children. If your family separates and your children are split between different households, you'll receive payment based on the children in your care. While child benefit isn't means tested, you'll pay an additional tax charge if you or your partner has an income over £50,000. If you or your partner earns more than £60,000, the tax means you'll pay back your entire child benefit entitlement. If you receive child benefit and aren't working, you'll automatically qualify for national insurance credits. And these build up your entitlement to the state pension. For this reason, it's worth signing up for child benefit if you're staying at home to care for your children, even if your partner earns more than £60,000. You can opt out of receiving payments and build up your national insurance credits.
Child benefit nìyẹn o. Child benefit làwọn ń ṣàlàyé fún yín now. Ẹni tó náà ń fún yàn ní ₦10,000, èmi ń bí ṣé gbogbo state ló ti máa fún wọn ní ₦10,000? Ẹni tó náà ń fún wọn ní ₦10,000, ẹ bá ń bí o tí ìjọba tó yẹ kó take care àwọn èèyàn, and everybody says one Nigeria is working. Let's read some of the comments that is coming through on all the social media handle. At 10 o'clock, we will bring the broadcast to an end. But let's talk about the rally. Yesterday, we had Pastor Okebiorun called onto this platform. Let's go on to our Instagram, AA6096. Good morning to you, my brother. How are you doing today? I am doing very well. I say good morning to those watching us on Instagram. We are live on three platforms: on Twitter, as we are live on Koiki Media, we are live on Ico Farmers, we are also live on Yomex06, which is my personal handle. We are also live on MixLR. MixLR is just like an audio version where everything I am saying in the last 3 hours broadcast straight into it. We are live on the new Facebook that we have just opened, pending the time that Olayomi Koiki will be back. The Facebook name is Koiki Media Oduduwa for the time being. We will continue to use it even when my personal page is back. We are also live on YouTube, which is Koiki Media. Subscribe to all this channel. There should not be any excuse, anybody asking us again that are you live? It would just be a waste of time. We are doing everything within the means of what we have, with the little that we have, to continue to make sure that the message gets down to the bottom. Yesterday, I spoke to somebody in Nasarawa State, àwọn Yorùbá tó wà ní Nasarawa, and they assure me that, yeah, they give us assurance that they are also working very hard to make our message to be heard in Nasarawa. Wọ́n ló ti sọ àwọn táwọn náà wà ní north pé àwọn fẹ́ padà wá sí ilé. Àwọn tó wà ní Kano, à ń bá wọn sọ̀rọ̀. Àwọn tó wà ní Kaduna, kò ń ṣe ilẹ̀ South West nìkan ni a ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀. We are asking everybody that the rally that is coming up on the 1st of October across the world, it is going to be a peaceful rally. We will continue to tell everyone that would attend that rally, you must not carry any kind of weapon, but you must also have something to defend yourself spiritually, so that tí anything bá go wrong, at least àjẹsára tó bá fi sára. Look, ẹlòmíà ní irú àjẹsára wo inú ẹ̀ la wà láàárọ̀ ẹ̀ nísìn. Èmi ò mo fi pé gbogbo alájọ ń gbàwẹ̀. Ẹ̀rí pé mi gan kò sí drink níwájú mi kí n má lọ ṣe mistake ti bọ́ lẹ́nu. So ìdí tí a ṣe ní ká gbàwẹ̀ náà ni pé tàbá ní ẹ torí nígbà tí mo ti sọ nísìnyí pé kẹlòmíì kó mú kan dání sára, ẹlòmíà ní bí wọ́n ní kó mú bọ̀ dání. No, lára àjẹsára òun náà láti ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí. Àwa náà tá wà nílùú òyìnbó, a máa jàjẹsára, àjẹsára yìí náà nínú àwẹ̀ tá wà yìí. Tó bá wá ní nǹkan míì bíi kúnkúṣì tó jiná dáadáa, ó yẹ nísìn bí àìtọ́ ti bí ẹrẹ sómi, ọmọ bá ń gbé dání sára, gbé dání. Tó bá ní kúnkúṣì tó le, ọmọ tó ń pè tí mùsùlùmí bá sọ pé kúnkúṣì ń bẹ, ó wà nínú Bible, ó wà nínú Quran, mẹ́tẹ̀ẹ̀ta ní bá ṣe ń gbé káàkiri ni. Don't be deceived. Carry them with you on that day, on the 1st of October. Kò ń ṣe pé ó fẹ́ fi jà, ó kàn fẹ́ fi sára ni. Àwẹ̀ tá à ń gbà nísìn, a fi ń prepare mind wa Fún pé gbogbo ibi tó ń bọ̀ níjọ́ yẹn kó ré kọjá gbogbo ibi tó bá ń gbé bọ̀, nítorí pé kí ni àwọn olórí burúkú yìí náà máa gbé àwọn tí wọ́n dìde tó máa fi attack àwọn tiwa, tó máa wá fi yí gbogbo ẹ̀ mọ́ra wa lọ́wọ́ pé àwa ni àwa là ń ṣe jàgídíjàgàn. We know those that are following us, they are peace loving Yoruba people. Tó bá ní confam tó bá ẹ ṣe ní Ondo State, ọmọ gbé dání sọ́wọ́. Tó bá jẹ́ pé Jẹ̀bú ló ti gbé fún ẹ, ìwọ náà gbé dání sára. Tó bá jẹ́ pé Abẹ́òkúta ni, gbé dání sára. Kò sí kankan tó bad níbẹ̀. Oògùn o lè ṣe sí rẹ lára tó bá ti fi ṣe jàǹbá. Tó bá dẹ̀ jẹ́ pé báíbù yẹn, àwọn kan mọ bó ṣe ń lò dáadáa, inú ẹ̀ là ń lò láàárọ̀ yìí. Ẹni tó ní ká gbàwẹ̀ yìí, Port Harcourt ló ti send message sí mi. Mo ò mọ̀ rí, mo ò rí rí. The person asked us to fast for 3 days. One of the days is today. I think the other one will be the 21st and something of that. So what are we saying? It's going to be a peaceful rally. You've seen the video, you've seen the picture of Aisha Buhari. That my focus on this broadcast is this morning. That what we are told, and I'm not surprised, even if it's not a fact. Kí ló lọ ṣe ní Dubai? Why for 6 years they cannot have a solid hospital in Nigeria to treat themselves? This is a government that have everything in their hands. Are we saying that it will take 6 years or more to build a proper hospital where Aisha Buhari can attend even if she has a neck injury? But rather, she flew to Dubai. But the information coming into my hand says one of her daughter is going to get married. One of her daughter is going to get married. Okay, I'm on a live broadcast at the moment, so you won't. All right. Okay, everybody wants to talk to me. All right. Don't worry. I know the reason why you're calling, so I won't say too much on that. But I know why you wanted to talk or to talk on. Okay, but I'll call you later. All right. Everybody's calling because of the video, but people are not focusing on the damage that this nasty flipping F word country has done to millions of people. They are more worried about the video that is trending. That is what everybody's calling for. Look at her. Ẹ̀wẹ̀ tó ń sunkún yẹn nísìn. Ọmọ ló gbé dání sọ́wọ́ yẹn. Ọmọ ló gbé dání sọ́wọ́. Àbí bèbí ló gbé dání sọ́wọ́? Ṣèbọn ọmọ kan ló ṣẹ̀ jáde nísìn tó lọ sókè nísìn. Ọmọ yín, ọmọ Òdùà, ìyẹn mo ṣe látàárọ̀ ṣẹ́rí. Oúnjẹ ló jẹ tán nìyẹn. Òun gbọ́mọ dání nísìn, kò róúnjẹ jẹ. Àwọn èèyàn ń pè fún building tí a sọ̀rọ̀ lé lórí. Ìyẹn làwọn èèyàn wà worried about. People are selfish, hypocrite, hypocrite people all over the world. When this mother is crying, ọmọ tèmi ṣẹ̀ jẹun tán nísìnyí. Gbogbo tẹ́ fi rí mi tí mo fi ń dìde látẹ̀ǹkan yẹn, òun ni hypocrite. Intan sáré fún leléyìí pé kí ọmọ yìí tí wọ́n gbé dání yẹn náà kó lè rí nǹkan jẹ. Mílíkì lélẹ̀, cornflakes lélẹ̀. Òun ló tún máa sọ pé eléyìí lòun fẹ́. Tẹ́ bá nawọ́ sí òun, ó tẹ̀ máa nawọ́ sí fún rẹ̀. Bó ṣe jẹ́ ọmọ kékeré tó yẹn, ó ní làákàyè. Tẹ́ bá gbé dé kitchen, ó máa nawọ́ sí i tó fẹ́. Àwọn ọmọ tí náà ṣe bẹ́ẹ̀ nínú ilé. Eré tá à ń sá nìyẹn, eré tí Koiki Media ń sá nìyẹn àti gbogbo àwọn tó kù. Èmi lè jókòó sí bíbá kíní kíní kàn mí. I can sit down here and say kíní kàn mí, ebi ò bá pa ọmọ tẹ́bi ń pa ìtẹ́ ń wò yẹn. At least tabatẹ̀ ń sọ pé ìta fi ń wọ̀nyí látẹ̀ nǹkan pé picture lásán làwọn yẹn, at least ẹ ṣáà ti rí confam, ẹ ti mú confam nísìn, ẹ ti mú confam. Ọmọ òyìnbó tó ń gba benefit, ṣé olórí méjì ni? Ọmọ òyìnbó tó ń fún ní benefit nílùú yìí, ṣé olórí méjì? Ẹ fẹ́ rí picture ọmọ òyìnbó tó ń gba benefit, máa mú jáde, àárí lórí Google. Ẹ jẹ́ ń lọ bá Ifá sọ̀rọ̀. Àánú àwọn tó ń ṣe mí nìyẹn, táwọn kan sọ pé yẹn kò sórúkọ tó ti pè wá tán in the last 72 hours. Àwọn tó ní làákàyè, gbogbo wọn wá ń pè, olúkálukú ń wá phone number mi. Tí bá ti ṣe, tí bá ṣe messenger mi, "Can you send your number?" Gbogbo tó fẹ́ sọ lórí fídíò tá a sọ̀rọ̀ lé lórí, àwọn tó ní làákàyè, àní kọ́ máa bájọba sọ̀rọ̀ pé a fẹ́ kúrò nínú oko wèrè tá a wà. People are not worried about that. Sentimental, they're putting sentimental to it when life is being killed every day. People are dying every day. People are dying because of the negligence of every one of us. To educate who? Are those people deaf and blind? Why do you want to educate an idiot and ignorant? Yes, people want to call me and ask me, ah, In tó sọ yẹn, ẹ̀rọ yẹn má ti wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀ yé. And we say we have faith. Ibo la fi faith wá sí? Ẹ rò pé Gẹ̀ẹ́sì ó máa dá sí genocide tó ń ṣẹlẹ̀? Wọ́n sì ń dúró ká ní 1 million people kó kú. Ẹ jẹ́ ń fi ọmọ tó ní tó ń fún ní benefit nílùú yìí, ẹ jẹ́ ń lọ bá Ifá sọ̀rọ̀. Google ni mò ń bá sọ̀rọ̀ yẹn o. Are we selfish? Kí ló dé tí nǹkan ò ta wá lára tá a sì ń sọ pé wọ́n Nàìjíríà? Kí ló ṣe mí nìkan ló láti ta lára ni àti àwọn tó ń gbọ́ wa? UK children benefit, ṣé àwọn lórí méjì ni? Ṣé àwọn olórí méjì ni àwọn ọmọ tó ń fún ní benefit nílùú yìí? Ẹ jẹ́ mú picture jáde, image. Ṣe rí wọn? Àwọn ń tọ́jú àwọn ọmọ tí wọ́n, àwọn ọmọ tí wọ́n ń rẹ́rìn, wọ́n wà healthy, wọ́n fún wọn ní owó, wọ́n fún wọn ní gbogbo tó fẹ́. Àwọn kan tún abuse ẹ̀. Àwọn ọmọ Nigerians náà tó wà bíbá yìí tó máa ní wọ́n Nàìjíríà, àwọn ìkà, wicked people, wọ́n pọ̀ ní bíbá yìí náà. Ṣé ń rí HRM custom child benefit? Ẹ jẹ́ wá mú wálẹ̀ kíkọ́ra reduce ẹ̀. Ó tó gẹ́. Kí ló dé táwa náà lè ṣe system tí a máa máa tọ́jú àwọn tiwa? Oh, kí ló ṣẹlẹ̀ nísìnyí? Why is it that tí bá ti fẹ́ compress ẹ̀ ló máa ń sá lọ? Ẹ jẹ́ n tún padà sí child benefit. Kò sẹ́ni tí wọ́n fún ní child benefit nílùú yìí. Kò sọmọ náà, kódà kó má níwèé gan, wọ́n sì máa fún ẹ ní child benefit. Wọ́n máa fún ẹ bìkan wọ́n mọ̀ pé ẹ̀tọ́ ẹ ni. Kí ló dé tí àwa wá ṣe ń wá? Ṣe ń rí? Why are we selfish? Why are we just selfish? Children, mo fẹ́ jẹ́ kó fún mi lórí picture àwọn ọmọ kéékèèké ni. So why is it that everybody now, children UK benefit? So kí àwọn olórí méjì ni èmi ń bí wá ní? Ṣé àwọn tí mo fi ń wọ̀nyí ṣọwọ́ lórí méjì? Kí ló dé tó ọmọ kan láàárọ̀ nísìn ní same location, confusion, location 419, táwọn náà ní access sí benefit? Ẹ jẹ́ ń gbé wá báyìí. Gbogbo àwọn ọmọ tẹ́ ń wò nísàlẹ̀, tẹ́ ń wò lókè, mo fi wá ètò jẹ́ òyìnbó tí picture ẹ̀ wà lára ẹ̀. Ṣé ń rí wọn? Kí ni ìyàtọ̀ family tẹ́ ń wò yìí? Why have we not been able to do all this? And we are now saying that this nasty contraction, we must stop it. Their money and their influence and their voiceless. Everybody's calling. Gbogbo àwọn tó ń pè nísìn in the last 72 hours, gbogbo calls tí mo rí nísìn, tó pè láàárọ̀ yìí náà nísìn, mo mẹ́ni tó pè yẹn dáadáa. N tó fẹ́ sọ lórí fídíò yẹn ni, and I'm not giving them the I'm not even giving anybody. Ẹni tí bá ti rí pé lórí ọ̀rọ̀ yẹn ló fẹ́ sọ, tí bá ti rí nọ́mbà yẹn, I'm not gonna call that person back. I'm not interested. I am more worried and concerned about all these that you are watching right now. Ọmọ kan nìyẹn. Ẹ jẹ́ kí n release audio ẹ̀ kẹ́ tún gbọ́ kẹ́ gbọ́ sétí. Ẹ wọ́n sáré, wọ́n ẹ fẹ́ ẹ ní kọ́ fún wa ní, àwọn kan ní kọ́ fún wa ní 2023, 2023. There will not be election. Gbogbo kí nǹkan tó bá gbà ní ṣé kan ẹyọ kan ni mo sì sọ tí gbogbo lẹ́ ń gbì gbìgbìgbìgbì, èyí tó kù àti bá yín gbé pamọ́ sábẹ́ ẹkùn. Wọ́n ń bẹ̀ mí ní sàn ni má tún sọ mí jáde mọ́. Èyí tó ṣe sọ yìí kò tí ẹ̀rù ń bá àwọn èèyàn. Àwọn èèyàn ní ẹlòmíì ò ní faith. Faith ẹlòmíì báyìí ṣínkínní ni láti ìjọ. You know, I went on 2 days break, but tí Elédùà bá fi ṣiṣẹ́, Elédùà ní àní 2 days yẹn sẹ́, ohun ẹ̀ sì máa lọ síta all over the world. Wọ́n ní bí platform kan, wọ́n ní over 200,000 people have watched that video. Àní kọ́ máa wò ó, kọ́ máa wò ó. Wọ́n ń bẹ̀ mí nísìnyí, wọ́n ní má ti sọ mí o, eléyìí tó ṣe sọ yìí àìtí ìpanu ẹ̀ o. Idán kílẹ̀ ń pa? Iṣẹ́ Òdua lèmi gbé dání, iṣẹ́ Òdua ni mo gbé dání, mo dẹ̀ máa parí ẹ̀ láṣẹ Èdùmàrè. Ìta gbé dání, a máa parí ẹ̀, gbogbo wa a máa parí ẹ̀. Iṣẹ́ Òdua la gbé dání, ta la tún bẹ̀rù? Ẹgbẹ́ṣẹ́ Òdua dání, ẹ̀ ń bẹ̀rù. Ẹ káàárọ̀ màmá wa, àyìn abiyamọ òtítọ́. Òṣàtọ́lá, ẹgbẹ́ra ńlẹ̀.
Ṣé ẹ rí ẹ, mo kí gbogbo èèyàn tó wà lórí platform.
Wọ́n gbọ́.
Mo sọ wípé a kú àgbàrá yìí.
Wà nìyẹn.
Ṣe rí, tá a bá ní pé ká fi ẹ̀tẹ́lẹ̀ ká máa parapara people.
Wicked Wicked people.
Máa ṣojú ayé ni. Torí ojú ayé ni mo rí sí ipe à ń gbé ọmọ kan bọ́ síta, à ń tọrọ owó, ẹ ṣàánú ẹ̀. Àìmọye ogúnlọ́gọ̀ ọmọ yẹn.
Ó pọ̀ rẹpẹtẹ.
Ó fún àánú.
Ìyẹn ó pọ̀.
Tí wọn ò dẹ̀ rẹ́ni gbé wọn síta.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ti kọ, ó ti kọ̀wé sí mi lórí WhatsApp mi kí n jọ kí n ṣàánú àwọn. Mo dẹ̀ rẹ́ni yẹn náà ní the same person ní Dara Talk Show.
Àwọn ọ̀tẹ̀ ṣàánú anybody, a kò fi ń ṣàpèjúwe ni. Ẹ̀ṣẹ̀ mi kẹ̀ mo ti ní
Síbi tá a bá ṣàánú ẹnìkan ṣo, àwọn tí ò rí bí gbé gan.
Èmi ti sọ pé ẹni tó bá sick, ẹ gbé lọ síwájú House of Rep member yín, kó kú síwájú bẹ̀, ẹ gbé síbẹ̀. Ẹni tó bá ní àlàáfíà là tó pọ̀ jù, ẹ gbé lọ síwájú ilé governor, ẹ dump ẹ̀ síbẹ̀.
Ṣé ẹ mọ̀ wípé ẹni tẹ́ tó ń tọrọ owó yẹn, tẹ́ bá kó owó, tẹ́ bá ké 10 million fún
Síbẹ̀ ṣe lè kó owó yẹn fún, ó máa tún wá wé láti wọnú ọwọ́ àwọn people yìí ni. Owó yẹn ò ní circulate. Ní nǹkan tó ń ṣe àwọn èèyàn wa, nǹkan tó ti bàjẹ́, ó ti bàjẹ́, kò Kò látúnṣe, kò ní nǹkan tẹ́ fẹ́ ṣe sí, ó ti bàjẹ́ ni.
Ti bàjẹ́.
Ẹ tẹ́ bá ṣèrànlọ́wọ́ fún èèyàn márùn-ún lẹ́nu, ṣé àwọn ẹbí wa tẹ́bí ń pa lóṣooṣù tá à ń send owó sí nǹkan kí là á ṣe lérò pé gbogbo owó tá à ń send láti ìlú òyìnbó, ibo lówó yẹn ń wọlé sí?
Ibo ló ń wọlé sí?
Owó àwọn people yìí náà ló padà sí.
Bẹ́ẹ̀ni, let's kill the system.
Nǹkan tó fà á nìyẹn, owó pé káwọn èèyàn wa máa kú, òun là ń send sí wọn kébi máa pa wọn.
Àní láàárọ̀ iṣẹ́ Òṣàtọ́lá, láàárọ̀ yìí, àárọ̀ yìí wọ́n sì pè mí láàárọ̀ iṣẹ́, èèyàn kan ná ₦500,000. N tó dẹ̀ pa bàbá ẹ̀ ni pé wọ́n ní wọ́n ò tí ì ṣe COVID-19 test. ₦500,000 lọ́nà ná bàbá yẹn ṣẹ̀ jáde láyé. A nasty country. Yes, wọ́n ṣẹ̀ pè mí láàárọ̀ yìí ni.
Fún láti stable health bàbá.
Láti stable health bàbá. Wọ́n ní wọ́n wá gbé wọn dé hospital kan, hospital yẹn náà wọ́n ní gbà wọ́n wọlé torí pé wọ́n ní COVID-19 medic certificate or whatever nonsense tó bá ń sọ. Is that a country? Àwọn tó lówó nìyẹn o, ₦500,000.
Tí mo mọ̀ níbí, tí mo mọ̀, family friend tí mo mọ̀ níbí, 50 something years old, two kidney kò sí láti 5 years ago. Ọdún yìí ló máa pé 5 years.
Níbo ló ti fẹ́ rí?
Àbí ó ti pé gan tó ń lọ pé 6.
Mo ló ti fẹ́ rí?
Five, láti almost 6 years ago ní ìsìn, bàbá yẹn ò ní kidney méjì.
Níbo ló ti fẹ́ rí?
Bàbá yẹn dẹ̀ ṣì wà láyé.
Bẹ́ẹ̀ni.
Kidney méjèèjì, even of recent ní ojú wọn ò ríran mọ́. Kidney méjèèjì, kí là ń sọ? Kí là ń sọ? Ẹ kúrò nídìí ọmọdé rémọdé ni.
Valojo, very good morning.
Tó bá tún sọ pé òun gbá pòtí ìdìbò, bí ìyá Oǹdó ṣe sọ, àpótí ikú ló gbé o.
Àpótí kú ni, bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ máa tẹ̀ play audio, máa play audio yẹn. Bẹ́ẹ̀ni, àpótí kú ni. Any one of them, any one of the South West politician tó bá ti sọ pé òun fẹ́ ṣe 2023, ó máa kú ni.
Pẹ̀lú Parkinson. So Tinubu ló kọ́kọ́ fẹ́ gbé síwájú tẹ́lẹ̀, ìgbà tó yá wọn ní àwọn máa ṣe Fáyẹmí. Gbogbo àṣírí wọn ló ti tú sí wa lọ́wọ́, bó ṣe ń yọ sólà ń yọ gbọ́. Ògiri dẹ̀ létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ gbogbo wọn pé bíríkótó àwọn presidency ti Aso Rock, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ wípé ẹ Tinubu ara ò yá, káwọn gbé Fáyẹmí síbẹ̀. Sóde àfọ̀ bó ṣe ṣe lásìkò ìgbà Abíọ́lá, bó ṣe ṣe lásìkò ìgbà Abíọ́lá tí wọ́n àti dìbò f'Abíọ́lá báyìí tó fi ìbò gbé wọlé tí wọ́n yàn kí ẹ̀dá, wọ́n ṣe máa ṣe fún ọmọ ọmọ tó bá bọ́ síta tó bá kù tí ìbò nìyẹn. Wọ́n dẹ̀ bó bá dẹ̀ gbà tó tí ìbò, on his own ló wà bí on her own. Ọdún kan níbẹ̀, ẹni tó bá dẹ̀ ní ká má ṣe ìpè mọ́ àti tó bá fẹ́ bá wọn pín bẹ́ẹ̀ ni, èpè burúkú burúkú la máa fi wẹ̀ wọ́n láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, bẹ́ẹ̀ ni.
Èpè ni wọ́n wọ̀n ṣe ní àdúrà. Ó ti sú wa àṣemọ́. Kí ló dé? Kí ló dé?
Kí ló dé?
Tá bá rí bí ráyè gba Odùduwà Republic wá nísìnyí, gbogbo nǹkan máa lọ létò.
Ó máa lọ létòlétò.
Wà kò ní sí pé nìkan wọ́n máa sunkún.
Ẹ a máa sun àwọn síkò orí fọ́ wọn.
Orí fọ́ ẹ lásán, tó bá pe ambulance, wọ́n ti dẹ́nu ọ̀nà ní ẹ. Kí ló dé? Ṣàforí tiwa ló mú ni.
Ẹ ṣáwa nìkan
ni. Ká máa gbé nínú òkùnkùn ni, ká má gbé nínú ìmọ́lẹ̀ ni.
Darkness.
Kí ló dé? Sọ ni pé ká má jẹ gbádùn ayé ni.
Ẹ wọ́n ní ká má jẹ gbádùn ayé ni.
Pé káwọn wá jìyà láyé, pé ìgbádùn ọ̀run ló wà. Ẹ ó ní bàbá tó kú ká tó gbádùn, ká tó lọ gbádùn lẹ́sẹ̀ Jésù. Ẹ já ro bí ara wa o. Òyìnbó ò dúró pé kóun jìyà láyé kóun lọ gbádùn lẹ́sẹ̀ Jésù.
Níbo? Òyìnbó fẹ́ jayé yìí ni, òyìnbó fẹ́ jayé yìí ni.
Yìí báyìí, ayé yìí òun nìkan tó sure jù, 100% tó sure jù báyìí tí mi àti yín jọ ń rí wò. Ẹ tí àtẹwọ́ tí mi àti yín jọ ń rí wò, àmàdé máa jọ gbádùn ayé yìí ní. Tó bá náà ní gbádùn ẹ̀, kó máa lọ sọ́run lẹ́sẹ̀ Jésù, kó lọ gbádùn tiẹ̀.
Àtẹ̀níṣẹ́ election 2023 South West o, kọ́ lọ sọ fún gbogbo àwọn politicians South West, à ní ṣe election, we are not interested. Bẹ́ẹ̀ni, à ní time kankan. Àwọn èèyàn rò pé time wà ní, à ní time.
Time wo la ní? We haven't got no time.
Ṣẹlẹ̀ lẹ́ni bí kò ṣẹlẹ̀ bí kò fún wa lóòdùà republic wa nísinsìnyí, this minute, bẹ́ẹ̀ ló ṣe ń rí lára wa.
Ah, ní time.
Tó bá sọ̀rọ̀ kankan, àgbàlagbà tó bá sọ wípé ẹ̀yin ọmọ yẹn ní sùúrù, kò sí ọ̀rọ̀ ọdún lẹ́nu anybody tó bá sọ̀rọ̀
Sùúrù o. Bẹ́ẹ̀ni, we are not interested in anyone to give us any advice.
Ọ̀rọ̀ ọdún lẹ́nu anybody tó bá preach sùúrù.
Sùúrù.
Òun àti sùúrù ẹ̀ kó lọ sùúrù wọnú sàárè ẹ̀ ni. Ẹ tó bá sọ pé sùúrù kó wọ sàárè lọ.
Enough. We have had enough of all this mess.
Ẹnu oníkan ló fi ń pekú tó bá fẹ́ fúnra ẹ.
Ṣáwa nìkan ni, àwa nìkan ni.
Bó ṣe
Ẹ ṣáwa nìkan ni? Ìyà yìí ti pọ̀ jù. Àwọn kan dẹ̀ ṣe ń sọ pé yẹn wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà.
Ọmọlanke tó dúró de rélùwé kíákíá ló máa parẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. You my friend today can be my enemy tomorrow.
Ẹ̀yìn normal lórí Oòduà kò sí family nínú Oòduà tá a gbé dání yìí.
Kò sí o, kò sí o. Bájọ wà lẹ́ni ó di ó lè di lọ́la ká tutọ́ síra wa lójú.
Àfi tó bá dúró tọ̀nkàntọ̀nkàn pẹ̀lú Oòduà ìṣọ̀kan.
Ó ti tó, insult is too much.
It's just too much, unbearable, unbearable.
Ẹ jọ̀ọ́, kí kálukú mẹ̀tọ́ ẹ̀ mẹ́tọ́ kó mọ́ra ẹ̀.
Unbearable.
Kó dúró kó ara ẹ̀. If you are for Oduduwa, let us know.
Bẹ́ẹ̀ni.
If you are against it, then you are going to die.
Bẹ́ẹ̀ni, bó ṣe máa rí nìyẹn.
If you are against it with mouth alone, ó tiẹ̀ ṣe ó sì lè máa wò pé, well, one of the ignorant fools ni ẹ́, a sì lè máa wò ẹ́. But pé ó wà against ẹ̀, tún ṣiṣẹ́ against ẹ̀, ó ṣiṣẹ́ against ẹ̀ ní ẹ̀ nìyẹn o. Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, thank you very much. That's Oshatola. Ẹ jẹ́ a gbọ́ audio yìí tí ó jáde ní àná.
Jí má sùn, Yorùbá jí má sùn, Yorùbá jí má sùn. Bàbá wa John Káyọ̀dé Fáyẹmí, ẹ mọ̀ kó múra, ẹ pẹ̀lẹ́. Mo fẹ́ gbà ẹ́ nímọ̀ràn kan ni. Tó bá létí ọ̀tún kó fi gbọ́ràn, tó bá jẹ́ tòsì ló ń lò fi gbọ́ràn. Tó o bá gbọ́, ẹni tó gbọ́ kó sọ fún ẹ. Tó bá dẹ̀ gbọ́, jókòó kó ronú, kó ronú dáadáa. Bó bá gbà pó tìbò, o ò lè wọlé o. Àti pé gan a ní ìdí ìbò.
Okay, we have another call that is coming through. Ẹ jẹ́ a gbé caller tí ó fi pè. Ẹ káàárọ̀, ẹ káàsán lọ́dọ̀ yín lọ́hùn ibikíbi tẹ́ bá wà.
Ẹ káàsán sà.
Ẹ bá wa dá sí i.
Hello.
À ń gbọ́ yín kétékété, ẹ bá wa dá sí i.
Ẹ káàsán sà. Ọmọjọ Ibo ló ń bá yín sọ̀rọ̀ láti Dubai.
Láti Dubai, ó yá, gbéra ńlẹ̀.
Ẹ̀dẹ̀kù iṣẹ́ ìlú, ẹ̀kú ètò, Ọlọ́run fún yín ṣe, Ọlọ́run nípa yín kékeré ẹ̀dẹ̀ máa dàgbà lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ẹni tó ní ẹ̀ ní rí ti yín ṣe pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, òní ò ní rí ti ṣe.
Àṣẹ.
Because kò sígbà tí mò ń wo ètò yín délé mi ò kí ń dùn láti máa gbọ́ ètò yín bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Ẹ ṣé.
Mo dẹ̀ ń pẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run àṣe é ṣe.
Àmín.
Bọ́sà àwọn náà mọ nǹkan táwa náà ń fèsì nílùú táwa náà wà yìí. Bóyá ṣé tí Nàìjíríà tílẹ̀ ògùn àbá tiẹ̀ lè dàbí bí táwa náà wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò ní dáa ní táwa rẹ̀yìn kan tẹ wá ń sáré pé kó tiẹ̀ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ mi lè ṣàdúrà kí láàárọ̀ kí n kírun, gbogbo àti máa ń kírun kí n má ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́ dúró ètò bẹ́ẹ̀ lọ́wọ́ o.
Ẹ ṣé gan ni.
Èmi náà ń tí èmi náà ń tí èmi ò lówó mi ní nǹkan tí mo lè ṣe ju pé àwọn ọ̀rẹ́ tèmi náà ní Nàìjíríà, èmi náà ń tà láti tí mi ń ṣàlàyé fún wọn, but àwọn ọ̀dọ́, àwọn ọ̀rẹ́ tó wà ní Nàìjíríà, wọ́n ti lò wọ́n gbà Ọlọ́run forí jì mí because then ok, mo bẹ́ẹ̀ gbé kan sọ̀rọ̀ ní ìjẹta nípa ọ̀rọ̀ Odùduwà, àtẹ́bárí nǹkan tó ń bá mi sọ.
Gádà.
Ọ̀gbẹ́ni ní o tiẹ̀ lè work ẹ ọ̀tá bá máa jàjà ẹ, mẹ̀kúnnù ló máa jà. Wọ́n ní mẹ̀kúnnù wo ló fẹ́ jà?
Ó yà mí
Tí mẹ̀kúnnù tó àwọn tó yẹ ká èèyàn bá dìde láti diaspora pé ok, ìjà yìí ṣe tó ń kájẹ ọgbọ́n àti lọ́yìn mọ́gbà ń bẹ̀yìn, kí ló yẹ kẹ́yìn ṣe? Ó yẹ kẹ́yìn support wọn lọ́wọ́ kan ni bí ẹ ti ẹ̀rọ àwọn èèyàn tó dìde, ó ní ẹ kíní kan kíní kan ẹ lọ́wọ́ máa jàjà ẹ tọ́lọ́mbà lásìkò tó Ọlọ́run ti sọ pásìkò ti kọjá.
Àsìkò ti kọjá.
Àsìkò Ọlọ́run lẹ tún dúró dè?
Ó yà mí lẹ́nu.
Mo ní kí n má parọ́ fún yín, kọ́lọ́run fún yín o, àsìkò ti kọjá. Àwọn tọ́lọ́run tó wá fẹ́ lò áńgẹ́lì láti fi lè dìde sí ọ̀rọ̀ mi, wọ́n ṣe rí lẹ́yìn tàwọn eléyìí, wàláì kò ní sẹ́yìn kan tó ń jẹ́ Yorùbá tí wọ́n tẹ̀ bá ti lè support.
Bẹ́ẹ̀ni, tá a bá ti miss opportunity.
Tí wọn ò bá ti lè support tẹ́lẹ̀ yìí òkò ní because kò ní sẹ́ni tó máa dìde mọ́ṣẹ́ yìí ti Nàìjíríà ni wọ́n ti kó jayà tí wọ́n lọ́kàn tí ò tiẹ̀ sẹ́ni bọ́dì tó fẹ́ dìde wọ́n ti lo brain èèyàn ṣẹ́rí máa ń sọ̀rọ̀ kan ṣẹ́rí àwọn tó ń gbé ẹnìkan yẹn tó ń fìyàn ṣògùn owó yẹn, wọn ò fi bẹ́ẹ̀ lẹ́sìn púpọ̀ bí àwọn bàbá Tinubu tó ń fi gbogbo àwọn ọmọ Yorùbá ṣògùn owó. Ẹ̀yin ọmọ gbogbo wọn náà fi wá ṣe.
Tó wọn fẹ́ jára wa, àwọn kan máa ní rọ́, àwọn tó do làákàyè wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó wọ́n tó láti ṣàfihàn ẹ pé on the 1st of October pé rally máa take place all over the world, Nàìjíríà ní kẹ́ bọ̀ pé jáde nǹkan kan. So wọ́n ní ẹni tó bá jáde tó lọ́pàá bá gbà wọ́n àwọn so ìbẹ̀rù yẹn náà tún wà lọ ọ̀pọ̀ wọn dẹ ní òun ṣe gbogbo lè ní 70% ní ìbẹ̀rù yẹn wà lọ́kàn pé wíwá tí wọ́n bá jáde, ọlọ́pàá máa ṣe wọn kan fún àbí nǹkan kan mẹ́rin. So ẹjọ́ nítorí Ọlọ́run, nǹkan tẹ́ bá tún lè ṣe láti fi lè jẹ́ kí wọ́n máa mọ̀ pé láti jáde, even ìgbà tí Sowore fi táwọn ọmọ Sowore fi jáde pé 2 weeks àbí 3 weeks ago lẹ́kọ̀ọ́ táwọn ọlọ́pàá fi tí ń kẹ̀ èrò tèmi, èmi tẹ̀ ń rò pé àbí Sowore náà náṣẹ́ pẹ̀lú àwọn because wọ́n ti ń gbọ́ Odùduwà yẹn, ó dẹ̀ ti lọ káàkiri. Wọ́n dẹ̀ ti mọ̀ pé on the 1st of October fẹ́ jáde. Bí wọ́n á ní kí Sowore yẹn, bí mi ṣe rò ó ní o, ọpọlọ ṣe mi ṣe rí yẹn, wọ́n gbé kí Sowore yẹn kọ́ ṣáájú pé tọ́ bá ti Sowore bá ti jáde, tọ́ bá ti di pé àwọn ọlọ́pàá yẹn halẹ̀ mọ́ so that àwọn Odùduwà bá fẹ́ jáde náà, ẹ̀rù máa lè má bà wá. Èmi rò ó bẹ́ẹ̀.
Àgbọ́yé.
So ìgbà tí Sowore ti wá jáde tí àwọn ọlọ́pàá yìí tó ń halẹ̀ mọ́ tán ti kó mú wọn, so torí ẹ̀ lọ́wọ́ ìrẹ̀wí tún ba àwọn ọ̀rẹ́ tí mi ní tó wà Nàìjíríà tí mi ń jẹ́ kó yé wọn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ṣe nǹkan pọ̀, wọn ò ní opportunity láti browse lórí iná àti mẹ́ẹ̀tàn gbà ìgbà tí kò sówó, kò sí nǹkan kan. So kọ́lọ́ ń ṣàánú wa. Mi ò mọ nǹkan téèyàn lè ṣe láti lè yẹ kí bẹ́ẹ̀ kúrò lọ́kàn wọn pé táwọn bá jáde, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Díẹ̀ díẹ̀ ni.
Tabala ní jáde ẹ̀ báyìí ń sìn nínú ẹ̀ làwọn ọmọ téèyàn wà bá tiẹ̀ ti sìn kò ṣeé jà mọ́ ẹ̀ wáyé kí n parọ́ fún yín. Wọ́n bá ń gbọ́ mi kó yé tè máa gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ dìde yìí, tẹ́ ẹ̀ bá fi táwọn bá fi lè support yín, Haúsá ló wà mọ́ pa ni kò ń ṣe pé o. Tó jẹ́ pé ẹ̀wọ̀n sọ̀bà ẹ̀ tá bá ti wá sókè òkun, wọn ò ní wálé mọ́. Nàìjíríà dẹ̀ máa, Yorùbá dẹ̀ máa dín.
Bẹ́ẹ̀ni, ẹni tó bá ti ṣe
tó kọ́lọ́ ń ṣàánú wa, kọ́lọ́ ń kún yín pa pẹ̀lú ògbólọ́dọ̀ mi dẹ̀ pé a ṣe é ṣe, but kí n ṣe rí all over the world no, especially àwọn táwọn ń dà kódà kò sẹ́ni tí ò tí ì gbọ́ because gbogbo ara rí fóònù tàdé ń wà tá wà always online. But Nàìjíríà yẹn gangan ní problem. Àwọn tí ń pè é Bàrígà ni o, ń pè é jọjọ ẹ̀múṣí ni o, kò ń ṣe àbí àwọn inú gbọ́ kan ní kí tí mi ń pè yẹn. Ìyẹn mo ṣe ṣàlàyé bẹ́ẹ̀ lómi, wọ́n máa sọ pé bó èmi ti ń gbọ́ gbogbo àwọn nǹkan tí mi ń gbọ́ yìí. Cause ní àwọn ọbẹ̀ kò tókè irú àwọn Oǹdó yẹn, ó rà báwọn bàbá kan ń dìde àdè ń ráhùn fídíò wọn, but Èkó yẹn àwọn èèyàn ń bẹ̀rù. Èkó yẹn dé la need, Èkó yẹn la need. Tó bá yẹ kó possible pé lọ flight àti lọ lé lọ́jọ́ yẹn, tó ráwọn tèmi náà tí mo ní àbí nǹkan kan tàbí ẹ pé company mi bá iṣẹ́ lè fún mi láàyè ni lọ́pọ̀ ọ̀rọ̀ dúdú ayé èmi ì lè sùn.
Ẹ ṣe
gan torí mo ti notification àwọn tó ń ṣe program yẹn, mo ti tàn. Tó bá ti ń gbé báyìí, bẹ́ẹ̀ ni wọ́n máa gbọ́ bí kò ti dé lọ́la. Èmi náà tó bá fi lè dé lọ́la tẹ́ tá a gbòmìnira ẹ̀ báyìí ní ẹ ṣe ń Dubai. Mo níṣẹ́ mi lọ́wọ́ náà.
Ẹ ṣe gan ni.
Nàìjíríà kan bá yí wa jẹ́lẹ̀ bọ́dì náà fi ń sáré kiri. So but àwọn tó ṣì wọ́n fúnlẹ̀ báyìí tó bá lè try láti support. Lẹ́yìn tẹ́rọ̀ lẹ̀ ti tún kún lọ́wọ́ pé ẹ tún fi gbẹ́rùn kékeré ìyẹ̀wò jẹ́ yín bí tẹ̀ wá náà. Nǹkan tí máa ń sọ fáwọn èèyàn ni ẹ̀yin tẹ́ gbé tó yìí lọ́wọ́, kò ṣe tí ó jẹ́ gbọ́ tó wùn nù yín, but àwọn tó wà Nàìjíríà ń jà, àwọn ọmọ tí yín wà ń bẹ̀yẹn làwọn ẹ̀ ní problem kan, but àwọn tó wà Nàìjíríà tí wọ́n ti rí lọ pé òkè ẹ̀ máa wọ́n tó ń fún lówó wọn fún $10,000 ń ṣàánú. Ṣé 10,000 ló lè fi là? Ṣé 10,000 tọ́jú ọmọ tí ṣé mi kò lágbára àti fún ẹni tí yóò bá rẹ̀ àbí ẹni aláìsàn ní 10,000 tí òun wá ló fẹ́ gbọ́ bùkátà yí ẹ̀ máa gbọ́ tọmọ ipò gbọ́ tiẹ̀ máa gbọ́ tọmọ.
Torí time wa, ẹ ṣé gan ni bàbá wa tó pè láti Dubai. That might be my last call. Let's touch on one of two from the comment. Bàbá wa Tunde Bakare: let's sign the poll and petition in large number to instigate public opinion that will attract international public and domestic bodies that have emotional and intellectual favor and ties towards democratic nationalism, ideology, self-national determination, autonomy, and liberation. Canada, Scotland, and some European countries. Ẹ lọ bá wa sign petition and poll yìí. Ìta ní lórí ẹ̀, ẹ jẹ́ àsọ bí tá a wà nísìn, less than 11,000 or so. So níbo ni gbogbo ọmọ Yorùbá náà wà? Àwọn táwa ló ní outside and inside the country. Petition is 76,395. Ok, call kan bọ̀ láti America. Ẹ jẹ́ á sáré gbé call yẹn. Ẹgbẹ́ra ńlẹ̀. Hello, caller.
Hello, Mr. Koiki.
Ẹ ti wà lórí afẹ́fẹ́, ẹgbẹ́ra ńlẹ̀ tí ó bá ti ń ṣe private call.
Káàdì ló sọ̀rọ̀ láti Maryland.
Ẹ bá.
Nǹkan tí mo kọ́ Káyọ̀dé ló sọ̀rọ̀, Káyọ̀dé Ògúndáre. Nǹkan tí mo fẹ́ contribution mi láàárọ̀ yìí ni pé nípa Odùduwà yìí, àwọn alálẹ̀, àwọn tó kọ́ tẹ̀lé Oòduà, tó kọ́ tẹ̀lé Yorùbá, wọ́n á jẹ́ kó jẹ́ kí wọ́n á jẹ́ kó ṣeé ṣe. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ̀rù ń ba a lot of people, but nǹkan tí mo kàn máa sọ fún wọn ni pé kò yẹ kẹ́rù bà anybody, and Odùduwà yìí kò ń ṣe nǹkan tó yẹ pé wọ́n ní a ní láti bẹ̀ anybody. Movement yìí kò ń ṣe movement a ní láti bẹ̀ anybody. Àwọn tó bá wùn ó join, àwọn tó bá dẹ̀ wùn ó máa join. Nígbà tó ogun bá bẹ̀rẹ̀, gbogbo company ilé tán ni wọ́n gbogbo ilé tán ni wọ́n kó wọ́n à ń ṣiṣẹ́ níta fẹ́ lọ kọ́lé sílé, gbogbo ẹ̀ la máa jó dànù.
Ó ti dé tán.
Ó máa kọ́ ara ilé, ó máa kan ara
Ó máa kan ara kan ara ta ni ẹni tó dá sí nísìnyí, máa kan ara lé, máa kan ara ta ni.
So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé caller tó pè yín last time tó sọ pé òun sọ fáwọn ọ̀rẹ́, àmọ́ àwọn tèmi náà ti sọ fún bí even though even though ibi tèmi wà, tèmi kan wà báyìí, àti dá Odùduwà association sílẹ̀.
Àmọ́ náà wọ́n Wọ́n ti gbọ́.
We are just about six of us at the moment, but we are still a ṣì ń wá nǹkan báyìí, máa strategize on how we can actually come up with something. But nǹkan tèmi kàn rí ni pé everybody tó dẹ̀ join, àwọn tó ti join ni pé everybody wa ló bínú, everybody wa, and we need people like that.
Nigeria is a crazy country.
Kí ló máa bí wọn tó ti rí nǹkan tó ń ṣẹlẹ̀? I mean, ọ̀gbà tẹ bẹ̀rẹ̀ program tí mo ti ń follow yín, one of all the gbogbo tí mo ti ń wò online tẹ́ ń try láti enlighten wa, gbogbo nǹkan bẹ́ẹ̀ wọn àti bá gbogbo kíní ẹ̀ I see, mo wo ilé téèyàn ti kúrò, a dẹ̀ wo pé kò sí ilé téèyàn lè padà sí báyìí at the moment.
Ilé dẹ ilé ànílé.
So Ẹ tó bá dẹ̀ mọ̀ pé òun fẹ́ nílé, òun fẹ́ padà sílé, because láìpẹ́ láìjò náà, we don't know, anything lè ṣẹlẹ̀ anytime. Kò matter how long téèyàn ti wà bí téèyàn ti wà. So àwọn Fúlàní dẹ̀ ní àwọn Boko Haram, gbogbo wọn pa àwọn èèyàn lọ. So a dẹ̀ ti gbọ́ pé wọ́n ti wọnú south náà. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ pé nǹkan ìjẹkújẹ tí wọ́n ń jẹ kò jẹ́ kó lè sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti gbàgbé pé tí kò bá tó bá pa gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jọba lé lórí, àwọn tó jẹ oyè lé lórí, tó pẹ́, because èrò ìlú ló ń jẹ́ kí ìlú dúró. Tó bá dẹ̀ sẹ́ni tó máa jọba lé lórí, àwọn nǹkan tó máa ṣe àwọn gẹ̀lẹ́ ìgbà tó bá bẹ̀rẹ̀, kò sí anybody tí kò ní kàn. A máa di ọ̀tá ara wa ní inú ilẹ̀ Oòduà ẹ̀gan, a máa di ọ̀tá ara wa, a máa pa ara wa pa. So ẹ tó lóògùn á sa ògùn ẹ̀, ògùn dẹ̀ ní jẹ́. Ẹ tó believe nínú ògùn lògùn jẹ́ fún, ẹ tó believe nínú ògùn lè jẹ́ fún. So a ní láti con anybody wọn, a ní láti convince anybody. So gbàtọ́ àsìkò bá tó bẹ̀rẹ̀ ní pàbó wọn, tó pàyà wọn, táwọn Fúlàní tó pa àwọn gan ló máa mú ọkọ tó máa ṣe sí ìgbà ẹ̀dẹ̀ ló máa ti wà too late, a máa di ọ̀tá ara wa. So ẹni tó bá wù ní kó join, ẹni tó bá dẹ̀ wù ní kó má join. Contribution mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, bàbá wa. As we are bringing the broadcast to an end, mo kí bàbá wa tó ṣe pè wá tán nísìn pé wọ́n kó òun. I'll let him go. Mo kàn fẹ́ start the Instagram just to finish this broadcast. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ àwọn tó dá sí nísìn, tẹ́ ẹ̀ dá sí ẹni kò kàn yín. Ó wá ń kọ́lé sí Nàìjíríà, ó fẹ́ lọ gbé nílé tí kò sí security, ẹ̀rù ẹ̀ ń bà mí. Ẹlòmíì kan waste time rẹ̀. A country that doesn't have security, a country that we all know that tó bá sick nísìn, àfi ìwọ tó bá ní British passport àbí American passport, àdúrà ẹ̀ ni pé kó ṣàtètè gbé kúrò nílùú yẹn kó tó kú sọ̀hún. But àwọn tó wà nílé ńkọ́? Kí ni káwọn yẹn ṣe? Ẹni tó wà nílé ńkọ́? Tí wọ́n bá ń dúpẹ́ pé o ní access láti sá kúrò ní Nàìjíríà because you have another passport tó lè fi tètè sá lọ, bíi Mamman Daura tó gbé wá sí London tó bàbá 79 so àbí bàbá 76. Èyí tẹ wá ní bàbá 76 nílé ńkọ́? Ẹ̀yin náà tẹ ní bàbá 76 ńkọ́? So ìyẹn ọkàn anybody. Mo fẹ́ play our last audio. We won't receive any more calls. That will be my last call. Do not call anymore so that we can just finish this up and then and I hope you are still in our fasting mode. Ẹ jẹ́ ká gbọ́ Elédùà. Nigeria call direct tẹ̀lélẹ̀.
Hello.
Hello.
Hello sir, ẹ̀gbọ́n. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Sọ́lá ló sọ̀rọ̀, lọ́lá.
Ok, ṣe fẹ́ dá sétò ni àbẹ́fẹ́ pè láyé ọ̀tọ̀?
Ẹ mo pè é ní ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ yẹn ní Nàìjíríà lèmi wà o.
Ok.
Ẹ̀ èyí ni.
Mo ṣe join ní kíní yẹn ní mo kọ̀ bẹ̀ sí inú mọ́tò ni mo wà, mo kọ̀ sí èyí tí mo kọ̀ bẹ̀ sí wò.
Àgbọ́yé.
Mo wá rí pé láti mo wà tó tọ́. Àti àbúrò sẹ́yìn ìgbésẹ̀ ìpínlẹ̀ tó lọ fún mi ní nọ́mbà yìí. Jẹ́ inú mi dùn sí kan tẹ̀ ṣe ẹ̀fọ́ o.
WhatsApp.
Wọ́n ti jábọ́ láyé o.
Àṣẹ Èdùmàrè o, àṣẹ Èdùmàrè.
Ẹ̀gbọ́n mi àti jábọ́ láyé o lágbára àṣẹ ìmọ̀ rẹ̀.
Àmín, àmín.
Ẹni tó bá ní kẹ́ ẹ jábọ́, ẹni yẹn kú bá jáde kú tòun tó lójú o.
Àmín. Àmín, àmín, inshallah.
Ẹ̀gbọ́n mi.
Àgbọ́yé.
Ẹ̀gbọ́n mi.
Àgbọ́yé.
Ṣẹ́rí mẹ́wàá ń ṣẹlẹ̀ ẹnu tá a wà yìí.
Mẹ́wàá ń ṣẹlẹ̀.
Ogún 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 ṣẹlẹ̀, ogún ogún ṣẹlẹ̀, ọgbọ̀n ṣẹlẹ̀.
Kábíyèsí ẹ.
Ah, àwọn bí Ọlọ́run kò jẹ́ wípé ilẹ̀ Yorùbá, àlùbáríkà ló ni.
Ee, àlùbáríkà lù.
Ẹ̀gbọ́n mi.
Àgbọ́yé.
Àlùbáríkà ló ni, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ lásán lásán là ń rí gbà.
Orí ọ̀fẹ́ làwọn èèyàn ń jẹ.
Ọlọ́run.
Ẹ ní wá, ṣé nọ́mbà yóò sí lórí WhatsApp ní direct call tẹ́ ń pè yá wọ́n díẹ̀?
Ọwọ́ WhatsApp, nọ́mbà mi kọ́kọ́ mo ti pè yẹn bọ̀dá mi.
Ṣé wá Ẹ ṣé ẹ jẹ́ ń save ẹ̀ ká pè é lórí WhatsApp, á save yín lówó, ká má tún jẹ́ ká má jẹ́ owó yín púpọ̀.
Nọ́mbà mi kọ́kọ́ ó wà WhatsApp. Ok sir, ok sir, bọ̀dá mi, ẹ ṣé.
Ṣe ń gbọ́? Ṣẹ̀rí ara tá à ń sọ nìyẹn, ṣẹ̀rí pain àwọn èèyàn, pain, you can hear the pain pé orí ọ̀fẹ́ làwọn èèyàn ń jẹ ní lẹ́kọ̀ọ́, orí ọ̀fẹ́ ni ìkọ àwọn èèyàn bí ó ṣe bó ṣe ń le koko tó. Màá kọ́ sọ pé my Lagos caller for now, kò mọ̀ pick orúkọ wọn dáadáa. Lagos caller now. You okay? What do you want? Okay, mò ń bọ̀. Ó ní orí ọ̀fẹ́ làwọn ń jẹ. Ẹ̀gbọ́n kan tí ẹni tó pè yẹn, mo fi lọ wá wọn lórí WhatsApp. Lagos caller, ok, mo ti rí wọn lórí WhatsApp. Olórí ọ̀fẹ́ làwọn ń jẹ, orí ọ̀fẹ́ làwọn ń jẹ. I've seen him on WhatsApp. Ẹgbẹ́ránlẹ̀, ẹgbẹ́ránlẹ̀. Mò ń gbọ́, a wà pẹ̀lú yín, ẹgbẹ́ránlẹ̀.
Ṣé ní ìlú tá a wà yìí?
Àgbọ́yé.
Ìlú tá a wà yìí sà, kan tí mo sọ ni pé orí ọ̀fẹ́ lásán ni à ń rí gbà lọ́wọ́ Ọlọ́run. Hello.
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ tí ì tọ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Orí ọ̀fẹ́ lásán là ń rí gbà. Ok. Orí ọ̀fẹ́ lásán là ń rí gbà ní ọwọ́ Ọlọ́run nílùú tá a wà yìí. Inú òkú la wà o. Nítorí pé iṣẹ́ alájàgbé ni èmi ń ṣe, tírélà ni mò ń wà. Kò sílùú tí mi ò kí ń lọ, kò sílùú tí mi ò kí ń lọ. Mo lọ ilẹ̀ Haúsá. Ṣé nítorí kínní òun ló jẹ́ kí n sá fún ilẹ̀ Haúsá láti máa lọ. Débi pé mo bẹ́ẹ̀ ni mo sọ fún yín bọ̀dá mi. Ṣé ní gbogbo èmi ní gbogbo èmi ní ìbí ní Oǹdó, ẹ wo bí àwọn Fúlàní tó wà bẹ́ẹ̀, wọ́n ju ilẹ̀ Yorùbá lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n ti káàkiri wá o, wọ́n ti ráńjù wá o.
Ọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi, mi ò ṣeré o. Ọ̀rọ̀ tí mo sọ yìí, Ọlọ́run ọba Elédùmarè, mi ò ṣeré.
Ọ̀rọ̀ rí o.
Wọ́n ti ráńjù wá gbogbo inú gbó wa pátápátápátá ní forest wa ni wọ́n mọ̀.
Ọ̀rọ̀ rí o.
Kò síbi tí wọ́n mọ̀. Ṣẹ́ni ní Benin, ẹ tó bá mọ̀ bẹ́ẹ̀ á mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yìí, òótọ́ ni mo sọ ní Benin bypass, nítorí pé Odùduwà náà ló sì débẹ̀, ilẹ̀ Yorùbá gbogbo bẹ̀ yẹn. Ó ti yẹ sà.
Àgbọ́yé.
Ṣẹ́ni Benin bypass nìyẹn, ká tó dé kádà níbi tí trailer park àwọn àbókí wà. Ọlọ́run ọba ń gbọ́, àwa mẹ́ta là ń travel àlọ́ sóníjà ni. Bàtà débẹ̀, wọ́n sọ fún ọ̀rẹ́ mi tí ó wa mọ́tò dẹ́mu yẹn, èmi ń fa sìgá, wọ́n sọ fún gbọ̀ngbẹ́ ni òrùlá wa o, checking point kò sí ní iwájú yẹn o. Ó wọ́n lẹ́jọ́ kọ́ yẹ mi pé checking point wà bẹ́ẹ̀, ọ̀gbẹ́ni mi ṣe máa kọjá bí mo mọ ọ̀yá ìyá máa lọ. Ṣé bàtà máa fi débẹ̀, ẹnu àwọn olè lákọ́ sí Ọlọ́run. Àwọn Haúsá, àwọn Fúlàní.
Kábíyèsí ẹ̀.
Ẹni ọpẹ́lọpẹ́ Elédùmarè, inú pé ní gbogbo wa sùn mọ́jà àti aago 2, ẹ tí wọ́n gún wọn gún, ẹ tí wọ́n lè pa wọ́n pa. Bẹ́ẹ̀ ni mo sọ pé aago 7 ọjọ́ kejì, nǹkan tó wáyà mí lẹ́nu jù ni pé àárín police station méjì ló wà lójú ọ̀nà tí mo sọ fún yín, ìbọ̀dà mi. Ọlọ́run, ọ̀rọ̀ tí mo sọ yìí, Ọlọ́run, kan tó ṣẹlẹ̀ sí mi láàfin ni mo sọ fún yín, kò ṣe bá pé nǹkan tí mo gbọ́ àbí kankan. Àní police station méjì ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ìgbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, àwọn ọlọ́pàá ló wá ń ti kí olè kó lójú ọ̀nà. Ẹbí ẹ̀wọ́n bí ẹ̀gbọ́n ẹbí wa ò dé lu yìí o. Àwọn bàbá wa, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀ kan gbọ́ mi tí ẹ fẹ́ ti gbọ́. Ẹ̀gbọ́n kan wà ní Ìbàdàn. Ẹ̀gbọ́n yẹn, tẹ́gbọ́n yẹn bá ń sọ̀rọ̀, máa pẹ̀gbọ́n yẹn ní Sunday Ìgbòho.
Mo ní nọ́mbà bàbá lọ́wọ́, a máa ń sọ̀rọ̀, ètò ń lọ Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n yẹn. Èmi ò ní nọ́mbà lọ́wọ́, ẹ̀gbọ́n yẹn wọ́n á ṣe oríire.
Àmín, àṣẹ.
Ẹ̀gbọ́n yẹn wọ́n á ṣe ètò ìjẹ́ gbogbo ìrọ̀kí gbogbo ìrọ̀kí wọ́n á ṣe oríire. Ẹ̀gbọ́n yẹn ó gbìyànjú nílẹ̀ Yorùbá tá a wà yìí.
Kábíyèsí ẹ.
Ó gbìyànjú ọ̀ lágbára Ọlọ́run ọba Ẹlẹ́dùmarè adélẹ̀ lérí àkọlé ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ẹ ṣé gan, àbá yín sọ̀rọ̀, àbúrò mi tó dáa, ẹ ṣé gan, ẹ kúfẹ̀ẹ́.
Ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àmín, àmín, àmín.
Tí òde náà máa dé, á dẹ̀ ṣojú gbogbo wa lágbára
Àmín Allah, àmín, àmín, àmín.
Nítorí pé aṣáájú ogun ni wá o, àní kẹ́yìn ogun o.
Àmín, àmín.
Lágbára àṣẹ Èdùmàrè.
Àmín.
Òde tá a bá dẹ̀ máa lọ tá àní dé, àní bá wọn lọ.
Àmín Allah, àmín Allah, àmín.
Lágbára àṣẹ Èdùmàrè.
Àmín.
Lọ́lá àwọn alálẹ̀ ilẹ̀.
Àmín.
Lọ́lá Elédùmarè tó ṣẹjọ́ èdè àṣẹ bẹ́ẹ̀.
Àmín, ẹ ṣé gan ni.
Nítorí àwọn kan wà nílùú yìí. Ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n lábì.
Ẹgbẹ́lẹ̀.
Àwọn kan wà nílùú yìí. Ẹ̀jẹ̀ èèyàn náà fi ń ṣayé o.
Hey.
Ẹ̀gbọ́n mi, kò ṣe kínní Ọlọ́run ẹ̀ tún pẹ̀lú mi wá sọ fún yín pé òótọ́ ni mo sọ. Ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fi ń ṣayé, ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fi ń ṣe bó ṣe wù wọ́n, ẹ̀jẹ̀ èèyàn náà fi ń dépò. So orí èèyàn báyẹn wọ́n sọ pé kó láàánú èèyàn, ó láàánú wọn ló bá ní. Ẹ má jà máa tẹ̀ra wa jẹ.
Tó.
Ẹ̀gbọ́n, ìlú táwa yìí, ìlú ọ̀dájú la wà o.
Ìlú ọ̀dájú.
Ìlú ọ̀dájú la wà.
Kábíyèsí.
So àwa tí a bá jẹ́ ọmọ Ọlọ́run nínú wọn, ẹ̀gbọ́n mi, ẹ̀já gbé bọ́dí o.
Ká gbé bọ́dí.
Ẹni tó bá máa kú ni kó kú o, ẹni tó bá dẹ̀ máa kú á kú. Kò jù bẹ́ẹ̀ lọ, bọ̀dá mi o.
Ẹ ṣé gan ni o, àbúrò, ẹ̀gbọ́n, ẹ ṣé gan. À sọ̀rọ̀ later, à ń pè lẹ́yìn ètò.
Ok sir, a máa rí bá sà.
Àmín. I think that last caller just nail it. Àbí bẹ́ẹ̀ kọ́? Eléluwà, ẹlòmíín fi ọ̀rọ̀ Oòduà yìí wọ́n fi ń ṣeré. Ṣé mọ̀ pé n tó sọ̀rọ̀ tán yìí, ó mọ Nàìjíríà dáadáa o. Ṣẹ̀rá ẹni tó ń wa tó náà wa tírélà lọ sílẹ̀ Haúsá tó fi di pé òun ò lọlẹ̀ Haúsá mọ́, ó mọ tó ń sọ o. Mo mọ̀ rí o, orí ètò bó ṣe connect, mo mọ̀ o. Àmọ́ ó fi ń yé wa pé ilẹ̀ Haúsá tóun ń lọ, òun ti sá níbẹ̀, ó better kóun máa wa tipper òun lọ sí àárín South West nìkan. Ìwọ sì wá ń sọ wọn Nàìjíríà, orí ò pé, òun tó ń sọ. You don't know what you're talking about. Ẹlòmíì nísìn, òyìnbó ọ̀pẹ rẹ̀, tẹ́ bá jókòó pẹ̀lú wọn nísìn, wọn náà wọn intellectuals, we are intellectuals. Yeah, it's going to happen, it's going to work, democracy cannot work in that shit hole country. Democracy cannot work. Let us come out completely.
Elédùà pẹ̀lú àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ní kí n sọ fún ẹ, Tinubu Ojúyọbọ àti Bọ̀dé George, wọ́n ní sọ fẹ́yìn méjèèjì, wọ́n ní kẹ́ jáwọ́ lápọ̀ tí ó yọ, wọ́n ní kẹ́ gbómi lákaná, wọ́n ní kẹ́ má gba president lọ́wọ́ wọn. President wo ló fẹ́ gbé fún yín? Bọ́sẹ̀ fẹ́ gbé fún yín ló fẹ́ gbé fún Yíbò. Ẹ̀yin ò rí pẹ́tọ́ ni.
Àti náà gba call mọ́, but Badagry ló tún pè. Ó yá, ó yá, ó yá, gbéra kíákíá, kà á ti fẹ́ patipẹ́ parí ètò. Ó yá, gbéra ètò nìyẹn, ó yá.
Nǹkan tí ẹ tó kọ̀ láti tó sọ yẹn, Òótọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn.
Wọn náà fẹ́ confirm.
Wọn nǹkan tó ń dùn mí ni pé àwọn tó jágbàlagbà wa ti pé wọ́n keep quiet. Tó bá ṣẹlẹ̀, àwọn ìyá máa jẹ jù torí àwọn ọ̀dọ́ àṣìlè takútú díẹ̀. Ọ̀dọ́ wọn lè ginger up àwọn ọ̀dọ́ nísìnyí, àwọn ni ló máa bà jù. Wọn náà máa fún wa ṣe. No way, no going back.
Ah, no, ilé.
Ibi tá a focus náà la focus lé.
Bẹ́ẹ̀ni.
So Nigeria is not democracy at all.
No, the democracy wo.
Nigeria cannot even practice democracy.
No, we're not practicing it.
So
Good afternoon from here. K Money, thank you very much. I think I saw my brother there.
Nǹkan tó mi fẹ́ sọ jù báyẹn lọ.
Thank you very much. Yeah, àgbọ́yé.
And again, after àwẹ̀ yìí, ní tó bá ti di before the breaking time, àti normal tí ẹ máa gbà wọ̀ yẹn máa ṣe àdúrà díẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nísìnyí ká máa ka Psalm 35 from verse 1 to at least to 9. Gbogbo àwọn tó bá fẹ́ jẹ́ ìtàkùn tó fẹ́ dí wa lọ́wọ́, kó lọ́ máa mú Sọ́dọ̀.
Àmín.
Gbogbo ẹni tó bá ń gbà lórí system báyìí, Psalm 35.
Wọ́n ní a máa ka Psalm 35.
Every day ká máa kálé wọn lórí. Ká máa kálé wọn lórí. Gbogbo wèrè tó bá lọ pé òun ló máa jẹ́ obstacle, kó lọ́ máa pè wọ́n kó lọ́ máa pè sọ́dọ̀.
Àmín.
So.
All right, thank you very much, Kasari, because broadcast is the Facebook yẹn kó few hours mo lè fẹ́ ṣe play.
Ó terrorist sínú gbogbo gbogbo wa. Ṣáwọn yẹn jọlọ́pàá ní àbí sójà? Bọ̀dé George, ó ṣe governor lóńdó títí ó ṣe kọ́kọ́ síbẹ̀. Oǹdó ò lè náwó sí nǹkan kan pé ó ṣe fáwọn. Ojú yọbọ, ẹ jáwọ́ nínú àpótí òyọ́. Ojú yọbọ èyí tẹ jẹ́ lọ mọ́mí sí. Ẹ lọ jókòó ara yín, àgbàlagbà ní ẹyẹ ṣe láńgbáláńgbá. Ẹ wò ó, motherfucker ní Fúlàní o. Bàbá, wọ́n ń tàn yín ni. Wọ́n fẹ́ bá yín lọ́wọ́ ọwọ́ yín bó ṣe bá ti kùnà tiẹ̀. Tẹ́ bá ti wá broke, wọ́n ẹ̀sìn wá gbé yín. Wọ́n ò gbé presidency sílẹ̀ o, wọ́n ò gbé sílẹ̀, ẹ̀rọ ló ń pa o. Wọ́n ń buy time. Àwọn ò fẹ́ restructure. Restructure, ah, we don't want it. It's a lie, it's a deceit. Àwa ò fẹ́ restructure. Restructure is a deceit. Irọ́ ni. A fẹ́ presidency, irọ́ ni. Wọ́n ń tọ̀ wá ni o. Bàbá, ẹ wake up. A máa march October 1st. A bẹ́ẹ̀ nìkan kọjá o, anybody ló lè join. A fẹ́ kó ọmọ Odùduwà kúrò lóko ẹrú. Ẹni tó bá sọ pé òun ò gbọ́.
And on that note, I will end the broadcast here. I will be back again tomorrow. We will continue to. Okay, I thought the Facebook was gone because I realized that the signal went from this other side, but because we have about a few minutes left before we go on Facebook. Thank you very much once again. Nigeria won't work, so don't bother praying for Nigeria. Those selfish bastard, I call them bastard because most of them are comfortable, and the ones that are not comfortable, èdè ti mọ́ àwọn yẹn. Àní wá torí tàwọn yẹn ká wá sọ pé a máa fi wọ́n sílẹ̀. We will come out of this country called Nigeria, the shittest old country in the world. My name is Olayomi Koiki. Every day that I come on this seat, I will prove with evidence, fact. We have much coming. We will be doing a lot of documentaries that we will present to you, whether I am live or not. I will just turn it on. You can watch it. Let us engage gbogbo àwa tí a wà ní all over the world. Let us engage with our state. If you want to support Koiki Media, that is fine. It is done according to the international standard that you can ask for support for your media platform. It will help me to encourage others at home to also get on their house and start doing what we are doing. You can use the same software I'm using. It's called XSplit. Let me quickly put that up so that people can see it. It is a very good software. It is free, but I am also paying for some of the other bigger upgrade of it. But for the time being, you can make use of it for those of you. All right, ẹ bá wa ṣe kíákíá, Mr. Gbénga, torí a ti fẹ́ kúrò lórí ètò.
Ẹ má bínú, mi mọ̀ bóyá ẹ ti gbọ́ nípa scam alert, àwọn kan tó lọ sí bí Odùduwà, Yorùbá World Congress account tó fi ń scam àwọn èèyàn pé kọ́ máa dá o.
Okay, you need to let us have those information so that we can put it out. I haven't heard about it. I'm hearing it for the first time.
Mo ti send ẹ̀ sórí WhatsApp yín, mi mọ̀ tẹ́ bá lè wò ẹ ní láti announce ẹ̀.
Okay.
Tó ẹ mọ̀.
Oh, okay. I saw. I didn't know because about to send message, Bucky, because you know I was live because I think I saw when I was looking for this video I just played now. I saw it. It says scam. I didn't know that it was.
Yeah, òun nìyẹn.
Gbenga.
Orúkọ yẹn, nọ́mbà yẹn wà nísàlẹ̀.
Okay, let me put that picture out in a minute before I go. I hope I will be able to do it before Facebook is finished. Because those on YouTube, ṣì máa on ẹ ṣé. Ẹ kò sáré send message sí mi, say hi lórí WhatsApp. Oh, it's gone. I can't remember. I think his name is Benga. I think I saw the message. Okay, scam. Ṣáwọn lélẹ̀. Okay. Let me quickly put that picture up. Gbogbo ẹni tó bá fẹ́ fi ọ̀rọ̀ Oòduà fi jẹ jàǹbá fáwọn èèyàn, ògùn alálẹ̀ ló máa pa ẹ́. Anybody tó jẹ́ pé o fẹ́ fi Oòduà, o fẹ́ fi scam àwọn èèyàn, o wá lọ ń ṣe Oòduà, Àṣé scam ló fi máa ṣe. Let me quickly put that picture out before Facebook is gone. And I want everybody to screenshot this image as I'm pulling it out in just few seconds. Ó máa jáde síta nísìnyí. Don't use àwọn èèyàn fẹ́ kú, ó lọ́n fi Oòduà, ó fẹ́ máa fi máa bribe, ó fẹ́ máa fi ṣe 419 fáwọn èèyàn. You are waiting for a death that is coming closer to you. Bó mo save ẹ̀ sí nísìnyí down. Ah, yeah. All right, let me quickly. Okay, scam, I found it. Okay, let me open it bigger for those. Wọ́n ní scam ni àwọn ará bíi. Ẹjọ́, gbogbo ẹni tí ó bá mọ ẹni yìí, ẹ bá wa sọ fún pé alálẹ̀ ló ń bá deal. Alálẹ̀ dẹ̀ fi pa nìyẹn, ó fi pa ẹbí ẹ̀, ó fi pa gbogbo wọn. That is the account number. Fangbero Aziz Mureni. That's the account number that I'm told is a scam. Let us take note of that. That account number is a scam. 2020562748. I'm told that is a scam. That is what the last caller have said. I saw the message just while we were broadcasting, but I didn't understand what it means. I just saw scam, but I didn't even open it. But the last caller said this message is a scam. Do not use Ọ̀rọ̀ Odùduwà to scam people. Àwọn alálẹ̀ ó máa pa ẹ́, ó máa kú pátápátá ni. It's as simple as that. So, 30 seconds quickly.
Hello, hello, Mr. Koiki.
Yeah.
Ẹ káàárọ̀.
Ẹgbẹ́ra ńlẹ̀. A ti parí ètò tán, ẹgbẹ́ra ńlẹ̀ kíákíá. Ètò yẹn ti tán tán, ẹ ṣe kíákíá, 1 minute.
Odò gbè wá o.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run wà pẹ̀lú yín o, Ọlọ́run tó tilẹ̀ yín o.
Àmín Jésù.
Èdè kankan tó yẹ WhatsApp yín nìsín.
Okay.
Àwọn ọmọ ìyá wa tó wà ní Dubai tó ń pariwo ìrànlọ́wọ́. Mo ṣẹ̀dẹ̀ tó yẹ WhatsApp yín nìsín kẹ́ bá ṣe ẹ̀ fún tàbí fi àwọn ọmọ Odùduwà. Wọ́n rí ẹ̀yà tí ń jẹ wọ́n lọ́hùn.
Okay, all right. There won't be time for that this morning, so we'll probably do that tomorrow. I finish gbogbo inter gbogbo everything in one day. My focus was Aisha Buhari, the 419 wife of the either the fake or the dead president. It doesn't make any difference. Even if Buhari is dead, even if he's alive, it's more or less like he's dead. It doesn't make any difference. We're live every morning from 6:30 a.m. on different channel. Like I said, let us remain focused. We will fight this to the end, but we must stay focused. And on that note, I say very good morning, and I'll play our anthem to finish up the broadcast officially. So as soon as I play the anthem, that means we have ended the broadcast this morning. And on that note, you will join me. I'll be doing a lot of things that will come up on Facebook, on Instagram and all that, especially our YouTube and Facebook. I will broadcast from other presenter when they are live. I will bring their own videos onto my YouTube. We are working together. It doesn't matter whether I am live. As long as somebody is live, I am live as well. And on that note, this is the official closing one. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga káyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ kí a máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Again, same time tomorrow morning. Bye from this end. My name is Ọláyọmí Koiki, a proud Yoruba man, Yoruba first in everything that we do. Bye from this end.